Ó gbé mi wípé mo gbé tẹlifíṣàn ni. That's mo jáde nínú. Ah, the camera is straight.
Yes. Heavenly Father, Bola Folashade, say thank you for this wonderful morning. I worship you once again because for God, nobody like you, from east to west, north to south. That be exalted, be glorified forever. Olùgbàlà ṣé o, bóyá kí n dé nǹkan mọ́ orí mi. Lord, I give you praise, honor, adoration. Nobody like you from east to west, north to south. That be exalted, be glorified forever. Father, I want to speak. Father, speak to my mouth, direct my tongue right now. Whatever I bound, but I bound it. All the guarding of the enemy against me, against my home, will Lord destroy it in the name of Jesus. Those who gang against my life, Father, send their home into trouble. Fight for me, seriously. Let your worship. Fight for me, set me free. Those who are destroying, tarnishing my image, destroy my name, simply because they've been exposed to the world because of their secret, because of their problem they cause for themselves. That is, those who are fighting me because of that, Father, fight them. I can't fight. I trust in you. You are the father of the fatherless, mother of the motherless, the family of those who have no family, the husband of the widows. Daddy, fight for me. Speak to my mouth right now. Whatever I bound today, let Lord please bound them. Whatever I lose, Father, lose them. So shall it be. In Jesus' name we pray. So you're welcome to this platform. I'm not going to be bothered for you. I'm going to say this. Very Dark Man, I know you are the Goliath, you're one of the Goliath of our time now, and you are not my friend, and you cannot be. And look at me, look at my face very well. When my spirit is crossed about somebody, the person is mean and he has done a lot of evil against me, and you believe you are devilish. If I want to be devilish, I'm telling you today, I can be devilish more than you. If I want to be evil, I can be more evil than you. But I'm telling you, if you are evil, you're evil, no matter any court. I know you belong to some society, some both physically and spiritually. Okay, so I'm not afraid of you. I want to do a. Those who seniors you in rank and who seniors you also on this earth in age, who also seniors you in anything, I'll speak about them. Okay, so if you like, all of you gather together that to destroy this platform, I am telling you, you are going to be destroyed. In my presence, you are going to be brought down. I'm going to say this. So, Nigeria government, Very Dark Man. I saw your video. Before I go, I want to play it. I want to play the video. I'll play three video because I shared there's one of your video on my platform. I'm still calling attention of Nigeria government towards that, and even attention of, I'm not going to call system of Canada, America. I'm calling attention of people who are fighting against evil on those things. Okay, so and I want to call attention, and I'm not going to support you in anything. If I know that if and when people want to join, I don't want to join any gang, and if you want to do anything, you destroy people, but no retreat, no surrender. Okay. Post. Oh, all of you in that Nigeria system, majority of you call yourself a hospital activist, you are practicing terrorism. Mo ti rí àwọn tó ju ẹ lọ.
Ìgbà tí àwọn Sunday Igboho, kì í ṣe Sunday Igboho ló kọ́kọ́ jáde fún akíní yẹn. I'm saying it now. I'm calling Sunday Igboho authoritatively. I'm saying I call his name. A lot of Sunday Igboho boys, they be looking for my house because then they said they want to destroy the Buhari government then. And I said, if you want to destroy, you don't kill. You understand what I mean? It not himself. And I'm telling you the other day that some people call my number. They'll be calling my number and they will tell me to come. Even some people will tell me I should show them my house. They send me voice note every day. Okay? So you are not the first person. You are not the only first person that see me like a threat. Okay? So, and I know you are also a threat. I'm going to expose you. Okay? Because you came on the media this morning. I saw that. I still want to talk about you, that you, the soldiers, I mean, some people, they call you, went to the court, this and that, this, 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 you understand? So because they wanted to use you to replace some people, and you said you are just there by mistake, maybe by accident, and then they call you, they say you have to be investigated, this and that, that you don't know anything. Evidence, the evidence that Nigeria government they are using, that there is not even yet out. You are denying. Let me play. I don't know how to. Let me just play it first, so I will understand better. People will understand, and me too, I will be able to say much about it. I will understand it. People will understand as well. Initially. Don't want me to talk. I will talk. Wait. Nigeria government. Okay, jẹ́ ń ṣe jẹ́ mo ṣe ń log it out. In fact, my spirit is boiling. Yes. Okay, before then, the title of this, I used one screenshot, and this one is, I saw it on the platform. That's Kiniko, I mean, Bayo Adenuga. That's the, I don't know, close to President Bola Ahmed Tinubu. I don't see the level of hunger. I don't see the level of hunger Nigerians are complaining about. I don't see the level of hunger Nigerians are complaining about. Let me tell you, there's life is difficult everywhere now in the world. I want to start with that because the way I'm angry about Very Dark Man, I don't want to make mistake and I don't want to be saying jargons. So when my spirit is very hot like that, I won't get it right. So I want to be cool. I will explain it. You will understand. Let me start with this one first before I even forget. So Nigeria, Mr. Bayo Adenuga, on me, sorry, Onanuga, Mr. Onanuga, sorry. Nigerians, I'm not saying life is not difficult in Nigeria. I've been in Nigeria. The most problem we are facing now in Nigeria is insecurity in our country. Sorry. So I'm supposed to place my video like this, but I don't have place to drop my, I mean, to hang my camera. So mo gbé sílẹ̀ níwájú mi gangan ní in my front like so. So I've been in Nigeria. I mean, I came back not even up to 7 months. I mean, yes, 7 months ago. It's now 7 months. Nigeria, things are expensive in Nigeria.
But people also are coping. But the only thing that is not like before in Nigeria, the security, let's put aside now, is everywhere. I mean, insecurity, that one is a problem, that major problem we are facing now. That is it. But about the food, about the economy, and all those other things, what happened in Nigeria system right now is because we are fighting the government, present government is fighting corruption. They are fighting corruption. So before everybody, Nigerians, we love to, don't let me, I'm also part, I'm in Nigeria. They love fraud. They love free things. I don't have free things anyway, but people love free things. They are used to that for long. When those people embezzle, those who are stealing Nigerian money, billion, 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 especially the government, what is it, the CBN, tó lọ́njọ́ yẹn, you can see that a lot of houses in Lagos, Yibo bought them because CBN governor then was a, and I mean, it's an Yibo, it's a Yibo, it's oh God, mi ò fẹ́ bínú, I'm angry. Anytime I'm boiling my spirit, I'm not happy. I'll be saying jargons. Lord, please help me to control my emotion. I want to speak with gentleness. I don't want to shout. I'm angry. My spirit is boiling. I'm angry, very, very angry. So, in our system, we always, we love to steal. I'm not going to count myself. I'm not going to rule myself out. I'm not going to rule myself out. I've not been in any position, and I've not benefited anything from the system and saying it, nothing but the truth. Instead, people crook me, but I don't want to remove myself. I don't want to be, I don't want to play and it's so, I mean, I don't want to be, I present myself as holier than thou to anybody this moment. I mean, this moment. But the system right now, they are fighting corruption. And even part of the terrorism that is happening seriously now, that they are planning to, I mean, planning coup, is because of the corruption they are fighting. Because our system, we are used to that stealing. With conjunction of other country, the strong, the big boss all over, it's not their fault. But we started it, we introduced it to them, to people. Now, because all those way are being cut, all those problems, I mean, causing into this damage, I mean, into the finance, into the economy of Nigeria, it's been systematically, they try to curb it and to bring things to normal. But people don't want. It's part of the reason why the coup, they are planning to, I mean, to overthrow the government. They've tried many times anyway, including Very Dark Man now saying that they interrogate him and he's doing it as if they play something, nothing happen. They telling him, just calm, nothing will happen, nothing will happen. Because tó bá ti gbé bìràgùn kẹ̀kẹ́ ní àdèjìlúwa, ó máa ń jẹ́ kó lago ni, ó máa sọnù sí pàkọ́, á dẹ̀ máa jẹ́ kó lago, á máa béèrè fún, ó máa jẹ́ kó máa lago. Ṣé ti yé yín bẹ́ẹ̀? Ẹni tó gbé gbìràgùn kẹ̀kẹ́ ló ní kó máa tẹ rán pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé ti yé? So they are trying to cut all those fraud too. You know, those economy, those fraud that our system have used to. It's part of things that people spend lavishly. They do things the way they want. They want people, they want people. They just want the government to just leave them like that. To continue to steal, like to, I mean, when they are stealing too, they give to people. Yes, you can see them. Some of them will be telling you that they have charity, they be doing charity. You'll be thinking that they are nice. No, because the money is, you know, they are just, they are used to free things. They are used to fraud. So those fraud is no longer available. Okay? This government is giving money, but is breaking the people, I mean, all the bosses also. So they are trying to break him because some people cannot live without fraud. They cannot live. They are surviving. They will be telling you they want to even cop people. When you even steal a pencil, people who steal the aeroplane, I mean, who burgle bank, who go to the World Bank and steal, they will tell you they want to prove the people who are stealing pencil, pen, and chicken. You understand me? I am telling you now, They are trying to break all the big bosses. Part of the reason why we are having a lot of terrorism in our country. Because people want to do things the way they want. And those who want to do things the way they want, they never love anybody. They don't love the masses. They don't love the poor. Even the people who are fighting to overthrow, that want to get to the power, this is because of themselves, for their friends, for their family, not because of the citizen. Do you understand? So, I'm saying this. A lot of people don't want me to talk. That's why they are trying to, I mean, to destroy the platform. Don't worry. Into lọ́jọ́ ni. If nobody is here, I'll still continue talking. I will talk. Some part of people who are benefiting from the fraud, because when they give money, all those people, when they are embezzle money, they also give, they give out. They will tell you, go and open a charity account. I mean, go and open a NGO, and they'll be pumping money. They will tell you it's doing NGO. On this platform, they showed me the hatred. They destroyed, they want to destroy everything that I have. As they are doing it physically, they are also doing it spiritually. I'm going to talk about Very Dark Man. Very Dark Man, step aside on my case. And what evil you are planning or you have been doing secretly, stop it before you regret your life. Tó bá ní gbogbo àjẹ́, if all the witches and the wizards, the evil people of this world supporting you, with my prayer, the Lord will expose you. I'm not saying Nigeria is the problem we are facing in Nigeria now is insecurity. And the most of the reason why we are facing it is because they are corruption. I'm not saying they are not rigging election. The president, all the people, the ruling party are not bad. I mean, I'm not saying that. But normally, even the ruling party and those people, the Nigeria, they are one. You understand me? They are all one. So all the terrorism and the insecurity that is happening right now, and you know what? They prepare for today. Today has been, I mean, in the Gazette of Nigeria, like in the map of Nigeria. That's why they make some people so poor. It happened everywhere also. They make life so difficult for you. By the time they come for you, that they introduce little thing for you, to you, you go, you fall for it. You'll be able to be a tool, a weapon in some evil, I mean, for evil, for other people to be using against people. So the problem we are facing, hungry is not so much in Nigeria, because this time, like a lot of things that they are not been happening in our system before, they are doing it. Even President Tinubu is doing it right now. President Tinubu, yes, I'm not supporting him. He hates me with passion because of his boys. I come for one of those people who have exposed all his boys. Àwọn tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó ń so small wọn kì í ṣe ọmọ wọn. He will not like me, but that's like that. I'm going to say the truth. I never benefit anything. I suffer. The father of my baby, I lost the father of my baby during the Buhari time. I mean, yes, Buhari time. After I have it, I mean, I make a jingle for him. So they destroy many things. So I'm not saying this for any favor from me, maybe because people are favor me. All right. So I've not gained. I forfeit a lot of things to come to Nigeria, to Canada. What I saw two cars before coming to America, from America to this place. I've not gotten it. All the work, all the things I've been trying to put together, they are trying to destroy. So I'm not getting anything. Not because of that I'm talking. I'm talking because I hate the way people pretend to be good person, good people, and they are actually evil. We are facing insecurity is because of part of reason. Seriously, that's the reason why. The serious reason now is because they are trying to fight the big boss of those who are stealing the resources of Nigeria. And they are not even foreigner. They may have connection with foreigner. And even Very Dark Man, I have connection. The reason why there's nothing I know about Very Dark Man, that he believe he knows everything about people. Tell me no more. The first day tó ti lọ sí Jos, ni mo ti mọ̀ pé wọ́n fẹ́ máa ta the resources of that place. They are using those guys to, the bandits, they are using them to mine. Most some of them, after when if the miner, if they mine, they use them, they collect it, and they give it to people too. And that's why many times you see people with private jet, you see them with, you know, that man, they are sponsoring from abroad. You think people can spend their money anyhow? They can. They don't give money for fun.
Who has given me money? Let me drop my account because I'm not working for evil people. I'm not saying things that they want. And I'm not bound for bullshit of some people. They will make my life miserable. I know it. So people will make your life, they will make the country, some people poor. So by the time, because they want to use you as a slave, by the time they introduce anything to you, you don't have choice than to abide with whatever they say. You will collect whatever they give to you, and then you join the group, and they will promise you nothing will happen. It may not happen at that moment they are still in power or they are still alive. It can happen in future. But because I don't do things for because of today alone, I do things because of tomorrow. Because when you know God man gonna like tomorrow, things you believe is gone today that you have committed, you commit for any offense, and you believe is gone. If you are not dead, the story is not yet, the problem is not yourself. If you are dead, maybe they can pardon you because you are gone. But when you are still alive, you pay for it. It can happen anytime. Now, they probably, because there's the food compared to food in Nigeria. I made little shopping yesterday. The little one is half of things a máa ń rà ni. It's about 300. The turkey tá a máa ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, gbogbo turkey tí mo rà tó ń rà ní $64 lánàá yẹn. Pálí kan hard chicken, gbogbo chicken kò lè ju bíyà $20 before, $20. Even when I came 7 months ago, they will pack it like the three for $10. Ó ti wọ́n nìyẹn tẹ́lẹ̀ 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 it's $1 $1, like $2 $2 like that. But now they give you maybe like eight and you pay sixty something dollar. So almost fẹ́ di bí $10 ẹyọ kọ̀ọ̀kan nígbà tó máa fún ẹ ní three for $10. So life is difficult everywhere. It's not food is not as you know, they said the rice is 50 something before it was $30, I mean 30 something, but now 50 something in Nigeria. Okay, I'm not saying they should add money. Eh? Irú epo tó wọ́n yẹn lára bad babushi kò ní jẹ́ kó jẹ́ wálẹ̀ ní Nàìjíríà. Epo, and they fence all the people tó ti ń ṣe mining, tó ti ń ja gbogbo lè yẹn. So some certain people ń sìn ló ń benefit. It's not like general before that this one we just know they are mining here, everybody will just go there. This person is for me o. They know each other. But now they face some people. So those ones they are trying to curb, holding down, tying down, bounding, they are going to turn to bandits. If they, yeah, they're going to turn to sponsor of bandits. Do you understand me? Now before our this the system, we are used to this bureau de change. You don't need to go to bank. There's no amount of when you tó bá ti lọ rob. When you rob, when somebody is as an armed robber, when you rob on the, I mean, you rob some people, just give the money, give it to some aboki, the Hausas. They will change it to you. They will change it for you. They will not even steal from you. They will not cheat you. All those boys now, they said Nigeria should not be like that. Other country, I mean, development country, like UK that colonized us, Canada, America, all good country like that. You cannot see people on the street like that. They have company, they have a change, what they call them. They have the, but they have to be legally registered. Mark everything has to be in the system. Do you understand? So those one, they said there's no job for them. Part of them also, they are in the bush. They will turn to bandits. It's not only the one, those one in the bush. There's some people that dress like people in the bush. When they are going out now, and when they want to go and attack people, rob people. At least I've had experience of three times. I mean, robbery. People have, I mean, like they have robbed me three times. They have robbed me three times. When one of my friends invited me, she's late now, to Ghana, in Nigeria, she, according to people, according later, she's late. I don't want to go deep. I don't want to divert this story. Anytime they are going, the point is this. Anytime they want to go out and rob or to go and do something funny to people, they cover their face. They use masks.
They use masks to cover their face. These people now in the bush, they used to cover their face like they cover their nose, so that some of them disguise that even later they don't want people to, so that when they change their clothes and come back to the system, or when they are going anywhere, they can go to club too, they can go anywhere they like, they go to the market. So you will not recognize them. You will not recognize them. So, Mr. Onanuga, life is difficult. Things are expensive. But there's a lot of opportunity too. When this government came to power, the Facebook monetized Nigeria. They make a lot of money. And when the moment, and when people in Nigeria, when they are making money, they don't have savings at times. They spend it the way it is, the way they receive it. Because they like party, they love to enjoy. They spend money more than those people who are working. So when the money got finished, they start shouting. They have nobody to shout at government. Do you understand? Some of the celebrities who and people who sponsor them, because they normally steal, they divert all the allocation of Nigerian money, you know, and they give some of them to their girlfriend. They even bought out the part of the government quota. They give it to ladies, prostitutes, you know, they do many things. And they want to make all ladies also aṣẹ́wó ní wọ́n fẹ́ ṣe wọ́n. Wọ́n máa gbọ́ pé this one is fat, it is not sexy because wọ́n fẹ́, you know, they are not working. They just want to get money. They waste the resources. I'm not saying food is not expensive. Food is expensive. But you cannot see. I spend like in Nigeria, in a month, if I want to, if I'm not going around like eating from restaurant like that, I cannot spend more than 300,000. And some people cannot. Yes, that's why we are from abroad. I cook best of the best food in a month. We cannot out of half bag of rice, I cannot finish it in a month. We together with my daughter when I was there, and I will also serve some people that we have visitors with people working for me. I'll give them food at times. Chicken, I'm telling you, the chicken is 3 for $10, 3, 4 for $10. Now they gave me eight of it. I counted yesterday. This is the carton. Sarah ló lọ rà wá gan. At other thing. Eight for 60 something dollar, almost $70. Rice a máa ń rà $10 $10 is now 50 something dollar. 10 kg of rice, 50 kg ni wọ́n lò ní Nàìjíríà. 50 kg Nàìjíríà, 50 kg òun náà ta 50 something, 60 tó bá jẹ́ here. That 50 kg, lẹ́yìn bí tí ẹ̀ mọ́ bọ́n ṣe ń rí tà tó ń fi tó this place. If I want to buy that 50 kg, I will have more than 200, I mean, up to $150 or to $200 if it's a nice rice. Now tell me, getting it for $50, 50,000, less than $50 here nìyẹn. You cannot get it, you cannot get it even $70 here. Mo ra kan nígbà yẹn, èló ni mo ra? Hundred and something. That's 25 kg, 25 kg. Mo rà lọ́dọ̀ woman kan báyìí. Wọ́n máa ń kó rice náà láti ìgbà tó ló máa ń wú ná. Wọ́n máa ń kó láti àwọn tó bá fẹ́, wọ́n pọ̀ ni wọ́n máa ń kó, wọ́n máa ń gbé lọ Nàìjíríà. Mi ìṣe bẹ́ẹ̀ like because rice yẹn ń wúwo kú wù náà. 50 something dollar ni mo rà, almost $60, but 20, bóyá 20 kg or 25 kg or 20 kg. So everything everywhere, bẹ́ẹ̀ ṣe wọ́n Nàìjíríà yẹn, epo náà wọ́n bọ̀ tí epo tó wọ́n Nàìjíríà yẹn lèmi ò like, torí pé a ní crude oil yẹn. Àwọn tó dẹ̀ ń tà wọ́n, àwọn tó ń ṣe é náà láti máa ja olè àwọn iná ni. So oúnjẹ ò wọ́n ní Nàìjíríà to that extent. In fact, Nigerian people are enjoying, even the Fulani in the bush. If Nigeria is not rich, if they build them to, I mean, they always build, either government ló sún àbára àlùná dáwọ́ jọ tó ń san.
They will bring some people 50,000. They said, don't go and bring 100 million. I just look at myself pé Ọlọ́run má má jẹ́ n kó sọ Fúlàní láyé mi. Èmi tí àwọn èèyàn hate mi lè gbé account mi síbi like when the Fulani, those people kidnapping in the bush, when they ask for ransom like this, after 3 days they will pay it, even if it's money. Èmi, if no matter what, they are rich. The Fulani, the one in the bush, they are rich. Those in the street, they are going to party, they are enjoying every day. Nigerians, some of Nigerians tó ń ṣe shirt, yàtọ̀ sí pé wọ́n kàn fẹ́ máa fi aṣọ tó ń kàn fẹ́ yọ aṣọ kan láti máa ṣe content, they change clothes even more than people in abroad. They live more comfortable. Owó táwọn ẹlòmíín make ní abroad ó ju ti yàrá ìyá ẹlòmíín wọn lọ. But when you see them, they are achieving. Tó bá ní 20 million lọ́wọ́ báyìí, wọ́n sọ fún ẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ lé, wọ́n ti lọ ra lẹ̀ síbì kan, wọ́n ti ń kọ́ lọ, wọ́n ti kọ́ lọ. 20,000 yẹn, bóyá bí $18,000 Canada, wọ́n máa fi ṣe deposit ń bí ni. Wọn ò tún ní gbà tí credit ò bá tún dáa, tó níṣẹ́ tó dáa lọ, tó máa rí pé bóyá gbogbo ẹ lé tó lè sanwó for like 8 years tí ò ní sí problem, wọ́n máa tún declare pé ò lè wọ́n ní fún ẹ. Tó bá dẹ̀ fún ẹ nílé yẹn, tó bá ti pò nílé sanwó owó tó san ẹ títí lọ ni. I'm telling you this, believe it or not. The reason why people are shouting is because of the corruption. The people that are stealing the money, the corruption that is going on in Nigeria, serious one. So because they are cutting them, they will be sponsoring them, they will be telling them, shout oh, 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 so that people be thinking that Nigeria is fire. The only thing I want them to do now, put end to this bandit and killing, terrorism. It's not the one, bandit is not the only one in the bush. Oh. It's not Fulani, it's not Hausa. All the bandits, the killing in Nigeria. When you put stop, that's a part of my ministry. I hate bullshit. But I know that those who hate bullshit, they will suffer. I suffer and I'm still suffering. But I will not suffer again. Tí mo ṣe sọ̀rọ̀ yìí lónìí, mo mọ̀ pé, you understand me? So even tí mo ṣe sọ̀rọ̀ lónìí, wọ́n tún lè wá nǹkan mi láti ṣe. Ọjọ́ tá a bá dẹ̀ la máa kú la máa kú. Mi ì dẹ̀ ní kú lọ́mọdé. Ẹni tó bá dẹ̀ pa mí, irun ẹ̀ máa máa parun ni. Gbogbo ilé ẹ̀ máa máa parun ni. Àwọn ọmọ ẹ̀ ò ní máa dàgbà, ilé ò ní dàgbà, gbogbo nǹkan máa dàrú. Gbogbo náà ti ṣe fún mi láyé ni wọ́n máa máa rí níran wọn, wọ́n á sì wá pa wọ́n. So don't try to kill me. I don't kill people. So the government is fighting corruption. Although the government, to me, they are partial somehow, but that is the main reason. That is the main reason that the insecurity now tó fi gba ìgboro ayé kan. Do you understand? So èló ni wọ́n ń ta màálù? Màálù tó tóbi, tó bá yọ ké dáadáa báyìí, wọ́n máa rí 1 million one plus. Wọ́n sì ní màálù oní 300 wá, oní 400 wá ní Nàìjíríà yẹn. Bó ló ti fẹ́ rí màálù ní, bó ló ti fẹ́ màálù ẹyọ kan tó bá máa rà tó rú àwọn tó wà Nàìjíríà, wàá rí 5,000, 6,000 màálù kan. That's $5,000, $6,000. How much are they selling it? Ṣàkì tó máa rà fún ẹ ní $10 mi báyìí, wọn ò lè rà fún ẹ ju bóyá 1,500 or 2,000 ní Nàìjíríà, kó 3,000 highest. Ìgbà tí mo wà ní Nàìjíríà tí mo sọ pé nǹkan wọ́n yẹn, ah, nǹkan wọ́n tó tọ́ òótọ́. Tí bá ti send 20,000, mo tún send ẹ̀ sí wọn, mi tún lọ sọ́jà lọ́nà fúnra mi. Tí wọ́n bá mọ̀ mí, tí bá kàn rán àwọn èèyàn tí ò lówó àbí tí wọn ò lè jọ́ọ̀jì pé ó ní nǹkan kan, kàn rán wọn lọ sọ́jà pé lọ rẹ ẹran wá, rọra 2,000, 20,000 wá, 20,000 wá, ó máa kó dé báyìí, ó máa pọ̀ báyìí ni. Ṣó ti yé? 20,000 ní ẹran tó máa fún mi tí bá ti fẹ́ síbẹ̀, tí bá ti wà ní Nàìjíríà yẹn. Pot mi dẹ̀ máa kún, gbogbo nǹkan ní máa ní, gbogbo part mi bá fẹ́ ni máa ní kán ṣàṣì. After that, màá wá ọbẹ̀ yẹn, a lè jẹ fún a week o. Bóyá a jẹun lẹ́ẹ̀mejì lójúmọ́, a máa ń jẹ nǹkan lọ́bẹ̀ tí n bá wà Nàìjíríà. Mo máa ń jẹ nǹkan nínú ilé, oúnjẹ nínú ilé tí bá ti lè ṣe ibẹ̀ fúnra mi. Bóyá mo jẹun láàárọ̀, mo tún jẹun bẹ̀ lálẹ́. A máa jẹ for one week. Gbogbo owó tó máa parí ọbẹ̀ yẹn, bóyá ó máa parí bóyá Torí stew ewédú 500, èlò yẹn 4,000. Mo tún ra kó lè pọ̀ nítorí pé ọbẹ̀ olówó la fẹ́ sè. Àwọn tó máa lè lò tó mọ́ 1,500, wọ́n máa ti lò èlò 4,000 or 4,500 or 5,000. Ṣé ti yẹn? So ọbẹ̀ yẹn á rich dáadáa. Ṣé ti yẹn báyìí? A máa ti lépo sílé. So under 28,000, ká sọ pé a lo gas, ká calculate nǹkan tó wà níbẹ̀, ọbẹ̀ yẹn for a week la máa fi jẹ, ká wá ní gàrí àti kérésì. So in a month, tó bá jẹ́ pé òkè tí n bá sọ pé a week la máa fi jẹ nísìnyí, yẹn mi pé at least four times in a month máa ṣe ọbẹ̀. I will spend that, let's say, let me even say, let me round it to 30,000. Let's say 30,000 times four, that's 120. Torí pé mo wá láti ìlú òyìnbó nìyẹn, àti ń jẹ nǹkan tó dáa. Ṣó ti yẹn ló bí ò gba owó yẹn o? Ṣó ti mo kàn ń sọ fún yín? But ṣé nǹkan tí mo fi 30,000 ra yẹn, tí n bá fẹ́ ṣe ní bíbá, tí n bá fẹ́ ṣe irú ẹran yẹn, Ọlọ́run gbọ́, kọ́ má bàa sọ pé bóyá kí ló ń ṣèyàn ni. Mo ti ń sọ pé tí anytime tí bá ti lọ sí Nàìjíríà, mo máa ra màálù, màá dìdì ní kọ́ bá mi kágó ẹ̀, màá dẹ̀ gba permission, màá gba license, màá tí màá fi gbé wọlé. Mo fẹ́ jẹ́ ni, mi ò tá. Màá tún máa feel taste ẹ̀. Ṣó ní gbogbo part tí mo fẹ́? Torí tó bá lọ sọ́jà mi báyìí, o ò lè rí abọ́ọ̀dù, o ò lè rí àwọn kankan gan míì mọ́ bí tó ń kó wọn sí. Yàtọ̀ sí káṣáàkì, ẹ lè rí fún lọ́jà. Yàtọ̀ sí kẹ́ẹ̀dídì lọ síbi tí wọ́n ti ń ṣe yẹn. Ẹ̀tàn tẹ́lẹ̀ nìkan ni mò ń sọ. Do you understand pé a wá láti ìlú òyìnbó nìyẹn, a máa jẹ́ mọ́kàn ẹ̀mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Yìí tí mo fi 30,000 sí Nàìjíríà yẹn, mo lè fi 200,000 sí bí àbí $300. No, 300 ó ti pọ̀ jù bọ́lá. Máa fi 150 sí ṣá. Ọbẹ̀ yẹn tí mo sè Nàìjíríà yẹn, máa fi 150 sí bí báyìí. The 30,000 I spend on one pot in Nigeria, I'm going to spend 100 and something here in Canada. Sorry, is allowed to compare. Do you understand? It's allowed to compare. Some country, you know, food is very, they make food so, do you understand? I'm just telling you that's how it is. So people shouting Nigeria, the food, they are hungry, the court, the those money they are stealing to, they're wasting it. So some people, they will steal billion. They will just take, they maybe they, I mean, stole like 10 billion. They release one, they pay tithes. Don't forget, they will pay tithe and offering. It may not be to church. They will pay it to somebody. Nigeria have that system. They have that feelings. Anytime, even when talk about ransom, even the bandit, they collect, they pay tithes and they will do, I mean, they give also what they call it. That is offering, tithe and offering. They pay it. So people who stole like 10 billion example, he paid 1 billion as a tithe. And maybe 500 million as a offering. To some people, those who collect such amounts also, they will dash out, they will give out. And that's why you see Nigeria, they spend, they do things, you know. They do it like that. So if that money they normally used to, they are stealing, the system they are using is no longer functioning. They want to, they plan coup. They tell you the system, the government is not good. And that's how you find ourselves up to today. Nobody want Nigeria to be fixed, because the moment it's fixed like this place, they can be proved, they can be queried for some suffering. We are not going to radiate totally sufferness, poverty, but it will 70% better than before. So those money that is not flowing before into the system is why they shouting economy, the food is expensive. I mean, no food, they are dying of hunger. You understand me? People who are dying of hunger, they go to party the way they do party in Nigeria, they will sharing rice, Chinese rice. Even Chinese people don't eat like that. Different designers food in Nigeria. People who are not working, killer, you see them, they're going for holiday. People who are working here, Nigeria that are going, that working, that means they're going for holiday every 24/7. They are not working. Oh, there's something that they are doing secretly.
The real workers, those who are working, they are not going for holiday. So, if the people are shouting, there is no food. I'm a Nigerian too. I've not benefited anything. People who benefit from the system now, they are the one. They are the one even shouting most, like this black boy, Very Dark Man. During the Baba Buhari, I don't know reason why it's not Baba Buhari that hold him ransom in Abuja. He was hold ransom. During the tenure of this President Tinubu, he was promoted, he was set free. There was a time I heard that somebody close to President Tinubu is using him. And even the people are still using him right now. They are so still close. The power, President Tinubu is the one that ordained them, that put them into power. The money given to them that they should go and be using it to, I mean, to make things happen. People are spending it, they make it personal. In Nigeria, the celebrity, when you anything, when you buy your house, when you do anything that when they used to flaunt things in Nigeria, you're going to expose your, I mean, you're going to explain yourself. The FBI go for anybody, investigate, I mean, the government go for anybody, you pay your tithe. Nigeria are not paying any tithe. They do things the way they want. Bread that man. They pay 200 million. The other day I was just talking. It's not the money. Because when you are talking like, she's jealous of them. I'm not jealous of anybody. But when you want to play on my television, you want to throw me that you want to squeeze me, you want to destroy me, I will pray for you. I will tell you that all the people talking on this media, you cannot select five alone that is not a criminal. Minus me, oh, I'm not part of them. Oh. Majority are they are criminal. The only one they are using is they are using attack on people to believe that, okay, they, so that you not suspect them. Very Dark Man, let me now go to Very Dark Man. Today, he said they call him in DSS that they should come and explain that the how do you get the video they're supposed to use for the evidence in the court. Already you play, you post it on your platform. He said, I'm a public figure. A lot of people knows me and they have my number everywhere. And I called, I mean, they can send anything to me. I've called this boy before I traveled then to Nigeria, long time ago. He's not picking everybody call. Don't be deceived. Somebody that is telling you that everybody can send message to him is a lie. He was boasting on the media the other day that, Musa, what is the name of Captain, I mean, General Musa called him and he's seeking for assistance to how to conquer terrorists in Nigeria. He's working for soldiers. And let me tell you, I've known this for long, that they are planning to hijack the government, to destroy. In fact, President Tinubu, a lot of his friends, they are enemy today. A lot of enemy is now his friends. People who want to destroy him will look like this, they look. They are very much to him. They are very close to him now. This black boy that said he doesn't know how the something that the coup soldiers is planning coup, the one they want to use as evidence in the court. You already play it. And you say you don't know soldier. You that you came on the media telling the whole world that Captain Musa, being General Musa, called you. Minister for, ṣé minister for kí ni wọ́n ló ń jẹ́? Because I used to change their name, like Minister of Light, they are calling Minister of Darkness. Because there's no light. Minister for Terrorism and Defense. You are not telling us that, okay, oh, you don't know how did something get to you. You that you close to the minister of soldier. And they are taking uniform of soldier like that to, you don't know that they are playing some game. That is the thing that we used to do for our daddy before. But the daddy that we have that hate us. Ẹ̀fún ni wọ́n fún wọn. Kì í ṣe rọ́. Èdì ni wọ́n fi dì wọ́n, kì í ṣe rọ́ àkúrọ́. Now they are taking a lot of, I mean, soldiers. We can see the uniform of soldier in the street. They be telling us that it's soldier, that is a bandit that want to wear all those things. Yeah.
I have a lot of experience here. And experience is the best teacher. And I look, at times when I'm busy to read, I just drop my things aside, phone. Because at times I used to be tired. But very dark boy that is having connection even with West Africa, those one that has soldiers as their boss. They wọ́n kò gbé kí wọ́n gbé gorilla kan wá, má jẹ́ ń pè é gorilla. Àbí mo ní ọmọ, but ó fẹ́ báyé mi jẹ́, máa báyé ẹ̀ jẹ́ wọ̀ náà. Mi ní mi ìkúrọ́ mọ́ ẹ o, is what you have nítorí tẹ̀ ń ṣe. Ẹ máa President Tinubu. People are, let me tell you another thing. Ọjọ́ tí mo ti dislike bọ̀bọ̀ yẹn, tí mo ti wò pé bọ̀bọ̀ yẹn crook ni, criminal ni, and people who are sending who want to be using them, I know that they are part of people who are tó ń já resources wa gbà, tó máa ń kó gbogbo mine wa, tó ń mine nǹkan wa, àtàwọn tó bá tún ti ń fi ó fi system, ó lọ sí ibi tí wọ́n ti ń pààyàn ní Jos, ó dẹ̀ show gbogbo ẹ̀ fún wọn. Ó sọ, ó ní these people are being killed, being attacked because of their mineral resources on their land. And he brought out some of those mineral resources. Òun ló mọ̀. They said they are using it for cars, for TV, many things, very, very expensive like that. And he showed it to the camera like this, like this. He showed it to the camera. I said, God, I shouted that day when I was talking, they exactly wọ́n ṣe turn account mi sí 30 nìyẹn. From 30 bàtí mo continue láti máa sọ, wọ́n turn ẹ̀ sí 23. To tell you that some people who are powerful, who can control media, also are part of it. They have hackers, they have people who are mining. Àwọn ló ń ṣe terrorism. You don't know ni wọ́n kó ọmọ ní Ìbàdàn. Those children aborted in Ibadan. Suddenly, he came back from, because they said they want to arrest him, oh, he knows they are giving information because ó ti ń dòdì. Again, Nigeria government, ẹ má máa gbà wọn tó bá ń dó ìdí sínú system. Those people, it's not part of our culture. Either you are Igbo, you are Hausa, you are Fulani, you are Yorubas, it's not part of our culture. Àwọn tó bá ti ń dó ìdí, ọmọ yẹn náà ti ń dó ìdí ẹnìkan. Mi ní sọ o, bẹ́ẹ̀ ni. Ẹ má máa gbà àwọn tó bá ń dó ìdí sí system wa. Whatever, everybody have their culture. Everybody have their own plan. They have their own lifestyle. Your own lifestyle before, if I mean, it's not everything that they're doing in Canada that can do. You can see me, even despite I've been 8 years in Canada now, you will look at me. If at times when you don't check me very well, you'll be thinking I don't understand English, the way I'm talking. You understand me? At times you see me, you understand me, I will not be composed because I'm not born here. And also, I'm not used to the system before. I'm trying to borrow some things into the system. Do you understand? That very day that this boy was showing all those things to the world, I said, ah, I said this, I said, this boy is trying to advertise this. There's some people and they have negotiated. And he's trying, they are telling him, go there now, sure if he's there. And after a few days, they sent 300 million, 200 million, bam, to his account. Let me open account and said I even want money. Nobody sent 10,000 to me. They don't hate me because I'm not part of them. Terrorists have hijacked Nigeria. 85% of Nigeria are terrorists. Those people who are stealing the mining too, they are thieves. They are like a Fulani who collecting land of people. Tó bá kẹ́rù dé, tó máa gbà á pẹ̀lú custom, tó máa gbẹrù ẹ tó máa. Nigeria is, they hijack the place. It's not by other country, papa. It's because we allow it, we started it. Nigeria, we are thieves. I'm not thief, yo. Sorry, I'm not stealing, yo. I'm not a thief, oh. But Nigeria are fond of that. They have used to that.
Black boy was showing me to the wall. I said, God, I was shouting that day. Wọ́n máa turn ẹ̀ sí 30 báyìí ni. You know what they are doing now? Every time they will tell you, when I talk about him now, he will come and show me that òun ti lọ sórí media and sing. And then ó ṣe nǹkan for 10 minutes kò ní what he's doing. It doesn't make sense. He just come to talk and they will give him very high something and they are giving him money. They are empowering him too to destroy us. Not me, but to destroy the system. You be talking, you be thinking that he's actually speaking for Nigeria, he's speaking for innocent citizens, he's speaking for the youth, he's speaking for, he want good for Nigeria, for my foot. If he want good for Nigeria, I use myself as a sample for people. At times when they say somebody is good, I will send you message. I will try to know you. If I try you, if anybody is not nice to me, he's not a nice person. The second day, second week, they pay huge amount to his account, and they said it's a NGO. That's how they can. It can be easy that way to be sending money to him, to call it NGO. Because suddenly, you understand? And they will make sure the video will not go far for you to know that people who are negotiating also, they know they have power in the media. They follow me, they know me. Ìyá yín kò ní dáa fún ẹ̀yọ̀ tá mi. Àtẹ̀yìn ẹ̀ máa ń purọ́ ọmọ mi, ẹ̀yin ló lè lẹ́ẹ̀máa pè lólè, ẹ̀yin ní ritualist, ẹ̀yin lẹ́ẹ̀máa pè yọ́n ritualist, ẹ̀yin ní gbogbo ìwà burúkú. You are the killer. You be saying that because she cursed. And again, excuse me, let me address this issue before going. A lot of people used to say she cursing people's children. This they mean during the Hitler tó máa ń jagun Hitler yẹn, tó pa gbogbo àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ àtogun tó ń jà ní Israel, tó ń jà káàkiri àgbáyé, tó ń jà àti gbogbo tó ń ti pa àwọn èèyàn run. Am I the one that caused them? Did I start talking then? Ìgbà ayé Hitler. Let me now talk about Nigeria. When the Baba, I mean, Baba Shagari, the children have accident. Yeah, he lost four children in a day with the Shagari Benz that time. Eh? Did I, ṣé mo ṣì wà ń kékeré àbí mi wà ń kékeré? Ṣé mo ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé mo ṣépè fún wọn? Stop lying against me. Because it's not because of what I'm saying. It's not even because I'm praying for enemy. It's because of the secret of the enemy that I'm here. Most of you criminals, you see me like a threat. That's why you lying against me. Stop your bullshit. Stop lying against me. A lot of things have happened in the world. Even in my system, Nigeria. There's a president, Baba Shagari, may so rest in peace, and those children that die, and the children that died then. I'm not mocking him. Oh. I'm not trying to mock him. Oh. I'm not mocking. I'm using them as a reference. It does the children have accidents. And four die in a day. Even this Baba Buhari, he lost children now before he married another Alhaji, I mean, Aishat. But they say maybe those children are sickle cell or I don't know. He died, the children, she died, I stopped talking then. Stop lying against me. Stop. Face your trouble. I'm not your trouble. Some of you is because of this street. You just see this lady. She's not ready to compromise. And she's the not that I'm not close. I'm just, what is it mean? It's just the gift is given by God. It's not me. It's not me that even love to do that. You have suffered me. I lost many things. You drive me, you mess me up with many things. Despite that, I'm still talking. Can't you know that I'm not ordinary, that God actually sent me? Those of you believe that you are serving God, that you believe in God, can't you send that God actually using this person? You wait while against, I will be telling you that, oh God, I know that you fight for me. Oh no, I know you fight for my daughter. Oh no, I know that your avenger is yours. You are going to avenge me. You are going to put all the enemies to death. I will do that. I travel to Nigeria. It's not this place wọ́n ti bẹ̀rẹ̀. Torí ẹ̀mi ò blame anybody God from the system that tó ń ṣe nǹkan. They started long time ago. Charity begins at home. The problem I'm facing starts from my home. And there's nothing they can do about it. I'm sent by God, and what I'm doing, you know, when somebody is suffering, you torture the person and he's still doing it. I'm doing what I'm doing. I'm not doing it because I got money from it. I've lost money. I lost my people who are close to me, who are there, have gone on this issue. The terrorism, they are doing it secretly before because Even the people who are doing the mining, stealing, I mean, stealing the things of the country, doing all those illegal mining miners, they are all terrorists. But they are today, they are no longer hiding it because they are being exposed. Exposed. When they mention some kind of money that some people have embezzled, you believe that people don't have. So those who have those such money, when they just see irú àwọn dark man yẹn, tó bá tí ó kàn tó máa ń like láti dó ìdí, wọ́n lè fún lówó, wọ́n ní kó yá máa bẹ́ẹ̀ ṣe yẹn sùn lójú àwọn máa rose, àwọn máa jẹ́ kára àwọn mọ̀. I'm sent by God. They punish me. I felt a lot of pain, but I'm still talking. You see, that's it's not only preaching the Bible. Maybe tí ma gbé Bible jáde lójoojúmọ́ ni mo ń fulfill destiny. I'm fulfilling destiny by saving life and saying the truth. And the truth we needed, the Bible and the Al-Quran and other things táwọn èèyàn bá ṣe tó yẹ kán gbé jáde náà, kán sọ ní tòótọ́ yẹn, ó ní wọ́n sọ yẹn làwọn sọ ordinarily, just because a ní television station wa nínú ilé wa. Àná Ọlọ́run ló empower láti sọ yẹn. Ó tọ́ ni mò ń sọ. Tó bá jẹ́ pé pains mo ti go through àti gbogbo nǹkan tó tún ṣe fún mi nínú system mi, nítorí pé I understand many things, a lot of threats, a lot of threats. They threaten me, they doing that to me. Is it because I'm bad? No. They just believe that we are mafia, we are evil, we are killer, we are thief, we are terrorists, we are this and that. And then you want to be talking about us, we fuck you up. That's it. So those of you who are lying against me, and you Wasiu Gomi, you fẹ́ sọ̀rọ̀ kí n má sọ̀rọ̀ ẹ̀. You came to Canada, you playing that game. Ṣé orí Goliath jẹ́ n sọ fún ẹ bó ṣe wà báyìí? Tọ́ bá ní kí n má sọ̀rọ̀ nítorí yín, tọ́ bá ní kí n máa wò ó, tí bá ní kí n má show love, àbí kí n má sọ tòótọ́ tí n bá rí, àkàìmọye nǹkan tí n bá rí tí mo ò sọ. I can keep it to myself because of totori yín. But téèyàn bá totori èèyàn burúkú díjú, téèyàn bá díjú yẹn pa, tí ò bá là á mọ́, téèyàn rere máa kọjá kò ní mọ̀ mọ́. Ó wá sí Canada, ó máa ti ń parọ́ mọ́ mi pé ọmọ ẹ̀ tó kú sí Canada, èmi mo ṣépè fún. Ṣé mo ti dé Canada ńgbà yẹn? Ṣé mo dẹ̀ ti ń ṣe blogging gbà tí ọmọ ẹ̀ kú? Mi ì tí bẹ̀rẹ̀ sí ní ṣe blogging lórí social media. Wàá máa parọ́ mọ́ mi each time tó bá ti wá báyìí, tó wá sí Canada, tó rántí sí yẹn, wàá máa fi ipe mo ṣépè, mo fọ́ mi. Ṣé mo ti máa ń sọ fún ẹ pé Wàsíù o, mo ṣépè fún ẹ dáadáa? Tí bá fẹ́, tí bá tó bá ṣẹ̀ mí gan, tí bá tẹ̀ fẹ́ kéèyàn kú, ẹni tó bá ṣẹ̀ mí gangan ni máa fẹ́ kó kú dànù. Tó bá jẹ́ pé pè mí ó ń pa èèyàn, ẹni tó bá ṣẹ̀ mí yẹn gangan ni máa fẹ́ kó kú dànù. Stop lying against me. Mi ì mọ̀ kí ẹ. Ọjọ́ tí ọmọ yẹn kú, mo wà l'Amẹ́ríkà. I cry, I wept like a baby. My daughter asked me what happened. Mo ní daughter Wasiu lost his son, I mean his daughter. Ó ní lost son. Mo dẹ̀ gbàdúrà fún ẹ, ó dẹ̀ ṣe àmì sí abẹ́ àdúrà tí mo ṣe fún ẹ. I pray for you. Ó dẹ̀ ṣe àmì, mo ló dẹ̀ ní rírú ẹ̀. Mo gbàdúrà fún ẹ dáadáa. Ó bá ṣe tán because o believe pé ego yín tẹ bá ti jó yẹn, tẹ jẹ́ Illuminati, tẹ jẹ́ wishy-wishy, tẹ jẹ́ cultism, gbogbo ilẹ̀ wa all over the world. Ó ti yẹ yín mẹ́yìn, ayé òde kì í ṣe ẹ̀kọ́ lè dáyé. If this world actually belongs to you, you will not die. You borrow the life, this world, you are going to return one day. All of you, whatever tẹ bá wù kẹ́ jẹ́. If this place belongs to you, really, the way you are claiming to be the owner of it, because you join bad bad things just to trouble innocent people on this world, you will not die. But still yet, everybody have a expiring date. Everybody. So ṣọ́ ara ẹ o, Wasiu, ṣọ́ ara ẹ. You have caused trouble to the system. Tí n bá béèrè fún ẹ̀san, wo ojú mi dáadáa, tí n bá béèrè fún ẹ̀san lórí èèyàn, Ọlọ́run ní èmi ni Ọlọ́run ẹ̀san tó máa ń bẹ ìṣe bàbá wò lára ọmọ láti ìran kìíní dé kẹrin. Tí n bá béèrè ẹ̀san ńlá fún lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá fẹ́ sẹ̀san fẹ́ nìyẹn, tí ò bá jẹ nínú ìyà yẹn, tó bá dúró sí sọ̀rọ̀ adé àti agbègbè tó wà, ó máa jẹ́ bẹ́ẹ̀. Mi ń fẹ́ máa ń sọ ni ẹni tí bá bínú, tí n bá like, mo dẹ̀ sọ fún ẹ dáadáa pé má fi sùúrù, má dẹ̀ fi ìwà rere mi, má fi tú ba ìwà burúkú ẹ jẹ́. Wàsíù máa ń ṣe ìkà gan. Fi ọmọ mi lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn sílẹ̀, fi lé mi. Gbogbo yín tẹ́ bá wà lórí ọ̀rọ̀ mi, What we need, you know it. You want to render me useless so that you can get hold of my daughter. It's not going to possible. Ó wẹ́ pé mo ń sọ fún yín, it's not going to be possible. Even government of Canada cannot do that. Me rude, I'm not rude, I'm sorry. Because when I apply for child benefit, then when I came to Canada, they gave everybody tó bí ọmọ lẹ́gbẹ̀ẹ́ mi àwọn tó tẹ̀ dé tí ò níwèé, wọn ò fún ọmọ mi ní dime. And she's a minor. And I came, I wrote everything on my claim, what they did to me in my country. And everybody is clear to people that I'm not lying up to date. But because I see what all the people do there with me, they are Illuminati, they are witches, they are wizards, they are wicked people, they are ritualists, they are wicked, they are terrorists. They said it's blackmailing them. I don't blackmail anybody. Everybody, ẹ kàn pọ̀ nínú ayé, ẹ̀yin lẹ rule ayé. Terrorists hold the whole world now. They have different version of it ni. Kò ń ṣe àwọn RCS àbí kí ni wọ́n ló ń jẹ́, kì í ṣe àwọn nìkan ló ń jẹ́ apààyàn ló wà láyé. Báwọn apààyàn àtàwọn olè àtàwọn tó ń ba yéèyàn jẹ́ tó ń hold the hostages, báwọn ní terrorists. Àwọn tó máa dédé rọmọ ọlọ́mọ tí wọn ò ní fún ní child benefit, tí wọn ò ní help ẹ̀, tí wọ́n máa fẹ́ bayé ẹ̀jẹ̀ náà, kí ni wọ́n? They don't have anything to offer you good. They will render you useless. This is what they do too in Nigeria. So that anytime they want to use you, bí wọ́n ṣe san Very Dark Man, the terrorist ń sìn. Terrorist ni bọ̀bọ̀ yẹn náà. Very Dark Man is a terrorist. Look at me and all his group. Somebody, they started giving him money. Àwọn tó hold their ransom nígbà yẹn, ìjọba President Tinubu ló release ẹ̀. Òun náà dẹ̀ ló sọ pé he must go now. Ó ti bá gbogbo àwọn other country tó ń ṣe gbogbo sójà wọn yẹn. Ìmí ìpúrọ̀ mọ̀. Ratel tí wọ́n sọ yẹn, terrorist ni wọ́n ti di terrorist. Ó lọ sí Ìbàdàn. Somebody went to Ìbàdàn, ó lóun lọ ṣe rally. Ó ní just brought back our boys, our girls, our girls, our teachers. Ó lọ ṣe ni so that people will love him, because already they say they want to arrest him when he come back. People who are sponsoring him, they tell him to go and do that. When he get to Ibadan, you know what? Wọ́n lo àdá against people. He paid according to ngbà tó náà fẹ́ wọ́n láwọn kan fẹ́ interrupt wọn. It's a plan work. You know what happened? Sójà ló lọ bẹ̀. Àwọn sójà, mi rí sójà lẹ́yìn President Tinubu ju ẹyọ kan lọ, àtàwọn ọlọ́pàá àtàwọn security wọn. Sójà like 15 ló guide ẹ̀ kúrò ńbẹ̀. Who is Very Dark Man? Who is the soldier that want to turn systematically? Ẹ jẹ́ sọ fún yín, ṣé ẹ rí àwọn nǹkan tẹ́ bá gbẹ́ lẹ́yìn yẹn ló máa tẹ́ ẹ bá wà careful, àwọn nǹkan tẹ́ ń promote yẹn ló máa padà demote, ló máa padà bà tiyín jẹ́, ẹ̀yin tẹ́ bá ń promote ẹ̀. Truth tí mò ń sọ yìí, ọjọ́ tá a bá la máa kú la máa kú, tá a bá kúkú sọ tòótọ́ yẹn. Bàbá tó bí mi mo fi jọ gbà tí bàbá mi sọ tòótọ́ ní kàrí, wọ́n kúrò mọ́ wọn ló jalè. Bí mo ṣe wà yìí, kò sí nǹkan tí bá pè lọ́wọ́ Ọlọ́run tí ò ní ṣe fún mi. Bí mo ṣe ìjókòó ìyá wọn tó téèyàn kan bá kàn níbi tí mo ṣe ń struggle, mo ń struggle ni o, wọ́n hold mi ni o. Tọ́ bá rí lè allow mi láti exploit, kì í ṣe láti jalè o, láti ṣe tí Ọlọ́run mi láti wá ṣe, màá dún gidi. Wọ́n ìmọ̀ máa sọ bí mo ṣe ń struggle, wọ́n máa sọ pé ó ń jalè ní orúṣùà ló ṣe àwọn tó ṣe mí lówó. Ẹlòmíì kan tẹ̀lé sọ pé ó lè ní mo gbé lọ́dọ̀ òun rí. Wọ́n á sọ̀sọ́kúsọ, wọ́n máa sọ̀rọ̀ báyìí. Ẹlòmíì torí pé kò kọ́lé, ó máa fẹ́ kó má kọ́lé. Ẹlòmíì fẹ́ nǹkan burúkú tó ṣe, ó máa fẹ́ kó ṣe ẹni. Èmi dẹ̀ kọ́ mo fi ṣe wọ́n. Anyway, mo ń bọ̀, mi tí dé nìyẹn. Reason why fídíò tó ṣe lónìí tó sọ pé òun, I came back, hello, I came back from Kirikan Kirikan now, and they said I happen to be in the court and Kirikan, ó ṣàpá gbogbo rọ̀ yẹn, El-Rufai was in the court, and I said, "Okay, can I go inside?" And he said, Kirikan, I went inside, and when I get to the Kirikan, and they now telling the story how the interrogation, they reading the something, they said Very Dark Man too, he has to be proved, and Kirikan, and they say it's in the court because they say it should be there.
And they say, okay, DSS should take him. He said that DSS took him and they tell him to go back. Wọ́n kí ló ti ṣe? Sowore kàn ń búyàn kiri. Tí Sowore ò mọ bọ́n ṣe ń place nǹkan sílẹ̀ ni, kò dẹ̀ ní mi rò pé ó ní supporter tó strong. This boy go after President Tinubu because he has, and people who backing him, they are also friends, they are also close to President Tinubu. Even some of them are being elected by the President Tinubu. And even the time of Tinubu, that is when this boy came out. Ìgbà tó wà nígbà bàbá Buhari. Kọ́lọ́ nígbà bàbá Buhari ti tẹ̀ tó ti lọ sí, wọ́n á sọ pé wọ́n cause many things. Ṣé nígbà tí àwọn èèyàn tó bá ń ṣe ìkà báyìí fún àwọn èèyàn Nàìjíríà, ṣé wọn ò ní kó terrorist jọ? Tó bá jẹ́ pé kì í ṣe bí Ọlọ́run ṣe dá mi, tí mo bá jẹ́ ọkùnrin àbí tí mo ní ìkà lójú, ṣé mi gan náà ní lọ kó àwọn èèyàn jẹ? Kí n sọ pé òkè gúrùkù báyìí ni o, àwọn tó bá ti ṣe kíní báyìí fún wa, ẹ jẹ́ ká máa pa wọ́n dànù ni. Wọ́n ń wá ikú mi, èmi náà ó yá, come for me first, I come for you first. Má lè tètè pa ẹ́, kí n pa ẹ́. You, the way people Nigeria are behaving, it's not a lie, but terrorists is going to see another one go, soldier go, soldier come, no baraki, terrorists will empty, or except we repent from this wickedness. And again, let me tell you, it's not only the bandits the outside that are and the Fulani that are terrorists. 40, 50 years ago, when we are still small, a lot of people, those who are kidnapping by the road, using people for ritual, going and, you understand me? The Yorubas, the Igbos, are they not? What are they? They are terrorists. So when I tell you that Nigeria is full of terrorists, even until the president get to power, he say terrorists ti hijack Nigeria, kì í ṣe tàwọn Tinubu yẹn nìkan. Because when you have this story today, it's about killing, it's about terrorism, it's about just funny funny thing. Wọ́n kàn ń gbalẹ̀, wọ́n kàn ń gba nǹkan, wọ́n kàn ń jalè, wọ́n kàn ń kó epo, wọ́n kàn ń kólẹ̀, wọ́n kàn ń kó gbogbo. Èyí tó pe rẹ̀ náà ní bẹ́ẹ̀ dàpọ̀ yẹn tó lọ sí inú igbó àbí tó ti pa èèyàn, tó lọ fi wọ́n báyìí pé okay, onígbò mineral resources tán ṣe tó nípa wọn nìyẹn. Later he became friend, he now became friend. Tó bá jẹ́ pé ó ti ń speak fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ is another thing. Ó ti lọ bá àwọn Fúlàní tó àwọn tó ń pa wọ́n yẹn gangan, wọ́n lè má jẹ́ Fúlàní kọ́ ní Fúlàní wọn. Ó ti lọ bá àwọn tó ń pa wọ́n yẹn gangan nínú igbó. Ó ní wá ní ẹ, I actually spoke with them before Musa called me. He said I spoke with those people who are used to buy them. No, I don't use buy, I kill tó pa wọ́n níbẹ̀ yẹn before Christopher Musa called me. Video yẹn, the video is on the, I post it on my Facebook. This boy, so that you know those Fulani or whoever they call them, they may not be, even some of them may not be Fulani, because it's not only Fulani that has money in Nigeria. It's not only Fulani that have billion, billion, billion in Nigeria. Even the Fulani they are even mentioning themselves, they are very poor. No clothes. Inú igbó náà ni wọ́n gbé wá kàn ní wọ́n kàn máa fi nǹkan bíi flower oríṣiríṣi, wọ́n máa dàbí ilé, wọ́n máa dàbí ilé India báyìí tó bá yẹn tún lè ṣe nìyẹn. Do you know what I imagine? I mean, what I, yes, imagine on in that issue of Very Dark Man, when he suddenly became friend to those people tó sọ pé ó ń pa wọ́n bẹ̀ yẹn, tó wá ń sọ pé they said the Benue people are the one that first attack their màlúù, their cow. It may just be cook story. He said it there. Do you know why he became friend? Because those one we have the mineral, the resources, he will have it, they will have it. It became so ó lè jóun. Anywhere they attack, they say bandit attack. It was in Kano, it was in Sokoto, he will just go there and he will not, he will just, he will the sleeveless something as if he's working. It's a plan, it's a tactic they are sending, it's an error. It's working for some people. So the way he's doing, he wants people not to be attacked. He wants people not to be attacked. When Very Dark Man was, before Very Dark Man starts speaking on the media, the terrorists, before it shows that mineral resources in Benue, the terrorist Nigeria is not as much as this. It's when Very Dark Man, they used to go, when they kidnap in Edo State, Very Dark Man will go to the bush and with some group. Edo people used to go to bush and bring the pay ransom and bring the people. They cannot go to this bush. This Ibadan people that they aborted. For you to know that Very Dark Man, when you don't stop supporting bad thing in the system. If you want to really want to investigate that boy, you know that he's involved in poverty. Apart from the money given to him. I am telling you with my full chest.
It's not the money. Kò ní dá òun ló lówó jù ní ẹni tó yẹ kí n máa wá fún òun kọ́ ló lówó jù. Tí bá, if I romance money like the way you think, má ti forgive àwọn ẹlòmíì tí mo ti lọ tipẹ́, má ti pretend to be around them. I'm not a pretender. Bí mi ṣe wà, mi ìbéèrè fún owó tó pọ̀ rẹpẹtẹ, like owó láti ilẹ̀ mi. Mo ti sọ pé Ọlọ́run o, nígbà tó Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣe owó fún mi, mo ti gbàdúrà estate rí náà bọ̀ má tọ́ Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí í ṣe owó fún mi, mo rí pé àti kọ́ ilé láti maintain ilé ẹ̀ náà kò easy. Mo ní Ọlọ́run, tó bá kọ́ ilé méjì fún mi, mo ní màá máa fi kan rent, màá dẹ̀ máa fi kan, màá máa gbé kan fúnra mi, màá fi kan rent, á tóbi gan, màá ṣe bíi pé bíi estate, mini estate pé màá máa fi rent mi dẹ̀ máa ní business mi kó máa stable. Mi ì béèrè fún owó ńlá, mi ì fẹ́ dàbí mi ta ló lówó, obìnrin tó wó lówó tó tiẹ̀ lówó, kì í ṣe àwọn wèrè tó máa tí wọ́n lówó tó máa ń pọ́n lówó yẹ o. Just afraid tó máa tọ́jú ọmọ mi, tí máa kàn wà comfortable láyé mi, tí máa ní mọ́tò bóyá méjì ọ̀ mẹ́ta, tí bá dẹ̀ jẹ́ iṣẹ́ mọ́tò mò ń ṣe, kí ní gáràjì mi, kí máa ṣòwò mi, kí kàn máa gbígbé ayé àlàáfíà mi. Tí wọ́n bá béèrè owó lọ́wọ́ mi, tí mo bá fẹ́ rí ẹni tó rí ní ìdánú ní system tó ń dá wa sí, tó jẹ́ innocent, tó nídìí ní ìdánú, ká help ẹ̀. That's what I have ni mo béèrè fún. Mi ìbéèrè pé send 300 million, 400 million, 500 million. Tí n bá rí owó mi kókè kí $10,000 wọlé lé ní ọ̀sẹ̀ yìí àbí ó wọlé lóṣù, mo jẹ kó tiẹ̀ jẹ́ pé èrè mi wà nínú ẹ̀ àtọjà tí mo tà, tí mi ò kàn dúró sójú kan. Mi ìbéèrè fún owó burúkú, òṣì, orí burúkú tẹ̀ ń ṣe yẹn. Tẹ bá rò pé tẹ́nìkan bá sọ pé she is jealous, I'm not jealous. If I'm jealous, màá ti pretend to bow for bullshit on this social media. When I bow for some people on this social media, wọ́n wá fún mi ní owó wèrè kan, owó kan tó máa fi gbọmọ dànù, tó máa fi gba yé ẹgbẹ́ yẹ. Mi ò fẹ́. I don't want. Because whatever tó bá jẹ́ ní ayé náà, ó máa fi gbogbo ẹ̀ sílẹ̀ sáyé, ó sì máa lọ ni. Tó bá ti yá, ó dáa kó rí gbogbo nǹkan tó bá ṣe, tó bá ti lu wáyé, tó bá bímọ, kó rówó tọ́, kó rówó ṣe gbogbo nǹkan tó bá wù ẹ́, kó rówó jẹun, kó rówó wọṣọ, kó bẹ́gbẹ́ pé kó má lọ sẹ́yìn láwùjọ, kínú ẹ̀dùn, kó gbà tí wọ́n bá ti gbé ohun rere kan wá, kó rí ṣe, tí àdánwò náà máa dé, kó rí nǹkan owó solve nǹkan tó bá Ọlọ́run ní jẹ́ ká rí àdánwò. That's what I pray for. All this life, wọ́n máa sọ pé she jealous of who? Jealous of monkey, jealous of àwọn bad people. Kí ni mama jealous wọn fún? Tó bá wù mí láti join cult, wọ́n ń join. Ó níbi kan ní obìnrin kan ní ìlú Quebec, ó sọ fún mi, ó ní if I want to join ẹgbẹ́ àwọn àjẹkù, wọ́n ti wá pè wọ́n pé wọ́n ń join ẹ̀ ní Quebec, ó ní downtown ní Quebec náà ti ń ṣe. Obìnrin ọmọ Ghana ni, ó sọ fún mi. Ọlọ́run má jẹ́ sódà tó bá fẹ́ ṣe nǹkan nínú system, wọn á máa jẹ́ kí tiẹ̀ grow. Wọn ò ní dẹ̀ ẹ́ láàmú, wọn ò ní dọmọ ẹ̀ láàmú. Mi ò ṣe, because tí wọn bá dọmọ ẹ̀ láàmú náà, wọ́n sì máa pay later. I don't want everybody with their mind. I choose what I want because I don't want people to say they want to have meeting, kí n lè dìde meeting. I don't want people kó máa pèsè fún mi. Anyway, yẹ ká máa sọ̀rọ̀ wà lọ. Nínú system ló dẹ̀ wà nínú òfin wọn pé yín ní kẹ́ni ò gbúdọ̀ practice witches o. Ó wà nínú curriculum ló nínú òfin wọn, but people are still practicing it. Kì í ṣe nínú system mi, kì í ṣe Ottawa bí o, Quebec ni wọ́n ti pè mí kí wọ́n dẹ̀ ń join tòótọ́ ni. Wọ́n tó bá ti join ẹ̀, ó wá sọ fún mi, woman, the woman has shop. Àwọn méjì kan ló sọ fún mi, ọmọ Ghana ni wọ́n. The first one yẹn, ó ní shop tó ti ń ṣe irun, tó dẹ̀ ti ń nínú ṣọ́ọ̀bù yẹn náà ló ti ń ta irun, tó ti ń ṣe irun, ó tún ń ta, ó ṣàfihàn aṣọ díẹ̀díẹ̀ hang síbẹ̀. So ṣọ́ọ̀bù ẹ̀ dẹ̀, ọjà náà dẹ̀ wà òkè, but ọjà ò dẹ̀ wọ́n, but èrò kí wọ́n bẹ̀. Mo wá rí ṣọ́ọ̀bù kan, ọjà máa wọ́n nínú. These people, ó ní go and check. Ó ní when you check their door, ní ara signboard wọn, ó ní sign tó máa fi sí ara signboard wọn. Anybody that is having, jẹ́ sọ ní Yorùbá, ẹnikẹ́ni tó bá jẹ́ èèyàn bíi titi wọn, tó bá ti rí signboard wọn, máa yà síbẹ̀. But ìwọ tó bá ti ní logo yẹn, ó ní tó bá fẹ́ kó máa tà dáadáa náà, òun á lọ síbẹ̀. Tó bá ti join ní ṣọ́ọ̀bù wọn, máa wọbẹ̀, á máa tà regularly. In fact, nígbà tí ò bá tà, tó bá fẹ́ ní shortage, insurance máa cover ẹ̀, gbogbo nǹkan ẹ̀ máa lọ déédéé, kò ní short, á máa grow. Ìkan tí wọ́n wà nínú ilé obìnrin, mo ti interview ẹ̀rí lórí system mi ẹlẹ́ẹ̀kejì. Àwọn méjèèjì kan mo ti ṣòrí nígbà tí mo ti wà ń kú bẹ̀, tí nígbà tí mo bá lọ sí èyí tí mo sọ ní tì nínú títì ìjọ tálò náà wà.
Ẹlẹ́ẹ̀kejì, ó lóun ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lóun wá kúrò ní ṣọ́ọ̀bù yẹn nítorí pé òun ò ta wọn wọ̀bẹ̀, torí pé òun náà ń kọ́. Kí ló ti ṣẹlẹ̀? Ó ní, "Ha, you don't know, every problem is everywhere in the world o." Ọjọ́ kan mò ń record ẹ̀, mo dẹ̀ sọ síbẹ̀ tó yẹ pé, "I'm still going back to my country, I'm still kìrìkà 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 kìrìkà." Obìnrin yẹn Ghana ni. Ó ní pé wọ́n ń ṣe é, wọ́n pè ń pé títí tí kò wá gba kinní kan ìnígbà kan kò bá pàṣẹ sùn. Ó lóun máa padà, ó lóun ò lọ, kò tà, ó fold up ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ̀rí sí táwọn ìbá ti ń sọ pé ẹ wá ra spiritual yìí, àjẹ́ ló lé eléyìí o, eléyìí àjẹ́ máa lé yín sá. Wọ́n bá dẹ̀ tí tó bá lọ ra nǹkan tó ń lájẹ́ máa lé ẹ sá, àjẹ́ náà ló máa fi sá rẹ̀. Ṣé ti yé? I am just telling you that it's against the law of this system, but some people are still doing it. So arúfin are everywhere. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tó máa rúfin yẹn lọ bẹ̀rẹ̀ àwọn tó bá gbòòrò ìgbó. People that break laws, that break the rule of the country, they everywhere in the world. Do you understand? It's against their rule here. So when you see people going through some things, don't wọ́n sọ pé wọ́n bẹ́ sórí ilẹ̀ Nàìjíríà, wọ́n ń ta gbogbo ẹ̀. Iṣẹ́ ni tí ò bá lóògùn àríyá máa ń jáyàn ni. Wọn ò dẹ̀ ní mú wọn ní àti gba billions lórí nínú system tá a ti ní president. Ní state wọ́n ti ṣe kí ni, wọ́n ní governor. Ní state yẹn wọ́n ní commissioner of police. Ní Nàìjíríà yẹn a ní defence soldiers. Ní Nàìjíríà yẹn a ní air force. Ní Nàìjíríà yẹn a ní kí lorúkọ ẹ̀, IG, ọlọ́pàá tó head wọn. Wọ́n dẹ̀ máa rí gbogbo lẹ̀ kó jẹ́ wọ́n jẹ́ nìtì, torí pé tí IG náà bá rí ọgbọ́n, mi sọ pé tó wà mẹ́ẹ̀ bó ṣe wà má jẹ́ pánì, tí IG náà bá rí ọgbọ́n, a máa wò gbà, ṣé mo wá ṣiṣẹ́ lásán, ṣé èmi náà ò dẹ̀ ní tẹ́gbẹ́ ni? Torí pé wọ́n máa ní Nàìjíríà la máa ti kọ́ pé kò lè láṣọ tẹ́gbẹ́ ní o, èé kò lè láṣọ tẹ́gbẹ́ ní, obìnrin tó lọ́kọ tí ò sì lálẹ́ sí kò lè láṣọ tẹ́gbẹ́ ní. Ìyẹn ni pé kò lè lówó tí gbogbo wọn ní o, èé kò lè lówó tí gbogbo wọn ní. Ẹni tó bá fẹ́ gbé orílẹ̀-èdè yẹn tí ò lè ṣe terrorist kò lè lówó tí gbogbo wọn ní. Until you are started terrorizing people, they start afraid of you. Terrorists are also afraid of terrorists, group of different ones. Àáké, ẹyẹ, gbogbo wọn yẹn, gbogbo pátá náà ní terrorist ni. They started one today, they destroy the system. Ó di pé ó tán. Ní tó wá fún ni pé when you are now say senator kill you, those who have turned to vampire among them, they be angry that he say not to kill you, he say not to kill you. They do like this, they wọ́n fẹ́ ká pa ẹ̀ ni. Àwọn kan tó bá dẹ̀ rí kú, wọ́n máa sa ní tó bá rí AK-47 ti bandit. Àwọn tó jáde tó lọ kó ìbọn wọlé, wọ́n rí lè kó wọlé pé ẹ̀yin sẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá ní ẹ̀ní dá wa lóhùn, tẹ́ ẹ ṣe ìkà fún wa tó dísẹ̀sẹ̀ àánú ready. Àwọn kan ready láti kú pé ìkan tiẹ̀ sọ pé, "You see, you said you are going to kill us." One of the bandits said, "You go say you are going to kill us," pé we are not afraid of you, because wọ́n ní ayé àwọn useless tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé so we are not afraid to lose the life that are already useless. You useless our life to not to this that we are not even ready. They said they are not even bother, that they are useless already. And that is the system that some tactics that some powerful people in the world are trying to do. They render some people useless so that they can use them as instruments. Please, when you are not feeding me, you are not showing me love to me. I don't even want to be an instrument of evil. Together with my daughter, even that one son they collected, I want that one to return back too, because it's not because I'm bad. They will be telling them, yes, because of your mother is bad, your mother complain too much. Why will I have a child when it was disturbing me when I was pregnant? I was telling me, oh, this baby, it was paining me. I wasn't complaining. And when I delivered the baby, they will say, and when you are talking, they say, ah, you see, you are now around the adult, you are living abroad. This abroad, this is not. If your mother is telling you not to be doing things that you like, she actually, that's abuse. So it's abuse and abuse. They cannot give you for house for free. They not give you for education for free. They cannot. Yes.
For especially those people, they want to, they torture, they want to destroy. They will not give you things for free, so you don't find life easy. So that by the time they send you, go and slap your mother, you slap. Go and slap your father, you slap them. Go and slap your whatever. Go out of the house. You will go because you want to live okay. You want to be okay. Let us not call, let us call a spade a spade. Ọ̀rọ̀ very dark boy là ń sọ. Saying that he then now explained to them he was coming from DSS and DSS now said, no, this and that. Why can't you, when you said somebody is involved, you cannot hold him and get his phone here, you interview him by holding him for some days and collecting his phone so that he can interview? Because people who are telling the EFCC, I mean DSS, to arrest, to interrogate him, already they told the DSS how to interrogate him because it's their own candidate. How can you be raising different, different bandits on the Nigeria system, by terrorism on the Nigeria system? Some will be going out in the street and some will be in the bush. If you kukuma, you want to legalize all the bandits, everybody should be bandit. Kukuma legalize all of them, all of them should be living in the streets. To me, when this boy is saying that they call him today, they say and that, everything tó bá ṣe, mama forgive, mama is fighting for system of Nigeria. Why can't he fight for me? When I was talking, when I got to Nigeria, he started speaking for Wasiu Ayinde and he was abusing President Tinubu. Why? What for? And before I got to Nigeria, I been talking and he know, he heard me well. He know I'm been talking right now on this media 8 years. And I been complaining about this. He started talking for Wasiu. I'm not saying he's not talk to Wasiu. I mean, and he's not talking about Wasiu before. He's not Wasiu friend before. I mean, like fans before. But for you to know that, okay, I will join these people. Do you understand? And those people are fighting against you. I am ready to join them. Nobody ready to render any assistance to me. Am I so bad? Because I'm not a terrorist. I'm not yet terrorist. And I'm not going to be a terrorist. I called him, tó máa sọ pé, people send many things to him. I even send my message, my number to him then. Why kò rí yẹn? Ìgbà yẹn kò tí busy to this extent. Kò tí busy to this extent. Anyway, for the soldiers' clothes oh, that they are just importing like that, it's not only the bandit that will be wearing soldier, new soldier, lára àwọn coup plot, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Do you think if you want to fight, like, let me just tell you, if you want to fight corruption, you want to fight bad people, you zero your mind for something. There was a day I talk about Somalia, about terrorism, wey àwọn, ṣé àwọn Nigerians yẹn gbogbo tó wà àwọn ní, because we see different version of those guys, wọ́n máa ń show face wọn lórí social media pé àwọn ilé terrorist kan ládùúgbò kan, gíní kan gíní kan. Wọ́n ní bọ́n ṣe dúdú yẹn, ṣé terrorist yìí, ṣé wọ́n lè jẹ́ wọ́n ń ṣe ọmọ Somalia báyìí? Ṣé mo nǹkan tó ń ṣe fún mi next? That about 2 weeks ago, 3 weeks ago, straight away they send one Somalian boy. Ó ti ṣetán ní yunifásitì ọmọ mi wà, ó dẹ̀ lọ sí school ọmọ mi straight, ó dẹ̀ ask ọmọ mi out. Òun ò dẹ̀ dúdú. Ó dà pé ká máa sọ pé ẹni tó bá rí Nàìjíríà ní sí wa ti mọ̀ pé Nàìjíríà structure wa, face wa with Ghana, Cameroon, we look somehow alike. Hausa now, they look somehow, they have different faces also. Also Igbo, they have black, they have white. Even black, in my family, mo ní àbínú, mo lẹ́ni tó pupa, mo ní àfín, kì í ṣàfín, mo ní ẹni tó pupa bí òyìnbó. Ṣé ti yé yín mẹ́rin? Torí ńgbà táwọn colonial wá ń gbà yín náà, àwọn sábẹ́lẹ́ǹsì náà, wọ́n láwọn òyìnbó, àwọn kòrá àwọn yẹn, wọ́n bá yẹ ẹlòmíì sùn, ìyá àwọn ẹlòmíì yàn wọ́n lálẹ́, so wọ́n gbọ́ ọmọ àlè. Ó ti pẹ́ tí ọmọ àlè ti wà, so gbogbo àwọn ọmọ tó pupa pupa ń gbà yẹn nínú ilé wọn tó wọ́n lè sọ pé àwọn wá láti ìlú òyìnbó yẹn, ìmíì nínú àlè àlè níyà wọn lọ́yàn.
Lórí omi nínú gbogbo ọ̀rọ̀ mẹ́rin tán ṣàǹsì wọn, wọ́n bí ọmọ pupa. Mo dúdú, mo bímọ pupa, òyìnbó yàn mí lálẹ́. Mo dúdú, mo dúdú, mo bímọ pupa, màdélé. Mo dúdú, mo bímọ pupa, òyìnbó yàn mí lálẹ́ o. You understand? We have different kind of people. Ọjọ́ tí mo sọ̀rọ̀ wọn yẹn, wọ́n lọ gbé ọmọ yẹn. Bọ́n ṣe wá, I'm telling you nothing but the truth. Ọmọ yẹn lọ sí school, ọmọ mi ó ti ṣetán school yẹn náà ló ti ṣetán. And Wasiu was around. Ṣé Wasiu ti dé around nígbà yẹn? Ìgbà tó ṣà máa ń sọ fún tó wà sọmọ mi out, yes, torí àwọn èèyàn máa wò pé ọmọ yẹn nísìnyí, torí ẹ̀ tẹ́nibọ̀dì bá ń béèrè pé Sarah tó bá kàn ń pọ̀ ọmọ mi ẹni àmọ́ ṣépè fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá kàn dárúkọ tó kàn ṣe òṣì pẹ̀lú mi, máa ṣépè fún ẹ. Mo lè má ṣe lórí mídíà náà. Èpè tí mo mí yẹn ní àdúrà ni máa fi ṣe. Ṣé lẹ́mú Ọlọ́run ò kì í gbọ́ talábòsí, tó lódodo ló máa ń gbọ́. Mi ì dẹ̀ fara mi gbolẹ̀, mi ì fara mi gbo ẹrọ̀fọ̀. Mo ti kúrò nínú ẹrọ̀fọ̀ tí pé Ọlọ́run dẹ̀ ti wẹ̀ mí mọ́ for a long time. Kí n dẹ̀ wà, kí n fi ara mi sílẹ̀ sípò mímọ́ láti lè jẹ́ kí n bẹ Ọlọ́run kó lè gbọ́ tèmi. So ilé máa sọ̀rọ̀ mi lọ. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn jẹ́ mo nígbà tí mò ń sọ̀rọ̀ àwọn tó ń kó ọmọ nínú ìwé pé ṣé ṣé ọ̀pá àwọn Nàìjíríà nìkan ló pọ̀ tó yìí, tí ó bá jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ṣe lè máa bẹ́ orí àwọn èèyàn báyìí. Mo dẹ̀ rí fídíò kan, mi ì rí mọ́ ń yé nísìnyí, níbi tí wọ́n ti ń kó àwọn, wọn ò ń ṣe sójà o, wọ́n wọ uniform báyìí. Ẹ mọ àwọn tí ó jẹ́ pé wọ́n lọ wáyà, bóyá sójà, àwọn sójà míì kẹ̀dẹ̀ wọ́n lọ wáyà wọn, wọ́n sọ wọ́n di terrorist Nàìjíríà. Mo ṣàrí wọn, wọ́n kọ́ sínú plane. Ẹ lọ pé mo sọ̀rọ̀ kan nígbà àwọn bíi 3 weeks ago. So to tell you the story, mo ṣáà ní òkè bí mo ṣe sọ̀rọ̀ yẹn báyìí pé orí mídíà mo ti sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ bẹ tí with ọmọ mi. Mo kàn reason tí mo fi máa kì í ṣe pé bóyá mo máa ń monitor ẹ̀, but I have to monitor her because let me tell you something. I face a lot of trouble in the system of Canada. I lost a lot of things too, but I'm here. I'm still saying it. I'll be here because of my daughter, because in Nigeria back home they tortured me. But at times you face with the fear of your life too, that one those things that tó ń pariwo mọ́ ẹ̀yẹn gan wá face it face to face. That's the courage tí mo sọ́mà nígbà tí mo fi wá sí Nàìjíríà. They promise me tó bá bí ẹrẹ kó má bọ̀ ní Nàìjíríà. Mo dẹ̀ máa ń sọ, Olúwa, gbogbo ẹni tó bá wà nínú wọn tó dẹ̀ ń bẹ̀ wọ́n sí mi, Olúwa ìjọ mo bẹ̀bẹ̀ ni o, jẹ́ kí wọ́n ṣera wọn, gbogbo ibi tó ń pinnu jẹ́ kó dà lé wọn lórí. Mo sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ nígbà tó náà gé tíṣà yẹn lórí. You see me that if I want to talk about it again, àwọn eléyìí, àwọn kan dẹ̀ wà lórí system àti ní irú àwọn very dark idiot yẹn. That very dark man yẹn is an idiot, bàbá terrorist ni bàbá ẹ̀. Mo sọ fún ẹni tó bá ń support ẹ̀ gan, go and check them, they are not ordinary people. Of course, ẹni tó bá ti wà tó ti wà, wọ́n náà ta máa ó fẹ́ lówó gan, wọ́n dẹ̀ fẹ́ pa anybody tó bá dúró. Òun náà fẹ́ lówó kó di lọ́la kó sọ pé ó dàbí Dangote. Ẹ̀ rí ni ó kàn dé ni ó ti invest sínú ìyá ẹ̀, ó ti kọ́ akáìmọye lọ́tọ̀ tí ó ti ṣe pamọ́ tí ò jẹ́ kẹ́ anybody mọ̀. Yes, is that the way life is so easy in Nigeria and people be running abroad? Before life, we are talking about the difficulties of we àkọ́kọ́ máa ń ja terrorism. I mean, ìjà terrorist àkọ́kọ́ jà ní ìjà witches and wizards. The people running to abroad before is witches and wizards, household wickedness like that. They are àwọn ló bí terrorist láláì, torí bí wọ́n bá ti bàlẹ́ tán bàlẹ́ bàlẹ́ bàlẹ́, gbogbo bí wọ́n bá bàlẹ́, wọ́n máa bàbẹ̀ jẹ́. Ó dàbí ká yán kọwọ́ sí ibi tí aṣọ funfun wà ní kán wọ̀ nbẹ àbí kán wà bẹ àbí kìdùn wà mí kan, ó máa bàjẹ́. Bí wọn pọ̀ gan, tó bá gé ẹ̀jẹ̀ wàá mọ̀. Ibi tó bá dẹ̀ tó bá kàn ọwọ́ wọn máa wà nbẹ. Anyway ṣá. I was talking about the nígbà tó ní wọ́n kó wọn ní Ìbàdàn. I don't want to be talking at times because I know that ẹni tó wọ́n fẹ́ lù kò dání. Anything I say, they want to hold it against me. When I talk, They want to hold it, they get me. And I was talking that, I was just analyzing that. Are you sure it's only Nigeria people, only Fulani of Nigeria that is killing? There's some people, they look like Somalia because mo ti ṣiṣẹ́ pẹ̀lú Somalia mi rí. Wọ́n máa ń dúdú mi tí ì rí pupa rí gan. Suddenly, nọ́mbà bẹ ẹ ọmọ tó fọ́nì, wọ́n bẹ bọ̀bọ̀ kan sọmọ mi. Ọmọ yìí ó wá pupa and the guy was handsome. Because ọjọ́ tó sàm sọ, mo wá kàn notice wípé kò wá dúdú. Look at what they want to try. What they are trying to, they want to change. And there is no need to prove that to me. Pé the Somalia are not getting, it's not only all Somalia that are black. If I'm not right, if I'm not guessing right, those who want to play the game, because if somebody, that person is not actually following me and is not also powerful, they will not be giving the information. That will not happen. They want to tell me that, okay, Somalia are not bad people. They are not only black. We have also Somalia that are fair in complexion. Òun ni mo fi ń sọ lẹ́ẹ̀kan pé also in my family I have somebody that look like white. Our grandmother Ebere is a pupa, ó pupa now. Wọ́n dẹ̀ ti rí wọ́n ga kú báyìí, wọ́n ga báyìí, wọ́n ga slender báyìí. Ta ló tiẹ̀ ga bí? Ó slender, ó fine gan ju wọ́n fòkú wá láàyè. Ṣebí ta ló sexy gan ní wọ́n máa ló sexy yẹn? Ṣé Ṣadé ọkọ ya náà máa ló sexy dáadáa? My grandmother, ẹni bá yẹ ìyàwó yẹ Ebere. Ìgbà tí mo sì kéré tí mo rí wọn, bọ́n ṣe máa dúró nìyẹn, wọ́n máa tó fi lẹ̀kẹ̀ sọ́nù. Ó pupa, ó ga báyìí, slim. Ẹni tó bí bàbá mi nìyẹn, bàbá mi dẹ̀ ní last born ẹ̀. Ó dẹ̀ bí àwọn ọmọ burúkú náà. Anybody wò mí o, mi aṣàjẹ́ má sẹ́ mi ìṣàjẹ́ o. Ṣùgbọ́n I will tell it to you the way it is. Bí bàbá mi ṣe máa ń sọ ni wọ́n ṣe sọ pé mò ń sọ yẹn. Ẹni tó bá tún purọ́ mọ́ mi tí ì bá ṣe, ẹni tó bá dẹ̀ sọ pé kí n má sọ̀rọ̀ táwọn èèyàn bá ní mi lára, kí n má ṣe pé kí n má gbàdúrà fún wọn, Ọlọ́run máa ní ẹ lára fún ni. Ogun tó jù ẹ lọ máa dìde sí ẹ. I have rights when I don't have gun, when I don't have people who are by my side like this. Also, if I don't have the money I wanted, I have rights to speak and to pray against people who are against me. They love the way God made me. Thank God the power God gave to me. Kò ṣe agbára tá ń sin ewé sórí, tá ń sin egbò sórí, àbí tá ń gbé àkàrà wọn. Púẹ̀ ó ti Ọlọ́run ni agbára tó Ọlọ́run tí ó wà ní àjò tó ń jẹ́ nínú ilé tó ń gbé nínú ènìyàn tí èèyàn téèyàn ò rí tó rí ènìyàn tó ń gbé mi tèmi fúnra mi ò lè gbé. The day I was so the day I was, when I was speaking, for you to know they connected with my daughter's school, they connected. Then when I was telling my daughter, I was looking for, I asked maybe they can do some things at home. It's not because I don't want my daughter to mingle, because there's devilish people around in this world, and they've been sending there around me for a long time. For me, they cannot conquer me. The only place loopholes to kù tó fẹ́ wà is through my daughter. And they want to brainwash her. They want to show her something. When this person started calling, I said, okay, listen, oh, I'm going to tell you today. The girl, my daughter, she's a very good girl, very nice girl. Even when she left Nigeria, there's nothing to funny audacity not to tell me pé ó lọ. People are also behind it. People on the media and the Instagram, gbogbo wọn wà behind it. Gbogbo yín po àtẹ̀yìn celebrity tẹ wà nínú ẹ̀. Ọmọ yín ẹ bá gbádùn lónìí, wọ́n máa ní kí n má ṣe pé fún yín. Jẹ́ ń dákẹ́. Ẹni tó bá lò fẹ́ lu ọmọ mi pa, bóun fẹ́ tún lù mí pa, Ọlọ́run máa bá mi lu ọmọ yín pa pípípípípípípí. Ó máa lù yín pa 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 lù pa yín ló máa lù yín pa. They call people said a lot of people blog it, a lot of people make crowd, a lot of people make money from it. I never make money from it. Or when 30 people watching now, after some time, maybe 1,000 watch, how much am I going to make? If they're going to give you, they give you maybe coins. Is it the money that I will use? But the trouble they are giving to me. When I talk, suddenly, how did I know? She started calling 3 o'clock in the night. I woke up one day.
She was on the system before I slept because I used to sleep early. And I wake up that night, 12 o'clock we pray, I slept. 3 o'clock, I saw her. No, that day, sorry. Mo gbàgbé sùn, mi ti ẹ̀ gbà mi ìgbàdúrà ní ọjọ́ yẹn. I wake up late pé ká gbàdúrà, má kàn lè rí pé ọmọ mi ṣì ń sọ̀rọ̀. Mo wá rí pé ọmọ mi wà ní ibẹ̀ yẹn, ó wà ní bathroom. And I said, "Okay, what are you doing, Sarah?" I wake up, I said, "What are you doing? You are on the phone with who by this time, 3 o'clock?" Ó ní, "Yeah, with my friend." Where is he coming from? But mo kàn dédé tún rí sign yẹn ni fún ọjọ́ 3. Mo kàn rí pé ọjọ́ mo ní, "Okay, you are on your phone." Mo ní, "Ah, by now." Mo ní, "Excuse me, you going to school tomorrow?" Ó ní ẹ ọ̀sán ní class òun. Even when you are going to school in the afternoon, at least ó pẹ́ jù tí a bá ti jẹ́ pa ń gbàdúrà, you must sleep in the night o. I started teaching, as ẹ tí wọ́n náà ṣe ẹ kí ẹ, I mean, you are into, mo ṣáà sọ fún un pé it's good for you to. Ọjọ́ kejì mo tún rí bẹ́ẹ̀. She was talking o on the media, on the phone. Kò sùn títí di 3. Ah, and I was like, "What? If anybody talking to you, you have been speaking to this person," because 12 nígbà tí mo rí pé ẹni yẹn pè bí a few minutes to 12, kò sí nǹkan tẹ́ni yẹn fẹ́ ṣe, kí ni wọ́n fẹ́ máa wò ó. It's like, actually, if there is she doesn't know, like I calling 3 till 3 o'clock. I was like, "Okay, no. If anybody, even if it's your long time friend or whoever, you don't need to talk till 3 o'clock. You are going to school." Even on Saturday gan, òru ọ̀gànjọ́, when you think it like me, my daughter used to say that I think everybody is now evil in this world. The evil are more than good people. So how will I find the good? How will I know the good ones? The evil are more than, and now they know that everybody needs money, so they change people. So my daughter was now talking till that 3 o'clock. I said, "Ah, that's not right. You can, when it's 12 o'clock or 11 gan, tó bá jẹ́ pé 11 ló pé àbí 12, tó bá jẹ́ pé ó fẹ́ máa monitor, okay, good night o, we talk again tomorrow." Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ó ní nǹkan kan tó ń doubt ẹ, ó lè ní kó ṣe fídíò kó rojú ẹ àbí nìyẹn, but just somebody to engage you. And Wàsíù dẹ̀ wà lára àdìgbà yẹn, and that's when they used to call the father of my baby. Òru òru ńgbà yẹn náà tó máa pè mí. Wọ́n èmi sì wọ́n engage mi lóru mọ́, ọmọ mi náà fẹ́ máa engage lóru. Listen and listen carefully. Ọwọ́ bọ̀bọ̀ tó dẹ̀ gbogbo wọn tí mo dárúkọ ẹ̀ ló wà nínú ọ̀rọ̀ tó wà mẹ́ẹ̀, àwọn tó ń lò wọ́n. That boy tó sọ pé the video tí that boy sọ pé randomly they just send it to him. He should fetch us, he should tell us the person who sent the video, the coup they are planning in Nigeria, that he has it. He's the one that used to say that he hacked people's account. He have said it on this media that he hacked people's account and he got all their information. Is that not a crime? Is that not a red flag? And this boy started again, 3 days. One day like that, in the night, I get mad. I say, "Cut the phone. If you are talking to your friend, it will be the friend will be listening now." I said, "3 o'clock, it's too late. This is nonsense. She is my daughter, for God's sake. And I put energy on this thing that I'm also doing. I suffer and I face a lot of things also. Is because of her. And I do tell her, if you want to have a friend that don't recognize your mother or is not giving respect, I must know them. It's not even by I'm trying to tell you, I'm not to monitor you. Yes, it's my job to monitor you. I cannot leave you the way I left your father for them to destroy. They will come like a friend, but they are enemy. Because some people were aborted in Nigeria. Am I the one that aborted them? Am I the one that Da, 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 da. Am I the one that practicing terrorism there? You don't know your problem. You are not giving me the money, and you are giving me the trouble, and you are telling me not to talk. And some people in the system, they are also fighting for these people. Terrorists is operating. I'm saying they say she want to blackmail them. I want to jealous about them. They don't have anything. Ìyá ìyí tí èmi Ṣadé ti ṣe láyé, èmi Ṣùbọ́ládé, ìyálàjà tó bí dákun àwọn ò tí ṣe. Ẹni tó bá dẹ̀ tún tì mí lọ́wọ́ tó bá ní mi ní ṣe dáadáa. Èyí táwọn bá dẹ̀ ṣe tó máa náà ṣe, wọ́n jalè ní. It's not true source. I work. I work. She'll be calling, and I notice that this is how they are calling the father of my baby then. When they are calling him the night, they will be one machine incantation sí létí ni. And we are going through trouble here. They are not giving even give. Ìgbà tí mo kúrò ńbẹ̀ yẹn, many things tí mo fi lè mú iṣẹ́ tí mo tún fi lè rówó ni wọ́n máa make sure pé wọ́n bá gbọ́ ẹ̀ jẹ́. So that my daughter can be a truth. My daughter, I beg my life, cannot be a truth to anybody. I will say it tó bá pè mí kan lẹ́nu mi, àwọn àṣọ. And again, tó bá wá, tó bá play again pẹ̀lú mi, torí ẹ̀ tó kò sẹ́ni tó wá sí àrá mi tí mi ní ṣe dáadáa fún. Gbẹ̀mí mo ní sè lórí ìyá yín. Anybody ò ní sè lórí mi àti family bàbá àti tìyá mi ní kò sẹ́ni ìyá alájà anybody tó ní sè lórí mi. When you respect me, I'm a very good girl. I will respect you. But when you try to fumble, I destroy you. Because àwọn tó ju ìyá ẹ̀ lọ, tó ju bàbá yín lọ, me give a damn again. Because you just sit down there, practice bad thing, you do bad thing to people. You want to destroy the person because the person is good. And the way you treated my father, you cannot do that to me. Nígbà yẹn bàbá mi kò sí fóònù. Nísìnyí fóònù wà. Ò ń gbọ́? You always, Nigeria always gang against people to destroy people. I'm not part of people. You cannot destroy me. And any ogun òkèrè tẹ́ bá bẹ̀ kó èyí ó máa padà já ilé yìí lórí. You don't wage war against me and succeed. You don't. So when I tell you I hate Very Dark Man, I know what they are doing. And that day, that tó lọ sí Ìbàdàn yẹn, when that Very Dark Man went to Ibadan to go and do the rally, it's a lie just for people to forget all the offense he has committed before he came back, because they said they want to arrest him for, I mean, DSS supposed to arrest him. Wọ́n ṣe fi ìyà jẹ Sowore yẹn, ó yẹ kó fi ìyà jẹ Very Dark Man jù bẹ́ẹ̀ lọ, because ó ti ń dó fúrò, ó ti ń dòdì. We don't accept gay in our society. Tó bá ti ń dó ọkùnrin kan, kí ló kàn wá pẹ̀lú òṣì yẹn? What is our business with that? You don't feed me. You don't help me to take care of my daughter. You don't take care of my daughter for me. You cannot initiate. You cannot anything. Ò gbúdọ̀ ṣe ọmọ mi wo kò sí mi tí mi boast mi ń ṣe lágbájá o. Kò dẹ̀ lè sẹ́ni tó lè sọ fún mi pé mi ìwà present nínú ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ṣe gbà tí kejì yẹn, everything ẹ sábọ̀dọ̀ máa sọ lóbẹ̀ yẹn, kò ní dá fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe terrorism and all the people supporting you. Tẹ́ ẹ̀ bá ronú padà sí terrorism ló bá padà pa yín. Whatever you plan, it will come back to against you. That those evil you are, those evil evil kò tó tẹ́ ń gbẹ yẹn ló máa padà pa yín. I see a lot of things coming after all of you too that are planning evil yẹn. Tẹ̀lé pé bóyá pàápàá ẹnìkan àwọn tẹ́ ẹgbẹ́ lẹ́yìn ló máa eyín yẹn wọ́n máa fi pa yín. You see, you die soon. Wọ́n ṣe ní ìbọn pọ̀ tó ní orílẹ̀-èdè wa tí wọ́n ń gba ìbọn yẹn lọ́wọ́ àwọn terrorist yẹn tó ń gbà lọ fún àwọn ọlọ́pàá yẹn, wọ́n ń kó wọlé lójoojúmọ́. Nigeria is blessed. Gbogbo owó, gbogbo mineral resources ní ẹ̀sìn níbi tí wọ́n ṣe é dé, ìbọn náà fíra àti nǹkan tó máa fi pa àwọn èèyàn dànù. Sọlọ́n bless ẹ̀ kó dogun ni. Tó bá ṣiṣẹ́, tọ́lọ́n bá bless ẹ̀ tán, kó pa é dànù ni, kó má bàa jèrè ni. You are evil. Tó bá ṣe tán, ó ń bọ́ àwọn àgbàlagbà o. Àgbàlagbà dàgbà tọ́lọ́run ni. Ó bá àwọn ọmọ kékeré o. Ṣáwọn ọmọdé ló dá mi ni? If you are evil in my kingdom, everybody count. When you are evil, you are evil ni. No matter how bẹ́ẹ̀ bá ṣe pọ̀ tó náà máa ṣe máàkì yín, this one is evil. Ọlọ́run náà ti sọ pé ẹ pọ̀ nínú ayé. So the boy was now asking for my, I asked my daughter, this person that called you suddenly that said you should come and have dinner, don't let them put poison in your food. They say no, they cannot put poison. Don't look for, ẹ má bá ọmọ mi wọ́kọ mi ìwọ́kọ mi ní stage tó wà 20 years ọmọ mi ṣe jẹ́, ó ṣe máa pé 21, I mean 21 ni. Ọmọ tiẹ̀ lè bímọ ní at the age of 10, wàhálà tiẹ̀ nìyẹn. Èyí tí mo bí ní at the age of 19 gan, tí mo bí at the age of 19, ó fún mi trouble. I want my daughter to work, to go to school, start working and stand on your feet. Tó bá máa lọ́kọ, kó lọ́kọ. Ọkọ go is good. Ó ti gbọ́ báwo ni ò ṣe ní lọ́kọ? Don't call me.
System interrupt me. Wọ́n fẹ́ interrupt mi, wọ́n fẹ́ interrupt mi. Ẹ jẹ́ kó ìyá yín pè mí. So àwọn èèyàn nísìbi tí Ọlọ́run fi ayé rọ̀yàn lọ́rùn dé, tí n bá fẹ́ bímọ lónìí, tí n bá fẹ́ bí ọmọ ní òní, má bí ọmọ, kì í ṣe lónìí o. Ní Canada, àwọn surrogacy tó máa ń gbá ẹ̀gbọ́n wà, wọ́n wà ní Nàìjíríà náà. Ẹ̀ẹ́dù wà tó jẹ́ pé ókè, mo fẹ́ wò pé ọmọ mi, mo fẹ́ nurture ẹ̀ títí mo máa fi dàgbà. Do you understand? Àwọn èèyàn tún ń gbé, wọ́n tún bí ọmọ mẹ́ta, wọ́n tún bí mẹ́rin, wọ́n ń bí ìbejì, wọ́n bí bẹ́ta. Mo sọ̀rọ̀ pé Somalia lè wà, àwọn foreign terrorists wà ní àwọn tó ń ja Nàìjíríà lógun. Quickly, mo wá béèrè lọ́wọ́ ọmọ mi, you know why? And I ask my daughter nígbà tó wá di ní, ó wá béèrè, wá lòun lọ sí dinner. Mo ní okay, where did you know this person? Kì í ṣe dinner, oúnjẹ kọ́ ni problem wa o. Ìgbà míì, ọmọ tí máa fi at least ó ti wọ 11 years kí a tó kémi àti bàbá ẹ̀ kó tó separate. For 11 years yẹn, ó mọ bí wọ́n ṣe ń kẹ́ bá ṣe ń gẹ̀ ẹ́ tó, ó dẹ̀ mọ bí mi ṣe ń gẹ̀ ẹ́ náà personally. Ẹ máa gbọ́ bọ́n ṣe máa ń ba ayé àwọn ọmọ jẹ́, tó máa sọ pé ọmọ yẹn ló ba ayé ara wọn jẹ́ o, torí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún ọmọ Bukky Jesse. Gbogbo yín tẹ́ wà lórí ọ̀rọ̀ ọmọ mi, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì máa sọ pé ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi. Kọ́ máa bẹ̀rẹ̀ bá sọ pé ìyá ẹ̀dẹ̀ gbàdúrà sórí òní ẹ sábọ̀dá wá jáde, gbogbo ọmọ òun kò sẹ́ni tọ́lọ̀ fi dà láàmú. Ẹ jẹ́ kórí yín pé o. Gbogbo ẹ̀yin terrorist, ẹ jẹ́ kí orí yín kó pé. Kì í ṣe terrorist nínú igbó, ẹ̀yin bandit, torí ẹ̀ ń gbà mí gan, àwọn tó wà nínú igbó yẹn máa sọ pé kán pa yín dànù ni, kán pa yín dànù, kò ní sí tó kàn mí, nítorí pé ẹ̀yin tẹ́ wà ń gbòòrò, you are more devilish, you are not worthy to live. That kill people like that, tẹ́ máa da ayé èèyàn láàmú, tẹ́ máa da gbogbo nǹkan èèyàn láàmú. Ẹ máa gbọ́ o. They be thinking I don't know, maybe I'm afraid to say it. Mo sọ fún yín, ọjọ́ tí orí mi bá tán lẹ́nu sọ fún. If I'm getting out of this country today, I'm máa sanwó wọn, mi níjẹ́wọ́. I go with my daughter. I go with my daughter to this place. I will not leave my daughter in this country. If I want to go, if I decide, if they continue to disturb me and torture me. I live in Dubai because my daughter, I want my education to be okay. Because anytime I lọ ra mọ́tò nígbà yẹn ní Dubai tí mo send ẹ̀ sí Nigeria, I used to go with my daughter when she was still small. For that, if I'm going to spend 5 days in Dubai or in abroad to go, I will, if that 5 days, I mean, I will go to the school. I will go to her school, ask them. I am telling you today, ask them to just permit my daughter. I'm going out. I will be back in 5 days. She's going with me. She's a girl, for God's sake. He has a father. I have a lot of people working for me at home. For me to know, I protect my daughter. And I used to talk about ẹ̀yin aṣẹ́wó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, I cannot love you. Any of you on the social media. Listen and listen go. You are mean. You are being used by terrorists that destroy Nigerians. From the pit of hell, mi lè love yín. Kò sí nǹkan tí mo admire láyé yín, wallahi tallahi. Mi ní wàkísà, ó better kí n mú kí n wà on my own dá kí n jẹ kí n jókòó sáàrin àwọn wèrè. Àmọ́ kọ̀ láti ìjókòó mi, wọn ò ní fi sáàrin àwọn wèrè, wọn ò dẹ̀ ní fi sọmọ mi sáàrin àwọn wèrè. Kò lè sí ẹni tó lè gbọ́ ọmọ mi lọ́wọ́ mi. Bàbá ẹ̀, bí mo ṣe sọ fún yín, mi ni mo ń kúrò ní Canada o. I'm a citizen of Canada, but I am telling you that if you want to provoke me and say that, okay, she will go. My daughter will say, "Hey, I want to be living alone." I will be telling my daughter, "Go and live alone. Go and be independent," so that you can use my daughter for prostitution, so that you can be sending men, different men, to come and play on my daughter's intelligence. When anytime I talk about the bad thing that is happening in our system in Nigeria, then you'll be using my daughter to haunt me. I understand your game. And I'm not going to join bullshit. I'm not going to join bad people. So this boy came around. No. He now said he wants to go. I said, "Where did you know this person?" He said he just invited him to come on to, I mean, for dinner. And before the time, you can see me a day, a week before the time, we went for dinner. Even tí Yorùbá sọ lọ́wọ́ mi gan, owó tí máa fi ṣe nǹkan fọ́mọ mi. I am telling you here, I want her to be settled. Tí màá jẹ́ pé mo rí ọwọ́ kọ́wọ́ ni tí wọ́n fẹ́ máa gbé, wọ́n lè lọ ṣèkà fọ́mọ yẹn. Tóun ò dẹ̀ ní mọ̀ pé wọ́n fẹ́ ṣèkà fóun.
N bá ti wá sí Nàìjíríà, but ilé ò tó kò tọ́mọ mi pé láti wá put àwọn nǹkan tí mo ń ṣe, kí n put it in order. And that's their plan when they said my daughter should leave Nigeria without informing me. Mi lọ́mọ tó lè máa ṣe aṣẹ́wó tẹ́ máa lò. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ má jẹ́ ká di legion. Mi ṣe wà yìí, àwọn kan love me with passion. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pààyàn láyé yìí. Tó ti yé àwọn náà ni mò ń sọ, ogun ọ̀run àtogun Ọlọ́run, wọ́n love me gan, and they are ready to fight for me anytime. Tọ́lọ́run bá ń pa thousand, kò tí ì pa ẹni tí kò fìlẹ̀. Ọlọ́run ń pààyàn, ó dẹ̀ ń láyàn, ó dẹ̀ ń gbàyàn. People, some people love me. I mean, wọ́n love me. Bí àwọn kan ṣe hate me with àwọn tí wọ́n jẹ́ ìkànnì ayé, they will hate me, and it's true, two cannot work together. Ó máa ń sọ fún mi lójoojúmọ́ ni, and except they are in agreement. Because I mentioned Somalia, and I ask my daughter, "Tell me, I want to know, because if you don't tell me this, you are not going out. If you want to fight, I will call police. We settle it here." It's on my pattern. I came here to collect the citizenship. Èmi mo ní orí mi ni, ìwọ ní independence ni. I suffer all this while just for you to have a better life, for you not to be destroyed. Mi lè ṣe tán nígbà tí mo ti jẹ̀yà jẹ̀yà tán kó tó wá di nísìnyí, wọ́n ṣe gbaṣọ látọ̀, máa sọ pé ẹ you must, wọ́n máa fìbọn sórí wọn, wọ́n máa, they be taught telling them to do this to their mother. They will suffer them for so that when they are giving them token token like this, say they will be doing what they are. Be careful, I'm telling you, ìwọ yẹn ó ti mọ̀, ó mọ̀ mi, ọmọ mi ó ṣe twos, ṣe bí kan wà lọ́wọ́ yín, either home or abroad, ìkan wà lọ́wọ́ yín now, because even criminal in Nigeria, of Nigeria is the same thing with the Nigeria. They know each other. The one together with the one in Canada, living in Canada or reside in Canada or Canada, they know each other. Evil is the same. They have their logo. They know themselves. So kọ́ máa lè bá sápá jẹ́ ló ń ṣe ajé ò lè ṣe mí, kò sí yàrá yàjẹ́ tó lè ṣe mí. Àjẹ́ tó bá fẹ́ ṣe mí, kó ṣe kó gba Nàìjíríà lẹ̀. Oṣù àtàjẹ́ àbábaláwà tàláfà gbogbo wọn tó bá lè ṣe mí, kó lọ gba Nàìjíríà lẹ̀ nù, máa wá submit fún wọn. Wọn ò rí Nàìjíríà gbàlẹ̀. Àwọn tó yẹ kó lè bà nǹkan jẹ́, kò sẹ́ni tí ó lè bà nǹkan jẹ́ tí ó máa lè rí nǹkan yẹn túnṣe. Àbá nǹkan jẹ́ òun túnṣe, kò lè rí ṣe. Kò sẹ́ni tó bá jẹ́ tó rí ṣe. Àbá nǹkan jẹ́ kò kí rí ṣe. Ọ̀tọ̀ làwọn tó ń túnṣe, ọ̀tọ̀ làwọn tó ń bàjẹ́. Katapila tó ń fọ́lé làwọn gbọ́mọ̀làlà wa àti atún nǹkan ṣe nínú ayé. Wọn ò dẹ̀ lè bá nǹkan tèmi jẹ́. Nígbà tèmi bá rí nǹkan tèèyàn tí mo sunkún torí ọmọ ọlọ́mọ tó ń bá ṣèkà fún wọn, jí ọmọ gbé níbẹ̀ tí mi mọ táwọn kan ń jí ọmọ ọlọ́mọ tó ń jẹ fún tó ń jẹ̀dọ̀ níbẹ̀ yẹn, tẹ́mi máa sunkún yọ̀bọ̀ nítorí nǹkan tí ó kàn mí, wọn fún mi ṣíṣì lórí ẹ̀. Ẹ máa sọ pé ẹ̀ ní jẹ́ kí n gbádùn ọmọ mi, iṣẹ́ tí n bá ṣe, ẹ̀ ní jẹ́ kí n gbádùn lẹ́yìn tẹ́ pa bàbá ẹ̀ jẹ́. Ìdá ẹnikẹ́ni tó bá pa bàbá ẹ̀, evil person tó pa bàbá ẹ̀, ìdá home and abroad, gbogbo yín, mo anybody, ẹni ìka ní gbogbo yín. Ẹ jẹ́ bá ẹ ti ẹ bá ti papọ̀, ẹ jẹ́ kí n jẹ ẹgbẹ́, ẹ jẹ́ n gbádùn ayé mi tí ẹ máa wáyé oyè ogun jà ní. Tí Very Dark Man bá di ogun sìn, mo lè romance ẹ̀nà kí n máa comment sí abẹ́ kó kọjọ plan gbogbo nǹkan tó fẹ́. Wọ́n fẹ́ bà Nàìjíríà jẹ́ pátápátá, wọ́n dẹ̀ fẹ́ overthrow ìjọba, sójà ni wọ́n fẹ́ gbé wá. Òun náà dẹ̀ ní bọ́n ṣe ń ṣe yẹn náà kẹ̀dẹ̀ ló máa jẹ́ kí ìjọba tó wà lẹ́ẹ̀ náà kó máa pa sójà, kó máa jẹ́ káwọn terrorist pa sójà lọ náà ni. Kí ló dé? Vampire ni gbogbo yín ni. Mo wá béèrè lọ́wọ́ ọmọ yẹn, àmì mo wá béèrè lọ́wọ́ ọmọ mi, mo ní, "Tell me, when did you know this person?" Ó ní 2 weeks ago. How did you know this person? Ó ní he finished my school and he just randomly came to the school. Maybe ẹlòmíì tí ó bá ti parí paper, bóyá paper kan tó bá ní carry over, so maybe he can come and finish it. But he used to come to the school, but he just pass out nǹkan kan bẹ́ẹ̀. Ó ṣe ìṣetán ní kọ́kọ́ bẹ́ẹ̀. Mo ní, and 2 weeks ago? Ó ní ẹ̀ 2 weeks ago. Ó ní ẹ̀. Mo wá sọ fún, mo ní Sarah, mo ní exactly that 2 weeks ago, mo ní I spoke about Killing tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, and I mentioned Somalia. Mo ní why suddenly Somalia come into the school and came to approach you, ask you out, you have to go for dinner, and he engage you in the night till 12 or 3 o'clock. Mo ní I don't want you to go. Even then she said she need clothes. I bought clothes for her. You know why a lot of people also talking to her? They want her to go. They said, "Go and be living alone. Eh, your mommy is monitoring you." I'm here because of her. Her education. When she finish her education now, yes, she's working. Ah, my daughter is now independent. Yes. The law of Canada is when the child is 18 years, he can do whatever he wants. No, it's to me, in my own law, that's not the way it is going to work. I cannot work, I cannot suffer because a lot of the children here, the government cater for them from the day they are born if their mother or father are not responsible. But me, I cater for my daughter from the day I was pregnant to date. When I even talk at times that, oh, when I'm talking to some people, "Hey, Sarah is the one sending this money." I send the money to Sarah's account. To send it to you, whoever. Now believing that Sarah is the one sending the money because she's going to school now and is getting school loan of Canada. Let me tell you how it works. The money given to Sarah, even together with the money, they will borrow you one, they will give you some. All the money she used it to pay school fees. The remaining money, bóyá tó máa nígbà tó di orí ọ̀rọ̀ Sarah ń sìn, tó máa fi mọ̀ pé a ti sá fún ẹ, ò ní jèrè ọmọ, ìwọ ò ní jèrè ọmọ, wọn máa ní kémi má jèrè. When you are putting things in practice, I mean, when I talk, God heaven answer. It may not happen that very day, so that God will not allow you to do me. But by the time God will finish with you, he will start to answer that prayer upon you. Ò ní wàá gbọ́wọ́ sóbi, ò ní rí. O tiẹ̀ ní mọ̀ pé torí mi kan lọ́lọ́run ṣe ń bá ìjà. You know that God is fighting because of me. And the trouble you'll be facing, you know that it's facing you because of me. And I asked, please, dear, be careful. This is how somebody just pump into your father's life. Oh. Look at what they have been doing to me for long. And this started after I promoted the musician. Yes, that's when I noticed these people just quickly want to come into my house, pretend to be friend, and at the end of everything, they want to destroy me. That's when I discovered this. And I remind her that, Sarah, don't forget the person who actually finished your father up. On the first, people send the person who finished your father up, and they now kill the person again. That's how they work. When they use people to destroy that person, they now finish that person so that he later he will not even have, kò ní lè rojọ́, kò ní lè tú àṣìṣe, ó ti yẹ mẹ́rin, because tó bá di later náà, ó possible kó sì rojọ́. When they use those people to destroy people, bí àwọn terrorists wọn kò bọ̀ fún kọ́ máa ṣe ń sìn later, don't be surprised. Those who are sending there, tó bá ti di pé ó ti wá di gbangba, ti wá dẹkùn, tó bá fẹ́ wọ́n mọ̀ pé wọ́n lè dojú ìjà kan later, wọ́n á pa wọ́n. Àwọn tó ń empower àwọn evil people yẹn, àwọn ló máa ń padà tún pa wọ́n ẹ̀mí again, or káwọn náà pa ẹni yẹn. The evil that those sponsor of evil, they used to destroy their people investment when it is time, when they are tired of it, or those people they invested on that evil, they all destroy them. And I said to her that, sweetheart, you know what? Don't forget, you may be small then, because I cannot tell you to record the scene, how those people came into our life. Even Sule Alao Malaika, I was on my own jẹ́jẹ́. He was there in Nigeria suffering. Wọ́n wá wò pé ọwọ́ ọrùn tara lè yá gé eléyìí sí owó ọ̀tá lówó wà o. Lady ni ó dà pé novice ní ojú ẹ̀ jojú jẹjẹ sí ojojú òtì, because I máa ń wà indoor. I always, when tí bá ti lọ bí iṣẹ́ mi, I always indoor mi ìgò o. Ìyá yín ò gbọ́n tó mi, torí ẹni tó bá gọ̀ náà kì í lówó o, kò kì í ṣiṣẹ́ o. Ẹni tó bá gọ̀ ò kì í sọ pé òun fẹ́ lọ lóyìnbó, fẹ́ lọ ṣiṣẹ́, ó fẹ́ lọ. Ẹni tó bá gọ̀ ò kì í kọ́lé o. Tó bá lówó gan, máa wéṣì ẹ̀ dànù ni. So I now sit her down and say, tell me. You said 2 weeks ago. I said, do you know that I discussed about the Somalia 2 weeks ago? Why is it now a coincidence? I mean, check coincidence ni.
That I 2 weeks ago no tó tí mo sọ̀rọ̀ wọn yẹn ló sáré wá báyìí, òun wá dé ibi tí mo burú dé. Oh God, òun wá dé 2 weeks ago náà ló wá sáré báyìí bí mo ṣe sọ̀rọ̀ wọn tán. They just call tano lè lo. Those people are doing that bullshit. Look at this people. They quickly send somebody to go and meet my daughter at school, and she approach her. Not that pé how are you, ó ṣe gba nọ́mbà àwọn yóò change. Ó bẹ̀rẹ̀ sí ń pè, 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 ó bẹ̀rẹ̀ sí ń pè. He was busy calling. I will not tell my daughter not to. When I see people want to be distracting her education, because in tó ń kọ́ is a very, very sensitive. Mi ní kó má lọ́rẹ̀ẹ́, ó ti ń ṣe face to face education, like ó ń go to school every day. When I do my things online, òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ one year, ó lu ọdún kan tí ò fi lọ sí kinní, ó ń jáde, a máa ń jáde. But some people just want you to release your child totally to danger. If the father of my baby is my son, then I will not release him, because they be fighting like this as if you are wrong. There's nothing you do. Togun togun náà tún máa ń ṣe, wọ́n tún máa brainwash ẹ̀. He doesn't want to give you freedom. He's too linked, he's too kiri kan. How is it linking on your neck like that? He want to be depending on you. I'm the ones up to date. I'm coming. I'll still explain to you how the school fees work. I mean, they ask them in this Ontario, maybe the school fees is different. Maybe the bursary, maybe they gave you 2,000 for bursary. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n fún ẹ ní owó tán bá máa yẹ bóyá kinní kan, bóyá òun náà, bóyá tú kinní kan. Tó bá sanwó school yẹn tán, bóyá owó tí ó kù kò lè san, tó bá fẹ́ kò lè tó jẹun for one month. The way kó jẹ́ pé coffee, mo máa tún bẹ̀rẹ̀ pé, do you know how much your bursary? You be buying coffee. Mo máa sọ bí coffee ṣe cheap tó, máa ní, "Mommy, it's cheap now." Anytime you spend money, it's my money, my credit. I have four credit cards. I spend it on my daughter. I believe that tó bá kó òkè tó kàn rẹ̀, because I don't want her to follow bad thing. So a lot of people, "Hello Sarah," they will be sending their message to Sarah on the media. "Hello Sarah," even the family of my husband. "Hello Sarah," they want to, "Hey, call me, call me." Why do you want to call my daughter? You cannot pay school fees. You cannot give out things I want. You just want to. Some people don't. Oh, my dear, fine you. I'm a senator kọta lè connect them. Oh, they'll be using your child for no run, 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 runs. Anybody tó bá rí ọmọ mi pé mo tọ́jú òun fẹ́ fọmọ mi ṣọ̀nà, ọmọ ẹ̀ máa kú mọ́ ẹ lójú. Leave my daughter alone for me. And I sit her down. Sweetheart, only yes, mommy. You want to go to this person? I don't know. This person that came 2 weeks ago. Can you call this person to come and let me know, meet your friend? Oh, ó ní ìyẹn lòun ò wá. Come, let me meet your friend. Only mommy, but I've not seen her only for, I mean, I've not, this is my first time going out with money. In our culture, we know your who, even friend. If your child want to go out with a and even ladies friend, you must know pé ọ̀rẹ́ ọmọ mi lélẹ́yìí. Only the white people is not like that. You must have freedom. Why is the white? I'm sorry. Why is they not paying you? The time I submitted your child benefit, they are not giving you. The house I'm paying here, I struggle. I forbid things because I'm owing a lot of money. Oh God, people are mean. Honestly speaking. Ọba ṣe tán máa ní this that boy ó mà bẹ́ẹ̀ o. Iná náà ẹ lè ṣe bẹ́ẹ̀ fẹ́ mi, èmi ò ṣe Bukky Jesse. Bukky Jesse kò wọ́n ìyára jẹ́ òtó bẹ́ẹ̀. Gbogbo yín kó bẹ́ẹ̀ pé gbá ẹ máa parẹ́ ni. Ẹni tí ó bá ti jáwọ́ lọ́rọ̀ mi tó bá lò fẹ́ wà lórí ọ̀rọ̀ ọmọ mi, ó máa parẹ́ ni, ó máa parẹ́. You don't joke with me. I don't play with my daughter. I'm comfortable. If you don't know today, go and check it out. I'm not lying. Go and check the money I borrow people, the money I've touched to people. Go and check it. You know definitely I'm a little bit comfortable before coming to this place. And when people start behaving also terrorizing me, terrorizing my daughter too, that I noticed they want to actually destroy him, I mean her and her father. Yes, they are after them. And they succeed on my daughter's, I mean my father's life. What is the issue?
And these people will not know that actually these people are planning for, they are planning. And I said to my daughter, "Let me meet your this person." For he said, "Okay." Money or else. Only I'm going for dinner. Money me too, I want dinner. Oh. We can go for dinner. He said, "Mommy, let me go and get you food downstairs." I don't even want to eat the food, but I just don't want her to. She then said, "Mommy, it's good for money. You have a lot of things. You have exam is coming also next week." That was last week. Oh. You need to read. You need to focus on your education. You don't let anybody distract you. You understand me? Don't let things distract you. You have friends. There's time for everything. Wàá lọ ṣe máa gbọ́ táwọn wèrè kan tó bá wà lórí social media, wọ́n máa gbọ́ pé ọmọ nígbà tó ń bí ọmọ ní at the age of 10, ṣé ọmọ mi jẹ́ ọmọ tiẹ̀ ni? Kò ní dáa fún ẹ. Báyé ètò ọmọ tiẹ̀ ṣe ní kọ́ ló máa ayé ọmọ tiẹ̀ kọ́ ló máa fi dìsá ayé ọmọ tèmi. I know what I want for my daughter. Téèyàn bá sì marry at the age of 25, kò pẹ́ jù. Tó bímọ tó at the age of 20, 30, kò tí ì pẹ́ jù. Mí ìkọjú wáyé. Canada here, they don't rush into marriage gan. They want you to just be like, I'm not a dog. That one dog, one female dog and one male dog, they will click people together. If I don't marry, and you can have a relationship, but know that they will be telling you to disobey your parents and they don't have anything to offer you. And if you want to reject that, if you want to reject, for you to know that people who are powerful are also behind it. They want to reject it, they make sure they render the mother useless. Eventually, you will be able to release the child. Get it. I'm not, if I get money here, I'm not going to hold. Don't see me like a desperado that want to die in Canada. As a citizen of Canada, I am telling you authoritatively that I want to have peace. And I want to have do my business, I'll do work my work, and my daughter go to school, I have a peace. And I notice that people also in the system, they supporting, holding me also for people to beat me, like show me maybe mo mọ̀ pé wọ́n fẹ́ kí n bínú, àwọn èèyàn fẹ́ kí n bínú gan. Wọ́n rán ẹ̀fún àti èdè wọn kò lè ràn mí, kò dẹ̀ lè ràn mọ́ mi. Tó bá ràn gan, máa fi sùúrù ṣe fún. Now, and I said to her that why tó fi jẹ́ pé ìjọ 2 weeks ago yẹn náà ni mo sọ̀rọ̀ Somalia, ipe dúdú báyìí náà máa rí, wọ́n wá rán Somalia pupa wá báyìí. Ó ní, "Mummy, who was going to send Somalia pupa wá báyìí?" Mo ní ìṣe láàfin pé nobody is send money. Ah, why tó fi wà bẹ́ẹ̀ bọ́? Ṣé mo kọ́mọdé ni? Èmi ti rí ìrírí gan dáadáa. And I said to her, "Listen o, the day they send your àtẹ́wọ́lógún, let me see, maybe I can see on this phone, àtẹ́wọ́lógún to us that day, we never knew that it's going to kill your father. But me, after a week, when I accommodate this boy to you know, is it for his assistant, and later we help him. The money is supposed to come and pay after giving, we trust him with some money, and he stole the money." I said to the father of my husband there, I said, "Ah, ẹni tó béèrè fún ìrànlọ́wọ́ nílé lọ́wọ́ wa kò sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ sóhun gbà yẹn." Àmì tó kọ́kọ́ sọ, ó ní pé wọ́n pa èèyàn ní Ìsọ̀lọ̀. Ìsọ̀lọ̀, oh, on this phone ni. Ó ní wọ́n pa èèyàn ní Ìsọ̀lọ̀, that somebody is a union, I mean union, ọmọ union ni. Ó ní wọ́n pa èèyàn ní Ìsọ̀lọ̀ ló ṣe sá wá sí South Africa. Then I was just thinking that maybe we should, ìgbà tó lẹ́yìn now said we should help him, that together with one of his friends that is now bóyá Spain náà ló wà, wípé we should just help him o, and we should help them. Ọmọ kan wà lọ́dọ̀ mi, ọmọ kan wà tó jẹ́ pé mo like gan, ọmọ Yorùbá báyìí ni, Jùmọ̀kẹ́ kọ́ lórúkọ ẹ̀ ni. Òun ọkọ ẹ̀ ọ̀rẹ́ wá ṣàwọn jọjọ máa ń rìn wá ní wọ́n lé wọn nínú ilé o. Ó ní wọ́n ti kẹ́rù àwọn jáde, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ. The three of them, torí three bedroom duplex báyìí là ń gbé nígbà yẹn là ń gbé. Mo dẹ̀ ní òkè kó máa bọ̀, ẹrù wọn ò lè gbanú bẹ̀yẹn torí gbogbo inú ilé wa ló wà furnish. Ẹ máa lo furnish room, but ẹrù yín ẹ kò sí garage títí a máa fi sort out kìíní bí wọ́n tó dẹrù wọn síta already. Mo dẹ̀ lókè.
Ó dẹ̀ lókè. Mo ní this boy later accommodating them, feeding them, helping them like this. Èmi ni mo tún wá ṣe bí grandma nígbà yẹn fún Jùmọ̀kẹ́ yẹn. Ọmọ yẹn á ti dàgbà ń sìn dáadáa. Èmi wá ṣe bí grandma. Mi ìmọ̀ yẹ́ rí, mi ìmọ̀ bàbá ẹ̀ rí, mi ìmọ̀ ọmọ yẹn rí from anywhere. Wọn ò ní júwèé lé wọn fún mi ìdẹ̀ ready láti mọ́lé wọn Nàìjíríà tí n bá lọ Nàìjíríà bí ṣe lọ Nàìjíríà tún. Wọn ò dẹ̀ ní sọ pé a ti ṣoore fún wọn South Africa bí a ṣoore fún wọn bì kan, family ẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ wa o. Ungrateful people. Fúlàní ló máa ń pariwo wọn dànù tó bá ti yá. So we now trust these people. A náà sọ fún pé a ti máa àwa ṣàtọ̀ wọ́n ṣe máa lọ kó lọ wá customer, like àwa fi sí bíi pé kó jẹ́ bí ara àwọn tó bá máa bá wa ṣiṣẹ́, but it's going to be on contract. In tó bá ti gbé wá, so a fẹ́ kọ́ níṣẹ́ bó ṣe máa máa rí owó, kó lọ sọ́dọ̀ àwọn tó bá ti nílé iṣẹ́, kó ní kán wá ṣe registration àbí kán wá ṣe booking of account wọn, you understand? So ó dẹ̀ gbé iṣẹ́ kan wá, wá ní ẹnìkan wà pé but ó fẹ́ open company, kò sówó. Àṣàbàṣe àbàṣe gbogbo ẹ̀, wọ́n ṣe open tán. Nígbà tó dẹ̀ ṣe tán tí ẹni yẹn ti wá ń tajà, tó ti wá ṣe ẹ mọ̀ kan, wọ́n ṣe sanwó fún, just like this other story tí mo sọ 3 days ago, exactly lòun náà ṣe. Bó ṣe gbé owó yẹn nìyẹn tó ní wọn sanwó fún un. A dẹ̀ ti fowó wa ṣe owó wa dẹ̀ láti fi ṣe kinní fún wọn. Mo sọ fún bàbá Bukola, I can count 50 of them like that. I tell my husband then, I said to him, this is a red flag. This boy, before then mo ti bẹ̀rẹ̀ sí ńlá kó tiẹ̀ tó di pé wọ́n ṣe kinní, kó tó di pé gbówó yẹn, owó àwọn owó yẹn mi, mo ti ń lálàá. Mo ní ọmọ yóò yọ ọmọ tó dáa o, bọ̀bọ̀ yìí. Mo ní kò ń ṣe bọ̀bọ̀ tó kì í ṣe èèyàn dáadáa o, ẹ tètè lè dànù sígbó o. Like má bàa ṣe anything papọ̀ mọ́ lẹ́ni tá a gbà sílé, tá a tún wá tó tún gbéyàn wá pé ká bá ṣiṣẹ́, tá a tún invest owó wa síbẹ̀, tó gbé ilé wa for months. Ó wá gbé owó mi. Mo wá ní èmi bí ṣe wà yìí, mo wá sọ fún Daddy Bukola, mo ní bí ṣe wà yìí o, tó bá dẹ̀ wù ìwọ, torí tí n bá ba sọ kó rest in peace, tí n bá ba sọ ńgbà yẹn, á dàbí pé you nag, you nag, you nag, you nag, you nag. Ọmọ English yẹn, you nag too much, you to ṣe everybody, you wá tẹ̀ tó wá fún wọn ní kiri, wọ́n lè máa yóò lè jẹ́ coincidence. Mo ní coincidence kọ́ o. You help somebody, kò wé pé òkè wọ́n tì í síta, it's been injected from somewhere and àgbà wọlé. Èèyàn mélòó ló gbà wá wọlé nígbà táwa wà stranded? Then o tún wá invest, o tún gbéyàn wá pé kó ba lè máa rówó owó yẹn. Bọ́n ṣe ní kán sanwó fún wa, ó dẹ̀ gba owó, dẹ̀ lóun gbowó. Ó kè jẹ́ kárẹ́ nìyẹn, ó lóde ẹnìyẹn ti sá lọ. Èkejì nǹkan náà, ó lóun délé ẹ̀ náà, ó ló ti sá lọ. Ó gba owó yẹn, ó ti bìlí pé owó yẹn gbà, torí gbogbo nǹkan tó ń sọ fún wọn ni pé gbogbo iṣẹ́ tá a bá ti ṣe láti ìgbà tí mo ti pàdé màláìka, tí mo ti promote màláìka yẹn, gbogbo iṣẹ́ tá a bá ti ṣe ní ayé, tá a bá ti wá ṣe báyìí, wọ́n ń gbà ní gbogbo wọn round wa up. They are terrorists for real. Ní ìpúrọ́mọ́ wọn, terrorists wà Nàìjíríà. Don't let us deceive ourselves. It's because this one just hide. Some people hide under some party, ruling party. They say ní eléyìí ọmọ wa ní, èèyàn wa ní. Gbogbo ọmọ yín àtẹ̀yàn yín yẹn, majority of them, they are terrorists. How can you conquer terrorists tó wà nígbó nígbà tí ẹ ní a lot of terrorists around you? It cannot be conquered also, because àwọn ló máa ṣe agbódegbà àwọn tó wà nígbó yẹn, tó lè lé kó tó lè wọlé wá kọ́kàn wọlé láìsí kọ́kọ́rọ́, láìsí báyìí. Ajẹ́pẹ́ tó ní kọ́kọ́rọ́ lé ẹ̀yìn káwọn tó ní building tó máa ní master key lọ́wọ́, wọ́n mọ̀ pa ẹ̀, àbí kó jẹ́ pé ọmọ tí ẹni tó ní kọ́kọ́rọ́ lé ó wà ń bẹ̀, tí ò bá sólè lé, ò lè ta, ò lè jà. I just tell him that, okay o, excuse me, I'm not tí ọwọ́ mi rèé o, mi ò bá ẹni ṣe. Tí n bá dẹ̀ sọ bẹ́ẹ̀, mi ì bá ṣe mọ́ yẹn, torí àwọn máa sọ pé mummy Bukky yẹn, wọ́n ń pè mí lọ́tọ̀ Bọ́lá, mummy Bukky yẹn ó ti burú jù, gbogbo èèyàn ló hate ẹ̀. Àwọn olè hate mi, apàyàn hate mi, terrorists will hate me. Even the terrorist that is oppressor, that is only talking about oppressor, that hate oppressor, that attacking oppressor alone, they will not hate me. But anybody that hate me is a bad person. Those people that know that ele obìnrin yìí olójú ibù ló ti yó òun, ó ti mọ̀ pé evil lòun, so definitely I must hate him or I must hate her, so that to attack her, so that she will not be able to talk. But I will sit up.
They don't like me. I said to that guy, mo lọ, mo sọ fún bàbá Bukola, mo lọ ọwọ́ mi rèé o. Kò pẹ́ kò jìnnà, everything dàrú. Èmi àti bàbá Bukola a separate. Mo kàn dárúkọ wọn ni, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní mo tí mo sọ yẹn. So gbogbo wọn dáwọ́ ògùn, dáwọ́ ògùn, dáwọ́ ògùn àtogun. Kò ràn mí o, but ó ràn Délé. That's my husband, my father, my baby. The charm, the ìránṣẹ́ àti assassins is entering the body of that Délé. It's not kò wọlé sí èmi lára, kò lè wọlé. In fact, inú ti bí mi débi pé mo lè sọ fọ́mọ mi pé òkè má ti padà sí Nàìjíríà. Mi ìfẹ́ jẹ́ kí nǹkan sọ kó rí bẹ́ẹ̀. Ọmọ wèrè, olórí burúkú, olójú bí ojú olójú títì tí bí ojú olójú dúdú. Ẹranko kan wo ló máa ṣé rat náà ló máa ń lójú dúdú báyìí? Tí olórí burúkú ràtẹ́ yẹn náà tó rántí mi, tó ní kó wá gba lé mi. You think I don't understand all of you? All of you tẹ̀lé olórí burúkú tó máa pe owó fún lórí social media, tẹ́ máa lọ káàkiri, ikú ló máa pa yín dànù. Wọ́n máa sọ pé ó ṣépè fún wọn. Don't, you cannot be hunting me and tell me not to curse me when I don't have gun. Most of you have gun. Orí social media ni bọ̀bọ̀ yìí ló jókòó, bóyá toy gun, bóyá original gun, èyí tó pe rẹ̀ ní àtẹ bó ṣe gbé ìbọn rẹ̀ tó gbé méjèèjì, èyí tó ń pè ní bọ̀bọ̀ tó ń pè ní Very Dark Man, ó gbé two gun, bóyá fake ni, bóyá original, ó gbé méjì, ó fi ṣe bá fi báyìí lórí sódẹ̀ fi afọ́tò dẹ̀ gbé sórí social media. Nàìjíríà dẹ̀ ń wò. Èmi ni wọ́n alá, èmi lẹ ọwọ́ wọn ká. Kò ní dáa fẹ́yìn tí ẹ face problem tẹ ní tí Nàìjíríà ní tẹ́ fẹ́ máa face mi. Ẹni tí ò face problem tí system ẹni tó fẹ́ máa face mi, kò ní dáa fún ẹ. Tí bá sọ̀rọ̀ sí wọn máa ní mo rude. Ṣé mo rude nìyẹn? Ṣé mo mọ̀ ìwọ tó ń ṣe ni? Mi ì mọ̀ ẹ́, mi ì dẹ̀ dárúkọ anybody. Ìwọ tó bá ń disturb mi, tó face problem tó wà ní system Nàìjíríà, tó jẹ́ mi ló fẹ́ máa face, àbí trouble tó problem tó bá wà ní system tó wà, tó wá jẹ́ pé mi ló máa face bí trouble ayé yín àbí trouble system yín, òfò lẹ́ṣẹ̀. And I explained to her like that, that this is how this guy came here. Do you know what? After that separate yẹn, wọ́n ti dáná tèmi wá ṣàrò pé ogun yẹn ti pọ̀. Mo ṣe fẹ́ kó lu n bá release ẹ̀. Bí ṣe release ẹ̀ báyìí, pam! Bọ̀bọ́ yẹn ló kọ́kọ́ lọ padà bá olówó di pa. Bọ̀bọ́ yẹn ló padà wá di pa, olópadà wá yánkì ẹ̀ ní on the first. Bọ̀bọ́ yẹn ló di pa, olópadà wá yánkì ẹ̀ látà ó fẹ́ pé 6 years tá a fira wa sílẹ̀, ló pé 6 years ní bọ̀bọ́ ló kú ní on the first yẹn. Bọ̀bọ́ tí mo sọ fún, tí Ọlọ́run ti sọ fún mi, tí when my spirit is against somebody, there's something wrong about that person. Yes, something is not right. When my spirit is crossed, if I tó mi bá jábọ́ lójú mi báyìí, àwọn tó bá jẹ́ kí n sunkún yẹn tí mi bá mọ̀ wọ́n, Ọlọ́run máa pa wọ́n lẹ́kún. Tí omi bá jáde ní ojú mi, if I shed tears, maybe for just, I don't know, those people who made me cry, they will cry. Something will happen today that will make them cry, and their tears will be more, their pain will be more than my own. So I always mind my, that's why most of the time I don't love to be cross. I don't want to cry. I don't want, even when I want to cry, I should cry when I'm praying, if I'm praising my God, thanking my God for what he has done for me. But for people to haunt me and disturbing my life, I don't want to be crying because I know God is going to avenge me. And I said to my daughter that, do you see, I warned your daddy, be careful of all these people, they are evil. When somebody, some people will come as a friend, somebody that was, he has a problem and he was rejected, he has a problem, serious one, and we help them. After helping them, they turn to you, they look for ways for you to, they are looking for a way to kill you. If they cannot do it, they start sending people. And evil people, bí mo ṣe mọ̀ pé àwọn èèyàn búburú kúkú ló pọ̀ jù ní ayé ni. Evil people are more in this world than the good ones. And the good one, they have no label. The bad one too, they don't carry label until they finish their striking. You know, say, "Mommy, no problem. If you are no, for you to be ọkàn mi ò balẹ̀." My spirit was disturbed. And Wasiu was around. And I told him that, you know, Wasiu is around in Canada. And that's when I came out, I was saying, "Wasiu is in Canada. Wasiu, you are in Canada."
I said, Wasiu is in Canada. He said, what has that got to do with me? I said, he's your enemy. Yeah. I said, do you remember the day we went to his house with you? The same that the bad dream you have, also I have the same one. I said, it's your enemy. He said, I'm not going to Wasiu place, but Wasiu may be there, you don't know. Some enemy, I just know some enemy, I can sense, I can smell it. Some things is special. He said, Mommy, don't worry. Okay, if you said I should not worry, let me know the person. So I will, God forbid, oh. God forbid, oh, if you know, so I will know that, okay, if even police ask me what happened, where did your kini kan go, kini kan money, and I will be able to say, okay, this boy came, oh, he said he's going out with one of his friends. And ó wá wà secretive. Ó máa code gbogbo fóònù ẹ̀ pátápátá. He called all, my daughter now code all his phone, just like the father used to do then. And I said that kí ló wà lórí fóònù ẹ̀ pátápátá, wá send nude picture sí ẹ. Tí bá ti gbé sórí social media ń gbà yẹn pé Sarah, this is Sarah's number, ń gbà yẹn tí bá sọ pé Sarah's number ni mo fẹ́ lò yìí, wọn ò dẹ̀ mọ́ pọ́wọ́ mi ló wà ń gbà yẹn. Gbẹ́ mi náà ni máa ń kọ́ tó mọ́kàn máa ń sọ ń gbà mí, máa kọ́ sọ pé ọmọ mi tí bá fẹ́ try the brain èèyàn sì máa ní, "This is my daughter's number." Wàá rí gbogbo nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ń kọ́ sílẹ̀. Mo ti sọ fún yàrá tó ń tẹ́ ni yẹn, "I want Sarah's number." Bọ́ máa sọ pé ọmọ mi ló fẹ́ send owó, èmi mò ń send, máa ní kó send ẹ̀ sákàtì because mo fẹ́ kó build account ẹ̀ náà, so bá mi send ẹ̀ sí wọn. Tí bá ti wá sọ yẹn, ọmọ mi ló fẹ́ send owó kan, ọmọ mi ló lówó, wọ́n mi lè fowó ọmọ mi mò ń ná, èmi mò ń náwó. Mo sọ fún lé nígbà tá à ń jà, á jà lé ní, kì í ṣe jíjà, like mo sọ fún wípé mo ní lẹ́nìí nígbà tá à ń sọ̀rọ̀ lónìí ká tó pray, mo ní, "I'm spending on you till date, you are not spending on me. I spend my money." So ẹ̀yin kan tẹ́ bá kàn jókòó, ọmọ yẹn ti ń lọ school, bóyá ọmọ yẹn ló jókòó tì, kí ló dé tí bá tọmọ mi bá tẹ̀ tí ń ṣiṣẹ́ sí, ṣé ẹ̀lẹ́fẹ́ máa jẹ nìyẹn? Tó bá sọ pé kí n ṣiṣẹ́ kí n má jẹ, ó máa ó ò ní jèrè ọmọ tiẹ̀. Àdàbí tí bá sọ pé kó má jèrè tiẹ̀ wà, àdàbí tí bá fẹjú mọ́ yín o. Ọlọ́run jọ, tí bá ti fẹjú mọ́ ọmọ lọ́mọ, tí mo kàn ń poke nose àfíà ọmọ lọ́mọ o, tí mo kàn ń wá bí mo ṣe máa rí gbogbo wọn, ìmí ìfẹ́ wá close mọ́ mi, máa ní, "Don't come to me, I don't want to be involved." I mean, I don't fẹ́ sọ̀rọ̀, mi ò ń ṣe counselor, mo ti ṣe rí, I don't do it again. Me prognose to your fears. I'm not prognosing to you. I don't want to know anything about you, but you want to know everything about me. You want to be controlling my life. Ó wá ní, "I'm not going to Wasiu. I'm not going to see Wasiu." Ó gbà tó wáyé wá ní ẹ, he said this, he cannot come, and mo ní, "Okay, can you give me the number of the person?" Ó ní, "I will give it to you when I get the money." No, give it to me now before stepping out of this place. Mo ní kó wá kí n rí at least ọ̀rẹ́ ọmọ mi ló yà ní pé ó ní ó ti wá, bóyá ó dẹ̀ ti ní ó ti ní pé wọ́n ṣe ṣà sọ ṣá pé òun á lọ gbé kó ti wà ní ibi restaurant tí kìnìún kan kìnìún kan. Mo ní, "Okay, give me the phone." Ó ṣàfẹ́ jáde without giving me the number. Mo ní, "Give me the phone number." Now give me the phone number. When he give me the phone number, I didn't call. I asked my daughter. It was around 3 ló kúrò nílé. 3, ó sọ pé 2:30 ní, but eventually ó di 3. Bó tiẹ̀ tún sọ fún mi pé tó bá fẹ́ lọ fún dinner, dinner máa bẹ̀rẹ̀ ní 4, at least 7 to 8, 9 gan ó pẹ́ jù, wá dẹ̀ ti padà dé mọ́ fún like 3 hours. Ó dẹ̀ ní mo ní mo bí fún ní time, mo ní, "Tell me when you are coming back." Ó ní, "I will not waste time, I will be back by 9." Mo ní, "Is 9 not too much?" Ó ní okay. Ó ní maybe few minutes to 9. Mo ní okay o. Ó dẹ̀ fún mi nọ́mbà yẹn. Gbà tó di 9 mi pé ní ògbà tó débẹ̀, mo ní ó promise, ó ní, "Mummy, I promise you." Ó ṣáà persuade mi títí títí. Mo ní, "Hey, we suppose to go to dinner too, we need to go to dinner," kìnìkan kìnìkan. Ó ní, "Let me go and buy you food." Ó lọ ra oúnjẹ fún mi, ó lọ ra oúnjẹ, ó lọ ó order oúnjẹ fún mi kí mi jókòó kí mi jẹ. Mo ní okay o. Mo ní, "But be careful." Gbogbo nǹkan tí mo sọ fún náà ni mo sọ: be careful, be security conscious, be this, be that.
Ok, receipt mọ́tò yìí lélẹ̀. Ṣé àwọn pé bo ni mo ti rí sí receipt owó ńlá báyìí? Ọjọ́ mo ti rí lè last mọ́tò yẹn. So ó ní okay. Ìgbà tó máa di ní 10 mi ì pé ní ògbà tó débẹ̀ immediately yẹn, mo ní tó bá ti débi tó lọ, mo ní kó jẹ́ kí n mọ̀. Ó ní, "Don't worry, don't worry, I will do video, you will see the person." Ó ní, "I understand you." Mo ní okay. Ó dẹ̀ ṣe fídíò nígbà tó débẹ̀. Kò ṣe fídíò yẹn, mo kọ́kọ́ mo wá pé nígbà tó kọ́kọ́ débẹ̀ yẹn ní nǹkan bíi ìkíní yẹn, mo wá pè, mo ní, "Let me see ibi tí ẹ wà yẹn." Ó dẹ̀ ó ṣe fídíò yẹn. Mo rí pé kò fẹ́ gbé fídíò kámẹ́rà yẹn sí ẹni yẹn jókòó báyìí, òun jókòó báyìí opposite. So ó gbé fídíò yẹn kọ fóònù ẹ̀, ó fi ń ṣe. So ẹni yẹn, mo rí pé ẹni yẹn gbà wọ́n ń wo menu, ó ń wo menu. Mo ní mo ṣàfẹ́ rí ẹni yẹn. Mo gba tí wọ́n ń sọ̀rọ̀ lọ, mo sọ fún, mo ní mo sọ̀rọ̀ Somalia dúdú. Ó ní àbọ̀, this person is not, ó ní pupa ni o. Message yẹn ti yé mi, ó ti yé mi, kò yé òun. So pé kì í ṣe gbogbo Somalia ló dúdú, Somalia pupa, wọ́n dẹ̀ assume. Ok, mo ṣe báyìí for real. Mo rí picture yìí dẹ̀ rí lásán, mo screenshot ẹ̀. I screenshot it. Gbà tí ò fi lè wá sílé mi tí mi ò mọ̀ ọ̀rẹ́ ọmọ mi tó ń bá jáde, I screenshot it. Ó lè má mọ̀ mí password fóònù mi, gbogbo password mi ló mọ̀. Ó change password tèmi lè access lórí fóònù ẹ̀. Lára nǹkan tó sọ fún ni o. Mo screenshot yẹn nìyẹn. Mo wá ní mo gbà, mo wá lókè, mo wá sọ fún, mo ní ẹni yẹn ṣe, mo ní ẹni yẹn ó ṣe irun ẹ̀, ó dẹ̀ ṣe dreadlock, ó ṣe irun ẹ̀ dáadáa, kódà ó neat, ó fine. Ó ní yes. Ṣe mọ̀ pé nísìnyí tó bá sọ pé òun máa dé náà yẹn, mo ti wò pé mo ti screenshot kìíní yẹn, ọkàn mi balẹ̀ díẹ̀. Bó ṣe di time tí ó yẹ kí n sùn, mo pray. Nígbà tó di 7, ṣe mọ̀ pé ó ti jáde. Tí má dẹ̀ ti ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe nínú ilé, I just lie down on my own. Ọkàn àyà mi ò ní já pé òkè o, mi ì tí ì rí kó ọmọ mi dé o, mi ì tí ì rí kó ṣe ẹ ti understand. Ó ní mo ti wò pé mo screenshot ẹ ní. Mo ṣe lie down. Gbà tó máa di ní 10:30, mo tí mo máa tají, mo kàn wo time ni, it was 10:30, no, to 11. Ṣé mo kó ti sọ fún mi nísìnyí pé òun máa dé ní kíní kan kíní kan? Mo pa tí èmi máa ti sùn nígbà tó di bíi 8, mo kàn tí mo kàn tó mo ṣe, mo kàn lie down. So tó bá dé, ó máa kàn wọlé, á ṣílẹ̀kùn máa gbà tí máa tají, tèmi máa tají, àmọ́ kàn wó nípa, ah, this few minutes to 11 àbí after 11. Mo ní after 11, ok, jẹ́ ń pè ó kí n béèrè pé how far. Àgbàtẹ́ni tó sọ pé òun máa dé ní so so and so time. No, gbà tí mo wo time yẹn, mi pé immediately. Gbà tó di few minutes to 12, I think few minutes to 12, I now call few minutes to 12. Gbà tí mo ti wọ̀ pé mo ti rí fèsì, mo wá di few minutes to 12. Gbà tí mo tají yẹn wọ few minutes to 12, because anytime tí bá tètè sùn bẹ́yẹn, tó bá ti di few minutes to 12, or I will wake up, I will pray. Few minutes to 12, I waited for, I mean, few minutes, and I call this my girl. She wasn't picking. I call her, I call. Ah. What you say it's coming 9 o'clock, and then this is 12 o'clock, 3 hours different. She wasn't picking my call. Ah. She gave me the number of the person before she left, and I called the boy. I called the boy. The boy wasn't picking.
Kẹ́ lè mọ̀ pé àwọn cheaters, ọdún kékeré ọkùnrin cheater ni. So kò pick, bóyá ńgbà tó ń jọjọ wà mí mọ̀ ṣá. Ó wá tó bí few minutes later, bíi 5 to 10 minutes, ló bá pè mí padà. Ó wá ní, "Hello." Mo ní, "Hello, how are you?" Mo ní, "Hello, how are you?" Wọ́n ní, "Oh, I'm fine. Who is this?" Mo ní, "Please," mo ní, "This is Sarah's mom." Mo ní, "Oh, where is Sarah?" Ó ní, "We are together in the movie cinema." Mo ní, "Okay." Mo ní, "Check your time." Mo ní, "But she promised that she will. I'm calling her." Ẹ mọ̀ bóyá ó jáde kúrò níbi tó wà yẹn tó wá receive call yẹn. Mo, I'm calling her. She said she will be back by 10 o'clock, 9, and that's why I try her number and the number is not going through. I call her number and her number is not going through. Oh, and okay, we are just in the movie. Mo ní, "Okay, this is money is late already." Like me, mi ò fẹ́ kọ́ mo máa rìn lóru. Wọ́n bá sọ wípé ìlú òyìnbó ni wọ́n wà, òyìnbó kọ́ ló bá mi gbé sínú mi, òyìnbó ò sanwó ilé mi, òyìnbó ò fún mi lówó, òyìnbó ò fún ní child benefit, òyìnbó fún mi lówó. I love Canada very much, but I'm saying this, that òyìnbó kọ́ ló bá mi gbé sínú, òyìnbó kọ́ ló mọ àwọn kan tí ò bá mi bí kọ́ ló máa bá mi direct ayé ọmọ tí wọ́n bá jù sọnù, tí àwọn ìyá wọn àti bàbá wọn responsible, tí wọ́n gbé sí kọ́tà, wọ́n lè tí wọ́n jẹ́ pé àwọn lóore tí wọ́n gbé sí home care, tí wọ́n gbé sí child, tí wọ́n gbé sọ́dọ̀ àwọn kinní kan, tó gbé síbi kan, tó gbé from one place to the other mẹ́rin, wọ́n lè ní access, wọ́n lè ní say lórí ẹ̀. This one, eléyìí kì í ṣe àwọn ọmọ yẹn. Mo sorry láti sọ. You understand me? You know how painful it is for you to work, you have labour, and not that he's giving me money now. Nǹkan tó bá tó tiẹ̀ wá ti wá wà òkè, tó bá yẹ pé òkè ọkàn mi á balẹ̀, ọ̀ma lè pẹ́ ọmọ mi, "How are you?" Ká máa sọ̀rọ̀ freely. Wọn ò ní fẹ́ kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ freely. Some people want to dominate. Kì í ṣọkùnrin o. And any ọkùnrin, any man tó bá fẹ́ bá ẹ sọ̀rọ̀, tó bá fẹ́ fẹ́ àbí tó bá love ẹ gan, kò ní sọ fún ẹ. Ẹni ọkùnrin tí ò bá nífẹ̀ẹ́ ìyá ẹ̀ àbí tí ò lè bá wọn parents ẹ̀ relate, it's not your husband. Torí òun ṣe born to mi gbé ẹ sọnù sí gbó. Tí n bá fẹ́ kó o jìyà, tí mo fẹ́ kó o rí ìgbò, kí n jẹ́ kó o jẹ ìyà yàtọ̀ fẹ́ fẹ́ jẹ, má ti sọ ẹ́ sílẹ̀ sí Nàìjíríà, má lọ sí Amẹ́ríkà, má lọ ra mọ́tò, má padà má bọ̀ nílé, má jẹ́ kó máa ṣèṣekúṣe pẹ̀lú ẹ̀ nígbà tí by now a lè ti máa rán one sickness or the other. But mi ò ṣe bẹ́ẹ̀. Mo fi àkókò mi sílẹ̀ pé mo bí ọmọ obìnrin, mo dẹ̀ ti wá tipẹ́tipẹ́, mo dẹ̀ tún jẹ́ Kìrìsìtẹ́nì láti sọ nǹkan tí n bá ń ṣe ló gbúdọ̀ ṣe. Kì í ṣe dandan o. Ó ti yé bẹ́ẹ̀. Mi sọ pé kò wà ní òun lọ sí school, mi sọ pé kò má ní ọ̀rẹ́, but the people that you are going to be friend with, I must know them. It's a must. Your friend, I must know them in case of emergency, because some friends, some people move with bad gang. If any problem occur today, they will mention the same surname labie. It's going to affect me. It's part of home training is also necessary so that we will not have too much of street girls, junkies, drug addicts in our society. I'm not saying the boy is, you understand me? It's good. My own, our own law. Ó ní nǹkan kan èyí tó da nínú orílẹ̀-èdè wa lèmi mú. Like if you want to have a friend, your parents, good parents, yeah. Mo wá béèrè lọ́wọ́ pé, are you telling me if your father is alive, okay, we are together, why you be able, somebody will be able to be calling you just to you do just go out and be coming like this? So to cut the story short anyway, and I said to her, please, as I said to the guy, please, where is she? Yeah, we are just in the movie something. I'm sorry, ma'am. Very respectful, very calm. The guy, very respectful, very calm. Only, okay, ma. He now asked me, how did you get my number? She gave me, I collect your number from her because anything happen in my daughter's life, I want to know. For security purpose. That's bó ṣe sọ fún gangan ni. Money for purpose, security purpose. They may not know our story. They don't know where we are coming from. Wọn ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀. Ṣé ti understand? Age tó dẹ̀ wà yẹn náà gẹ̀dẹ̀ rèé ṣe wọn.
Àwọn tó bá ti wà ní èjì bẹ́yẹn, èjì yẹn gangan làwọn tó bá fẹ́ tú ayé, tí wọ́n máa fẹ́ ba ayé àwọn jẹ́ oríṣiríṣi tí wọ́n ṣe máa wọ́n sọ ọmọ dọ̀tá àwọn ọmọ. Àwọn kan wà tó yẹ pé ní ó wà lórílẹ̀‐èdè kákan, wọ́n máa sọ ọmọ, wọ́n á gbọmọ lọ́mọ lọ́wọ́ ẹ̀, kò ní wúlò fún ara ẹ̀gbọ́n mọ́ tó bá yá, tí ò bá wà kẹfù. And you cannot see ọmọ wọn nílẹ̀ lọ́mọ wọn ò ṣe é gbẹ́jọ́, ọmọ wọn ò ṣe é bá ó ti ẹ̀ lè rọ́mọ wọn lẹ̀. She, I mean, the guy said, "Okay, money." Only I will talk to money. When are you guys going to be? When is the movie ending now? When are you coming? When is she coming? When should I be expecting now? He said maybe 15 minutes. 15 minutes yẹn, 3 o'clock lọmọ mi dé lóru. Ìmúbì tán náà lọ yẹn, ó lè jẹ́ club ni wọ́n lọ. 3 o'clock. Ṣé mo pé pàtó ọmọ yẹn títí wá sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ yẹn, ọkàn mi wá balẹ̀ wípé okay, 15 minutes yẹn o. Mo kàn pray, mo ṣe gbogbo nǹkan tí mo wá ṣe, mo fàdúrà sí ọmọ mi, Olùwàjú dé láyọ̀ àtàlàfíà o. Mo ṣáà pray mi, mo bá tún gbàgbé sùn sí orí yìí, mo wá kó lórí bẹ́ẹ̀, má gbàgbé jókòó sórí iṣẹ́ nígbà tí mo rìn tà sí yẹn náà, mo bá jókòó orí iṣẹ́ yẹn náà ni mo jókòó sí. Mi ìwà tó ń gbà tó wá tún di 1, mi ì rí. Mo pe Sarah, fóònù ẹ̀ ò lọ. Mo pe é nígbà tó di 2, kò lọ. Mo kàn jókòó nìyẹn. Ọmọ yẹn náà mi ì padà pé mọ́ o. Ṣé mo padà pé gan ló máa dé? Ẹ no, mo padà pọ̀. I now call the boy again that when it was 2 o'clock, kò wake up. So when my daughter came back, she was moody. Nígbà tó jọjọ́ Monday, she was moody. Èmi náà kẹ̀dẹ̀ rèé, mo kàn moody ní sẹ́mi pé nígbà míì oúnjẹ ilé la máa ń sè. Èmi gbogbo àwẹ̀ ni mi ì tiẹ̀ ráyè. Even gan, àwọn nǹkan tó yẹ kó bá mi ṣe gan àti tó yẹ kí n ṣe gan, mi ì tiẹ̀ mú kọ́ ṣe ẹ̀ pátì. I just, èmi náà mo so iṣẹ́ mi pé tó bá ti jáde lọ, mo mú oúnjẹ tó máa ń like, I will prepare food for her. Mi ti ẹ̀ dá lóhùn. You go out, I will, and then tó bá dé, màmá se oúnjẹ, I will cook for you. Mo mú oúnjẹ tó máa ń like nígbà míì, màá kàn wò pé màá kàn máa pọ́n ọmọ lé. Tí má pọ́n ilé kó pọ́n mi lé ni. Èwo ló wá jáde wá mí mẹ́ni yẹn rí, wàá kàn jáde. Ṣé nǹkan tí wọ́n wá ṣe ní Canada nìyẹn? A máa ní ọmọ kan, àwọn ọmọ òyìnbó kan àti àwọn ọ̀rẹ́ kan àtàwọn dúdú kan àti gbogbo wọn, wọn kàn máa ṣe yàmàyàmà. That's your tí wọ́n nìyẹn, cup of tea tí wọ́n nìyẹn o. Majority of them, gbogbo wọn pátá ni wọ́n ti gbowó child benefit nígbà tó wà kékeré. Kò sẹ́ni tó san child benefit fún ẹ o. Nígbà tó dórí tiẹ̀ ń sìn yẹn, Ọlọ́run má jẹ́ káká. Nígbà tó dórí akáyín, àkàrà bọ́ sí egun ni o. Owó school, wọ́n reduce owó school ọmọ mi. Owó tí Quebec gan, mi ì fẹ́ compare anything. Gbogbo owó school tó bá gbà máa fowó èmi mo ń bọ̀. So àwọn kan tó máa ṣe bírú Wàsíù ti wá sí Canada àtàwọn tó mọ pé à tí wọ́n bá ti ń gbowó, tó bá ti jẹ́ ọmọ school, ó máa ń gbádùn ní Canada. Vice versa lélẹ́yìí o. Tó bá jẹ́ pé mo sì bá gbogbo ẹrù mi àti gbogbo nǹkan tó ń kó nínú ilé, mo dẹ̀ wá ń sọ mọ́ ni. Now wọ́n ti kọ́kọ́ break wa to ọ̀tá wa to pieces. We came back, car was stolen. Odidi bẹ́ẹ̀ owó ẹ̀ káàdì ẹ̀ wà nínú owó tàbí sanwó, owó káàdì mi náà wà. Mo ti fowó, mo ti sanwó, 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 sanwó. Ó ti bẹ̀rẹ̀ sí ní misbehave láti gbà yẹn làwọn kan ti ń bẹ̀rẹ̀ sọ pé kúrò Nàìjíríà, kó fi màmá ẹ̀ sílẹ̀ síbẹ̀. Èmi ni mo níwèé. I said to the level that money, if I get mad, I can go to migration and cancel you and cancel myself, and we are getting out of the country. Ó wá kú bó ṣe àwọn nǹkan wá ṣe kán gbé e padà wá sí Canada. But I will look for school for you. It may not be, I'll go and pay another school fees in another country for you. So maybe they'll be buying ticket for you to go and be going to club and be going to cinema. That's what I said. I will take you to another place, school. Tó bá ní school rẹ̀ jẹ́ ọ̀dà, I will pay the school fees. Yes, mo lè forfeit gbogbo nǹkan tí mo ní láyé. Màá sanwó school ẹ̀ yẹn, bọ̀ ní lọ school yẹn. Màá forfeit ẹ̀. Àwọn tó wà ní system yẹn, wọ́n máa sanwó ticket wọ́n bá ẹ̀ ń bẹ̀. Wọ́n máa lọ. Wọ́n máa sanwó ticket tí àwọn bá ẹ̀ máa mọ̀ pé yes, wọ́n kájú ẹ̀. Wọ́n náà dà pé I will struggle to pay rent, I will struggle to buy clothes. Kó tó dìgbà yẹn, I need a lot of money to pay. Ó ní, "Mommy, I want to go to," torí wọ́n ti kó gbọ́ aṣọ ẹ̀. Tèmi kẹ̀dẹ̀ rèé, mi ì ṣe bẹ́ẹ̀, mo máa ra aṣọ, but òun ló ń lọ school lójoojúmọ́. Èmi mo ra shopping, èmi mo ra aṣọ fún. I bought it with my card, with my money, everything tọmọ mi ṣe. But tẹ́yàn kan bá rí, wọ́n á máa fẹ́ tó ti ń lọ school o, Wọ́n máa pè call me àti pé bóyá ṣe mo fìyà jẹ ìwọ tó bá jókòó sí, tó bá láfa nìyẹn, tó ní babaláwo nìyẹn, tó ní wòlíì nìyẹn, tó ní okó tó jẹ́ láyé agbákágbá tó ń lò, tó bá ló fẹ́ dojú ìjà kọ mi, ó fẹ́ fọmọ mi nà mí again. Adébùkọ́lá yìí, ó máa ṣánkú. Tó bá bímọ, ó máa parẹ́ mọ́ ẹ lójú. Fọmọ mi lẹ̀ fún mi. Anybody leave my daughter alone. Anybody leave my daughter alone. You cannot continue disturbing me and tell me. Mo sọ̀rọ̀ Somalia, àwọn rán Somalia wá. Ọmọ òyìnbó kan ló kọ́kọ́ wá, ọmọ ọlọ́pàá bí ọmọ yẹn náà. Bẹ́ẹ̀ ló mo fẹ́ sọ lẹ́yìn Adépèlé bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ school ní nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ school yẹn, ó ní ọmọ yẹn kàn déédéé ràn mọ́ òun. So ọmọ yẹn ó máa ń like, ó lọ́mọ yẹn tiẹ̀ mo like mi, ó lọ́mọ yẹn kò ń fẹ́ gbélé, ó ṣà máa ń rìn káàkiri. Nígbà tó kọ́kọ́ dé school yẹn o, òyìnbó lọmọ yẹn, the same department náà jọ wà, ó tiẹ̀ tún ní ó sí ní ọ̀hún, ó ṣà máa wá torí tọmọ mi. You know what, some people, this Gen Z, it's not even Gen Z, kò kàn mí pẹ̀lú Gen Z o. Tó bá ti wà lọ́dọ̀ mi, ò ṣayé wá. Àwọn ọmọ tí mo bí wọn ò ṣayé wá. Omi ò lọ́mọ tó máa gbé street. Òun ni mo sọ lórí public yìí. Àwọn Canada government, gbogbo ìlú ló máa ń wò mí tó jẹ́ èèyàn pàtàkì. Ní tí mo lè ṣe, tí àwọn bá frustrate àbí tó wọ́n rẹ̀ pọ̀ fẹ́ take nǹkan mi by force, ní tí mo lè ṣe ni mò ń sọ yìí. Ní tí mo lè ṣe ni mò ń sọ yìí. South Africa, wọn ò lé mi bẹ́ẹ̀. Voluntarily I left. Mi ìwọ bẹ̀ mọ́ nígbà tí bàbá ọmọ mi bá tí bàbá ọmọ mi tẹ́ ṣe kókókókó kò lè wọlé mu nìyẹn. Èmi kò síbi tí mo fẹ́ ọ̀dùn mi ìwọlé mi ìlọbẹ̀, mi ìlọbẹ̀ tí mo ṣe kúrò bẹ́ẹ̀, torí pé ibi tí n bá wà, mi ò ní trouble bẹ́ẹ̀. Àfi tí èèyàn bá trouble mi ni mo máa tó gbóòórùn lẹ́nu mi. If people don't trouble me, ẹni tó wà nínú ilé ìsìn, wọ́n ṣe party, wọ́n ṣe oríṣiríṣi, kí n tó lo àwọn things tó wà nínú ilé yìí. Some people, tó bá jẹ́ lómi ló ń gbé bẹ́ẹ̀, wọ́n máa ṣú ẹ̀ tó dẹ̀ ń ṣe content lórí media. They will be showing, they will be using all the kìíní tá a ní, gbogbo àwọn kí ni wọ́n máa ń pè wọ́n, àwọn ibi tí ó wà very nice and kìíní tó gbogbo àwọn kìíní tá a ní nínú department kan tá a ní nínú ilé wọ̀nyí, you understand? But I'm not person like that. Ẹjọ́ tó wà níwájú Ọlọ́run kò jẹ́ ẹjọ́ sìgá àti gbó. Pásítọ̀ mi tó fẹ́ gbàdúrà fún èṣù àti wèrè, mi ní gbúdọ̀ díjú síbí, mi gbúdọ̀ gùn. Mi compare ara mi with anybody. Some people believe that I'm just, bóyá mo gbéraga ni. Kì í ṣe tó bá pàdé láyé ẹ̀ ni mo bá pàdé. People are horrible, people are terrible. Tó bá tó wá lọ ní ẹni tí ò tètè gbọ́n, tí wọ́n fẹ́ máa lo oògùn fún, àbí tí wọ́n fẹ́ máa lo agbára, kì í ṣe oògùn gan, wọ́n fẹ́ máa lo agbára lórí ọmọ mi. Bí ayé gbogbo àwọn ọmọ Esabod yẹn bá ṣe ti búra wọn, some people want to make sure my daughter go through it. You cannot do that. You do that, I'm mad, and Ọlọ́run máa mad pẹ̀lú yín. Don't do that with me, because I was not in the scene. I'm not the one that caused it for anybody. If you destroy people's life, tó bá bú mi, tó pè mí lẹ́lẹ́wọ̀n, tó pè mí lóríṣiríṣi, tí n bá fi nǹkan tó ṣe bu, kò sí nǹkan tó fi ṣe yàn. Now because of that, Wasiu Ayinde, mo rí ọwọ́ yín àti conjunction with some people in the system of this place. Anytime I'm talking, tí bá sọ ìgbà tí mo dé Nàìjíríà, ọmọ bad bí wọ́n pè very dark terrorist yẹn, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pọ́n Wàsíù lé, tó dẹ̀ mọ̀ pé mo ń complain pa ẹ̀ very serious, tó dẹ̀ ti pa èèyàn. Wọ́n máa initiate gbogbo wọn. Ṣé wọ́n máa rò pé gbogbo nǹkan tí wọ́n náà ń fún wọn àti kíní yẹn, Wàsíù náà lè wà nínú ẹ̀. Wàsíù wà nínú ó wà ní ó lè wà nínú ẹ̀. Gbà yẹn náà kọ́ ni wọ́n fún ní gbogbo story tó bá ṣẹlẹ̀ ní Aso Rock ńgbà yẹn kọ́ ni wọ́n máa ń fún ẹ́ support tó máa sọ tó máa ń fún wọ́n create terrorism. Wọ́n dẹ̀ rò bóyá ṣe lè àwọn túyà ní Nàìjíríà ṣe báyìí lè ṣe máa wà níbì kan tó bá jẹ́ pé ìwọ gangan ò ṣe coward. How can you be taking valuable things and releasing it to non-entity people? Ìyẹn náà ń gbà yẹn, nígbà tó ti wọ school yẹn, you need to study. Canada mi báyìí, ìwé ni, you need to study. Tó bá tún máa rí padà take kìíní ẹ̀, I don't even want carry over. You must focus. Àwọn nǹkan tó ń ṣe ẹni tó ní brain tó gbúdọ̀ give thanks, I mean, give little time to ọkùnrin tó bá tiẹ̀ wá, tó bá tiẹ̀. You don't go to them tó máa wẹ̀ tó máa everybody wọ́n kò máa fẹ́ use ẹ̀ and people be send there to you. You be thinking that you are fine ni wọ́n ṣe ń wá, àbí pé people are loving you ni wọ́n ṣe ń wá. Bó ṣe ṣe, mo ní mo tún sọ fún, look at the person they planted into your father's life.
They planted the lady in South Africa to Stephen's life, Dele's life. Ọjọ́ tó kú kò tí ì pé 3 months. Àwọn àbúrò Délé sọ fún mi, ó ń jó ni, ó lọ party, ó ṣe bó ṣe wù ú, because kò concern ẹ̀ láti ìgbà tó ti kú. Kò fún mi lówó náà, kò dẹ̀ sanwó school ọmọ mi. Èmi mo ṣe dáadáa fún náà, kò ṣe dáadáa fún mi. Èmi mò ń filẹ̀ because mo mọ̀ pé tó bá jẹ́ bó ṣe wà ń sìn náà, tó bá jẹ́ pé ọ̀dọ̀ ọkùnrin wà níbẹ̀ yẹn tí bàbá ẹ̀ bàbá sọ, ó possible kó má fẹ́ ṣẹ́ tí understand bẹ́ẹ̀ yẹn. Ṣé mo lè má máa nà? Mo lè nà náà, kò strong, kò ó strong, but bí mo ṣe wà yìí, tínú bá bí mi, mo kàn lè máa rìn bí ẹni tí ò ní egungun. Tínú bá bí mi, àbí tí máa sọ fún yàn pé mo lè nà, mo lè nà ni mo sọ yẹn. Ìjọ tí mo gba fóònù lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ máa wrestle pẹ̀lú, ó mọ̀ pé mo strong. Mo gba fóònù yẹn lọ́wọ́ ní, "Give me my phone." Mo ní, "If you touch me." Ó rí mi náà, ó mú ọwọ́ mi ní, "Try my hand." Kó wọ́n kàn náà my hand kan. Ọlọ́run dáríjì mi jọ yẹn. Ọkàn báyìí mo kàn tí ni. I was angry. Àwọn kan wá jókòó síbẹ̀, "You must not do this to Sarah." Ṣé ìyá ẹ̀ ló bí ìwọ tó bá dá sọ̀rọ̀ ọmọ mi yẹn ní how láti fi system lọ sọ pé fẹ́ bẹ́ẹ̀ mú àmú mi sí group láti bá yé ọmọ mi jẹ́? Ikú òjijì ló máa pa yín. Tó bá jẹ́ ọmọdé ní, ikú òjijì á pa yín dà. Tó bá jẹ́ àgbàlagbà ní, ẹ̀ ní jèrè ọmọ ti yín. I suffer. You know I left my comfort. Mo ní ọmọ ọ̀dọ̀, mo lẹ́yìn tó sóúnjẹ fún mi. I have steward, I have people that work for me. I left those things for my daughter to have peace, so that wọn ò nínú ọmọ mi pa Nàìjíríà. Àwọn Koko Zaria àti Wàsíù Àyìndé àti Bísọ́lá olórí burúkú, ọmọ àlè pẹ̀lú ọmọ àlè tó bí fún Kókó Wàsíù Àyìndé, kò ní dáa fún gbogbo yín. Ẹ̀ ní jèrè gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ọ̀rọ̀ mi. Ikú burúkú lẹ́ máa kú tọmọtọmọ. Wọn máa ní mò ń ṣépè. No retreat, no surrender, no peace for the wicked, no settlement for anybody tó ní fún mi peace. You don't give me peace, you disturb me, I disturb you, I curse you. Yes, and when I'm crying, the Lord will cause you to cry. The Lord will cause trouble in your life. You started your school. Highest time tó máa kúrò, bóyá kó kúrò ní 8. Tó bá dẹ̀ kúrò ní 8, tó bá dẹ̀ fẹ́ kàwé, a ní bí study room, a ní lobby, a ní game center, a ní gym, a ní gbogbo ẹ̀ ló wà ní ilé yìí. Kò sí nǹkan tí ò sí bí. Àmọ́ ẹni okay, ojú wa, we have place. Ẹni yẹn bá dẹ̀ sọ pé òun fẹ́ kí so ọmọ yẹn tó bá wá níbẹ̀ náà, á tó bá ti dé, asáré wa mú á wọlé, ó lè lóun ti dé o, òun wà ní kinní. Gbà míì 2 o'clock máa ní ṣé n tó wá kí ẹ ní 10 wo kí mi ẹ, ṣé kò tí ní lọ tó ti dé láti 6? Ṣé kò ní parent ni? Àwọn ọmọ tí mo dẹ̀ ń sọ ìwọ̀n ju tó bá ti pé 20, 21, they are adults, they can do anything, they can, wọ́n lè rìn mọ́jú. Mo ní please, torí Ọlọ́run, mo bẹ̀ẹ́ ni. Orí tí n bá sunkún, mo ń gbófẹsẹ̀kún gbàdúrà. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ò ní jóná. Torí Ọlọ́run, má bà tèmi jẹ́, má jẹ́ káyé bú mi. Ṣẹ́ni yóò ti ní lọlé? Ó ní these children, they just like to walk around. So tó bá walk around, jẹ́ kó lọ wá àwọn tó máa bá walk around ti 12 o'clock láti òru àdárọ̀ mọ́jú. So 2 o'clock wá wá sùn. You wake up, you are going to school in the morning. How many times ló fẹ́ fi máa sùn? Ṣé o fẹ́ darúgbó jọjọ orí ẹ̀ lọ ni when you are not sleeping? Somebody, because you want to please somebody. Tell me, are they giving you money? No, they are students too, they don't have iyebíye. Kí wá ní kí làwọn kan máa jà sínú ilé sí, máa crack, máa wá bí ó ṣe máa sóúnjẹ tó bá jẹun ò ní, kò that's nǹkan tí mo ń go through nìyẹn. And I'm busy. Tó bá tún fẹ́ lọ bìkan, mo mọ̀ pé gbogbo aṣọ ẹ̀ nínú ilé wọn ti kó, èmi mò ń rà á. Sáwọn kan máa fẹ́ ẹ lọ Sarah, ẹ lọ Sarah, wọ́n ti fi ní ipò olówó lọ́wọ́ ọmọ tó pé máa sọ pé ọmọ mi máa fún yín, kò ní dáa fẹ́yìn tẹ́ ń pẹ́ ọmọ mi tẹ́ fẹ́ máa gbowó tẹ́ rí pé bóyá ẹ ó ti ṣiṣẹ́ ń sìn ká máa sọ ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ fún mi tẹ́ lè bá mi sọ? If you love me, you love my dog. Eré wo la ajá ń bẹ́kùn ṣe? Ẹkùn apàyànjẹ ni yín. Eré wo lẹ fẹ́ máa bá ajá yín jẹ? O lẹ fẹ́ máa bólógbò eku àti gbogbo ẹ̀ ṣe? Ọ̀tá ni wá. We are not a friend. If you love me, you cannot be want to talk to my daughter. I don't joke with my daughter. Èyí tó wà Nàìjíríà, gbogbo àwọn tó fi nà mí ni mo ń ṣépè fún. Èpè yẹn náà wà lára àwọn tó jà Nàìjíríà bí àwọn wà sí. Èpè yẹn wà lára gbogbo àwọn tó ń ja Nàìjíríà lógo tọ́ ni. I will say the truth. You don't make me happy, you no happy happy. Bẹ́ẹ̀ ṣe fẹ́ máa kínkín ní ìpayà, ọkàn yín náà ò ní balẹ̀. Tó bá pẹ́ pé your mind no go touch ground. What she needs, you are not giving. Ṣọ́kùnrin ló nídìí ń sìn àbí kó kọjú mọ́ òwe? Olórí burúkú ni yín ni. So that wọ́n lè sọ pé drop out o, wọ́n lè sọ pé kò ṣe tán o, wọ́n lè sọ pé wọ́n ṣàfẹ́ kó grade. They be advising the child bí pé wọ́n fẹ́, wọ́n like ẹ̀, wọ́n ò like ẹ̀ o, wọn ò like ẹ o. Ìwọ tó ń dá sọ̀rọ̀ ọmọ mi secretly, tó ń yọ mí lẹ́nu secretly, ikú burúkú ló máa pọ̀ ọmọ ẹ lọ́wọ́ tó bá jáwó. Tó bá dẹ̀ bímọ, ikú burúkú ló máa gbé ẹ pa. Bẹ́ẹ̀ sọ, Ọlọ́run máa fi ẹ́ ṣe ẹlẹ́yà, ọ̀run á já ẹ sí ìwòwò.
Wọ́n ní mo ṣépè, mo máa ṣe èpè yìí ni. Ó dẹ̀ ń jà, ó ń jà wọ́n. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sẹ́ni tó lè gbọ́ ọmọ mi lọ́wọ́ mi. Gbọ́ kẹ́ gbọ́, ẹ gbọ́ àbẹ̀gbọ́. Orí social media yìí la máa ti ibẹ̀ la ibẹ̀ abẹ́ la máa ti ṣẹ́tù ẹ̀. Báwọn kan ṣe bẹ́ẹ̀ yìí tẹ́ ẹ hate àti ẹ̀yin tẹ́ ẹ ń ṣèkà yẹn bẹ́ẹ̀ ṣe wà mí tẹ́ ń gbọ́, bẹ́ẹ̀ ni àwọn tó lọ́gbọ́n tó dẹ̀ fẹ́ràn mi bẹ́ẹ̀ náà ni wọ́n wà ń bẹ̀. Wọ́n lè máa pọ̀, wọn ò dẹ̀ kí ń ṣe non-entity. Wàá ṣe àwọn akọ̀rẹ́ ẹni tí ò mọ bí wọ́n ṣe ń ṣe o kẹ́nitọ̀ òun lọ. Má fọmọ, má sọmọ mi dìdàkudà mọ́ mi lọ́wọ́. Èmi kọ́ mo ṣe sọ́lẹ̀ nǹkan pé mi kọ́ mo pa wá sílẹ̀ ọmọ ẹ̀ ní Canada. Ìyábọ̀ Òjó jẹ́ kó rí ẹ pé gbogbo yín po, gbogbo yín po tẹ̀wà lórí social media, you are not my friend. I'm not here to make friends. You don't have anything to offer me. Ẹni tó lè bá mi ra mọ́tò, tó lè improve ayé mi, tó máa improve, tó máa bá mi ra mọ́tò, tó máa ṣe dàpọ̀ mi ni mò ń wá. Kì í ṣe olórí burúkú tẹ́ máa kó ṣègbèrè torí pé ní tẹ́ ọba ti ṣe tó bá dalẹ̀ fẹ́ bàjẹ́, àbí tẹ́ bá lè gbà kẹ́ ẹ bàjẹ́ lẹ̀ ń wá olè nìyí. You stole children, you stole baby, you stole husband, gbogbo nǹkan lẹ̀ ń jí. Ẹ sórí Ọlọ́run ẹ, can you please excuse me, ẹ̀yin olórí burúkú yìí? So Very Dark Man, mo sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ẹ́ náà. Ẹ̀yin àti gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, Nigeria government, do something about this Nigeria bandits, bandits, Very Dark Man. I know the people also in power. Some people are the one backing him. Wọ́n dẹ̀ fẹ́ máa kó resources ti Nigeria gbogbo bẹ́ẹ̀, wọ́n fẹ́ máa kó náà ni. Tọ́n bá ní wọ́n pa èèyàn sí kó ṣe bẹ́ẹ̀ náà dá sí wọn, torí òun náà wà nù wọn. Apààyàn tó bá ní wọ́n múyàn ní gbogbo Edo State, wọ́n á bọ́ sí pé àwọn náà fẹ́ lọ máa gbà. Wọ́n ò ṣe bọ́ sí gbókó lọ bá wọn rescue ti Ìbàdàn. Ó wá sí Ìbàdàn, ó mú àdá, ó bẹ̀rẹ̀ sí í yọ àdá. Nígbà tó ṣe tán, àwọn sójà ló wá kú. Sójà, I tell somebody that soldier came to rescue at the riot ground. Soldier that are not even supporting Baba Tinubu like that, they came to rescue him where he was rioting, saying he won't protest. Shebi they are telling him that shebi he said he want to send Sowore to jail. A máa tún sọ pé ṣe Sowore go to jail now, won't go to jail. Sowore ò kì í ṣe gbẹ́ ẹ̀, ó kàn yájú sáwọn tó ju tó ó kàn nǹkan tó ń sọ náà kò kàn mọ́ bó ṣe ń ṣe, bó ṣe ń sọ náà ni. Criminal, ó yá wèrè ni. I don't like you. Wọ́n bá kó gbowó Nàìjíríà sọ́wọ́ ẹ̀. I hate you ní kàkàkílẹ̀ kulẹ̀ máa ṣá ni. Leave my daughter alone. Torí ẹ̀ náà ṣe ń fi gbogbo ayé mi, wọ́n fẹ́ máa fi ayé mi ta kite, wọ́n fẹ́ máa fi ayé mi. Some people are supporting them in this. Bí Wàsíù ṣe wáyé sí Canada, ogun tún wọlé, oríṣiríṣi kan tó wọlé. Ẹgbẹ́ mo kàn dákẹ́, mo kàn ń wò sùn. Wàsíù sórí ẹ̀, mo sọ fún ẹ, èmi kọ́ mo pa Wásílà. Mo gbàdúrà fún ẹ, àdàbí tó bá yẹ pé mi ò gbàdúrà fún ọjọ́ tí mo gbọ́ mi ò sọ ọmọ yẹn gẹ̀dẹ̀dẹ̀ sickle cell ní Wásílà. Wọn ń tọ́jú èèyàn ní tó bá lọ sí hospital, wọ́n ní health kìíní wọn owó pọ̀. Èmi kan ọjọ́ tí mo lọ sọ́sibítù, wọn ò treat mi rí bí. Ọjọ́ tó ọmọ mi wúkọ́ tó sick bí ẹ tí Ọlọ́run ló yọ ń bí báyìí fún mi. Èmi wọn ò treat wa, wọn ò fún wa ní anything. Èmi mo bẹ̀rẹ̀ sí í ṣe oògùn fún, mo bẹ̀rẹ̀ sí í ra gbogbo fruit oríṣiríṣi tí mo treat ẹ̀, same medication mo fún ọmọ mi nínú ilé ń bí báyìí. Kí ló dé téèyàn bá jùyàn lọ ṣó? Mi ìfẹ́ ṣépè o, ẹ sọ mí lọ́rùn lẹ̀, ẹ sọ mí lọ́rùn lẹ̀. Mi ìfẹ́ ṣépè o. Ẹ ṣé you want me to be out ní ẹ wọ́n just me ayé náà tẹ́ ti gbà bẹ́ẹ̀ síta, ó lóun fẹ́ lọ jà ibi pé kò jáyé rí. Ṣe bẹ́ẹ̀ ní kàn fi sísẹ̀ máa fi poison sóúnjẹ fún un? Olórí burúkú yín. Ẹnìkan tí ọmọ ẹ bá tí bá ṣépè tó bá rùn ẹ, tó bá jẹ́ pé mo wá ṣépè kan tépè yẹn rùn ẹ, á jẹ́ pé ò ṣèkà fún mi ni. Tó mi nílé ṣe pé ìwọ tó o bá ṣèkà fún mi, káyé ẹ parẹ́ o. Ìwọ tó o bá ṣèkà fún mi, mi ní sọ pé kò sọmọ nù o. Ṣùgbọ́n ẹni tó bá ní kí n sọmọ nù, ẹni tó bá sọ pé kọ́mọ mi kú, àbí tó fẹ́ kí n ṣòfò ọmọ, Olúwa jọ̀ọ́ ṣòfò tọmọtọmọ. Olúwa jẹ́ kọ́mọ ẹ̀ kú. Bó ṣe fẹ́ kó rí fọmọ mi, Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fọmọ ẹ̀. Bó ṣe fẹ́ kó rí fún mi láyé, Olúwa jẹ́ rí bẹ́ẹ̀ fún gbogbo ẹni tó fogun jà mí. Olúwa pa wọ́n o, Olúwa kọlù o, dìgbòlù o. Àwọn tó ṣí ogun tì mí, ogun tó jọjọ́ rí wọn lọ, Olúwa jọ̀ọ́ dìde sí wọn. Ṣebí nǹkan tí mo ń gbà ládùúgbà yẹn. Why are you now supporting that? Okay, she's cursing you. Want me when I don't have gun and I don't want to join terrorists. I don't have gun, I don't have machines, I don't have a diabolic power. Our the prayer though, just my word of my mouth is still, you still want me to mute and shut up? Kò ní ta fún yín. Ẹ mú fa platform tèmi, èmi nìkan ẹ fa èmi báyìí sẹ́yìn nínú wọn. Bí ẹ ṣe anybody tó bá fà mí sẹ́yìn, Ọlọ́run máa fà ẹ́ sẹ́yìn ni. Ẹ̀yìn ẹ̀yìn ni Ẹ̀yìn ẹ̀yìn lẹ́ bá máa lọ. Ẹ tó bá lò máa fà mí sẹ́yìn, tó ní òun ní jẹ́ kí n ẹ̀zẹ́, tó ní òbí tọ́lọ́run ní fún mi láyé, òun ní jẹ́ ń débẹ̀. Ọlọ́run á bá mi fà sẹ́yìn, Ọlọ́run bá mi jù sí kànga, á bá mi jù sí kòtò ayérayé. Mo ti láàlá ẹ̀ kó tó di 33 years ago. Mo ti láàlá ní 1993. Mo rí pé fífi igi yẹn, igi àràbà ni, ó tóbi. In fact, efi yẹn come all over, but I conquer them. The bone rise again. Ezekiel 37, mo dìde, ó bẹ̀rẹ̀ sí ní fọhùn, egungun padà wá, gbogbo ẹ̀ ṣe. Efi wá ogun ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ try láti gbẹ gbogbo kárí mi ní bọ̀ tí ó ṣe kí ni adánilóró yín ìfagbára kọ́ mi ni. I don't depend on people. Àwọn ẹlòmíì depend on lórí mi tó yẹ pé wọ́n fẹ́ kí n máa speak fún wọn bọ́n ṣe wà yìí. Ẹlòmíì á fẹ́ kí n máa romance, kí n máa fà ọ́ máyà. Owó kan nìkan wọ́n máa sọ pé wọ́n fún mi, mi ò bá dẹ̀ fẹ́ use mi náà. Ẹnìbọ̀ tó fẹ́ kí n máa gbé mọ́ra, tí ó tó dẹ̀ fẹ́ kí n máa jìyà, kí n fẹ́ kí n máa rówó, Olúwa jọjọ́ ṣìṣe, Olúwa jọ ṣìṣe. Tó bá ti wà lókè, bàbá jọ jábọ̀ o. Ọlọ́run mi jọ gbà mí lẹ̀ lọ́wọ́ ogun amúnisìn, lọ́wọ́ ogun terrorism. Gbogbo ẹ̀ náà terrorist ní amúnisìn. Gbogbo uniform tó kó wọ Nàìjíríà yẹn, àwọn tó wọ aṣọ sójà, báwo lẹ ṣe mọ̀? Ẹ ṣe query bọ̀bọ̀ Darkman yẹn pé those people tó wọṣọ sójà wá sí ìgboro yẹn, tó wá mú Very Dark Man kúrò ńbẹ̀ yẹn, ẹ mọ̀ bóyá bandit ni wọ́n tó wọṣọ? Ẹ mọ̀ bóyá sójà original ni wọ́n àbí wọ́n fake? Àwọn tó wá gbé Very Dark Man kúrò níbi party yẹn, àmì níbi tó ti ń riot, ẹ mọ̀ bóyá original sójà ni wọ́n? Tó bá dẹ̀ jẹ́ original sójà, ta ló ràn wá? Who are the person? Báwo ni aṣọ wo? Báwo ta ni? Kí ni aṣọ tiẹ̀ nílé aláró? Kí ni orúkọ aṣọ tiẹ̀ nílé aláró tí sójà bíi 10 máa wá kó, táwọn sójà yẹn ò lè lọ, wọn rescue àwọn ọmọ tán kidnap? Kí ni aṣọ tí ẹ ṣe jẹ́lé aláró? Are you sure they are original soldier or they are bandit or they are those people that import? Bóyá wọ́n ti import a lot of aṣọ tán máa pretend to be soldier, tán dẹ̀ máa ní jẹ́ soldier ní bá rí wọn gbòòrò. We have fake police in Nigeria. We have fake soldiers. They will dress like a soldier, they dress like a police, they dress like anything and they are not. A dẹ̀ rí gbogbo uniform wọn nígboro, àárín náà nínú igbó táwọn bandit náà máa wọ̀. Wọ́n dẹ̀ wá gbé very dark idiot terrorist, wọ́n wá gbé ní ìgboro níbi tó ti ń jà, níbi tó ti ń yọ ìgò, tó yọ àdá, tó yọ kínní, tó lè gbé kúrò. Ṣé are you sure they are not the bandits tó wá gbé kúrò bẹ́ẹ̀? Are you sure they are fake? Those people also should be proud of the soldier. And if the soldiers for real, who are the people who gave the order for them to come and rescue idiots in our society? Who is the person that said they come and rescue the bandit boy call himself Very Dark Man? Mo rí ọwọ́ ẹ, ọ̀rọ̀ yàn kan nínú ilé kó wá gba ilé nínú ilé mi, telling me to sell my house. Kò ní dáa fún yín tí bá máa tà á gan ẹ. Kò ní dáa fún yín sẹ́, kò ní dáa fún yín sẹ́. Gbogbo yín tẹ́ wà lórí ọ̀rọ̀ mi, kò ní dáa fún yín sẹ́. Ẹ ṣì òfò. Ọ̀rọ̀ wọn ló ń sọ. Tó bá ti sọ tó báyìí, wọ́n máa sáré ṣe pàràpàràpàrà, wọ́n á gbé sí sókè ní you are just an idiot. Orí Facebook náà wọ́n sọ pé, "Hey, you youth, let us go round, let us go and take the government back from you to Nigeria." Ò ní tẹ̀lé yín. Àwọn tó bá wà educated, gbogbo wọn, àwọn useless, àwọn olè, sm robber, àwọn street cultism yẹn náà máa tẹ̀lé yín kiri. What kí ló jẹ́? What are you? Who are you before you came on the social media? Then the soldier, are you sure those soldiers who came to rescue very dark idiot, are you telling me they are soldier for real? They should be proud if they are soldier for real and tell us the reason why one soldier followed the president of Nigeria and about 10 of them soldier follow this person. Are you sure Very Dark Man, he doesn't know about the container that is happening? Don't kó aṣọ sójà àti ìbọn oríṣiríṣi wọlé. Anything can happen. They travel up and down, they travel everywhere. They go to China, they wọ́n ṣe ìbọn náà China, wọ́n ṣe nuclear bomb tó burú jù lára China náà wà náà tó ṣe wọ́n. Wọ́n ṣe gbogbo kínní bẹ́ẹ̀, wọ́n ṣe Turkey, wọ́n ṣe gbogbo ẹ̀ ń gbogbo bẹ́ẹ̀. Ọ̀fẹ́sẹ̀ ńgbà tó máa group ara wọn tó ń ṣa gbogbo wọn jọ lórí social media, wọ́n ṣa Esabod sí obìnrin, wọ́n ṣa Bukky Jesse, wọ́n ṣa gbogbo wọn, wọ́n ṣa wọn náà, wọ́n wá fóun sáàrin wọn. Àwọn group of terrorists tó fẹ́ máa terrorize èèyàn lórí mẹ́fẹ́ ṣége, kò ní tà fún gbogbo yín. If somebody want to fight for me, you want me to get up, just tell me. You started patronizing me. Wọ́n fẹ́ mi náà ló máa ṣe òwò, máa lọ, máa bọ̀, inú mi á dùn, máa rówó tọ́jú ọmọ mi. Kò ṣe pé wọ́n sọ pé òkè tó bá ṣe eléyìí lẹ́yìn, o ò ní rí owó lọ́la, tó bá ṣe eléyìí lọ́la, o ò ní rí lọ́tọ́la, so that wọ́n lè máa control ọmọ mi.
Wọ́n lè máa control ọmọ. Kò ní dá fún yín ni, kò ní dá fún yín. Mo sọ fún yín, gbogbo yín àtolórí yín àti ẹ̀yin tó ń hó ṣe. Tell me, come out face to face and tell me that you are the one doing it. Don't hide and don't do hide and seek for me. Don't do hide and seek. And when you are doing it, tó bá jẹ́yàn pàtàkì àbẹ́yàn dáadáa, tell me the reason why you are doing it. Tó bá ní mental problem. I am telling you, mo challenge ẹ. Ó ṣe ní Ìbàdàn, mo ń wò báyìí, máa kọ́ máa wò báyìí. Ó tún ṣe tán, wọ́n á fẹ́ kí n máa torment, kí n máa press thumb, kí n máa like, kí n máa love sí. Lẹ́yìn tó ti lọ ṣe d open d láti ta resources Nàìjíríà, wọ́n tún ti pa wọ́n dànù ní Sókó ní Benue State. Ó rò pé mi mọ bó ṣe ń lọ ni. Mi ì sọ̀rọ̀ yẹn deeply. Tí n bá sọ deeply, kò lè yé àwọn kan. Mi ì tí ì sọ deeply gan. Mo ti fún mo ti ọ̀rọ̀ ọmọ gẹ́ẹ̀tì mo sọ ń jọ yẹn. Every time máa fẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀, tó bá ti sọ̀rọ̀ tán báyìí, in a 2 minutes, nígbà tó ṣe lórí social, tó ṣe lórí YouTube náà, láti wọ 50,000. And fucking what? Kí ló kàn mí? Ó lè jẹ́ president Nàìjíríà láìpẹ́ gbè wọn kì í ṣàwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀jú. Tí ìbá jẹ́ àwọn Wàsíù Àyìndé náà tí wọ́n fẹ́ ní fẹ́ẹ́rẹ́ kankan. Ìwọ bóná tí ń bọ̀ tó ń ta ló ń jájẹ́ ẹ̀ mọ́ṣáláṣí fẹ́ máa wọ bàtà lè mọ́? Báwo lẹni tó ti ta okó rí ní orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe? Ta ló ń dòdì adódì? Báwo ló ṣe bá máa ṣe gbogbo orú òṣì bẹ́ẹ̀ yẹn? Wọ́n ta lẹ́gbẹ́ yín? Wọ́n á rí nǹkan tó dálẹ̀, wọn ò ní promote ẹ̀ Nàìjíríà, wọ́n máa promote nonsense. So mo fẹ́ sọ fún yín lónìí, ìwọ tó bá ti ń support, when you are supporting my enemy against me, I will support your enemy against you. So stop supporting my enemy against me, because I will support enemy against you. So stop it today before it's too late for you. Ó ní okay, governor will not be held responsible for state security. Why? If I'm cursing people, it's not people that are good. I'm cursing the bad people, terrorists that are disturbing me. I don't even mention name. If you are not disturbing me, don't be as afraid. But when they use you against me or to demote me, God will demote you. Simple as ABC. Gbogbo nǹkan ṣe terrorist èyí tó ń ṣe lórí Facebook náà ni. They are not afraid of the government. Wọ́n rí ìjọba yẹn fi tó yẹ pé bóyá ìjọba yẹn tiẹ̀ ti ń bẹ̀rù gan. Nàìjíríà tí wọ́n máa sọ pé ẹnìkan gbọ́dọ̀ resign, Nàìjíríà tó sì wà ní under, tó sì ń develop, tànà fẹ́ gbé wá tó ta lé níyẹn tó tiẹ̀ náìsì tí wàá wọ́ ẹ̀ mọ́. Wọ́n ń ṣe protest lọ́wọ́, àwọn sójà dédé ya wọbẹ̀, wọ́n wá gbé jáde lẹ́yìn tó yọ àdá àti ìbọn ti àwọn èèyàn. Nígbà tó wà ní gbogbo àwọn ti Niger, ti Delta àti gbogbo àwọn tó náà ń gbé níbẹ̀ yẹn tó máa náà kidnap, òun náà máa wọnú gbó àti àwọn tí ọ̀dà wọn wọn lọ́nú gbó, wọn náà lọ bá wọn gbà jáde. Wọ́n kidnap gbogbo wọn, gbogbo wọn ló ń ṣòṣì bí ẹran níwo. Sójà tún jáde wá, ó tún wá kó, ó tún wá gbé idiot kan síta. Àwọn àṣetán tí ìbá jẹ́ pé wọ́n ti ṣe ìkà fún mi, àwọn eléyìí wọ́n empower wọn yẹn, wọ́n dìmọ́ tí wọ́n fìyà jẹ èmi. Èmi tí ẹ̀rùn bá fẹ́ kọ̀yàn, kì í ṣe oníwo àmì, kì í ṣe ìgbín. Tọ́ bá lẹ́rùn oníwo fẹ́ kan èèyàn, àgbò, màlúù, gbogbo wọn yẹn àti kí ni wọ́n ń pè wọ́n? Kí ni olórí burúkú ọ̀bọ Ìbàdàn yẹn máa ń pè mí ná? Buffalo. Àwọn ẹni wo máa tú wo ẹ̀dá, máa tú ìfun ẹ̀dá nù. Wọ́n wá ń pe ìgbín.
Dófùrọ̀ dófùrọ̀ ó ní dáa fún ẹni. Ó rẹ pé tẹ̀mí bá rí president wa bíi Adófùrọ̀, ó rẹ pé màá sọ pé mo nominate wọn. Mo mọ̀ pé ṣókò ni wọ́n lè fi wo ṣókò Nàìjíríà. Mo mọ̀ pé wọ́n ní for real bọ́, mi ò mọ̀ pé níbi tó dé wọ́n bẹ̀rù àwọn kan. Wọ́n lè fẹ́ mi kọ́ ṣe president ọjọ́ 2. Màá kọ́kọ́ declare wọn tí bá màá kọ́kọ́ ní kó pa àwọn tó ń trouble wa ní ọjọ́ 2, ọjọ́ 2 péré ni. Màá kọ́kọ́ clear àwọn ẹ̀dá ìrùnà àwọn yòókù àkọ́kọ́ sáwọn gbó. Simple as ABC. Màá dọ́ọ̀gùn wò lára àwọn aráalé àtìta. Kì í ṣoògùn tí mo sọ mí ní mi ò ní ògùn ògùn o kò máa tẹ wọ́n tẹ̀ wọ́n bá lóògùn tó bá dùn wò lára aráalé aláta kò ní gbọ́, kò ní sá dànù. Màá dọ́ọ̀gùn wò lára àwọn aráalé àtàràtà. Wọ́n kàn kó bọ̀ wọlé gbogbo nǹkan látọjọ́ kọ́mọ yìí tó di pé òní di activist. Go and check it out. Before ìkó tó di activist, orí social media ìgbọ̀n ó rọrùn díẹ̀. Ìgboro terrorist kò pọ̀ púpọ̀ tó yìí. Wọ́n ń kó aṣọ sójà wọlé. Inú jìnnà jọrun. Criminal have no label. Ìtọ́ mo dé Nàìjíríà, bó ṣe fọ́ fẹ́ máa jẹ́ kí n wò ó. Wàsíù ó ẹ má ìtàn tẹkàn bìlí pé bóyá ọ máa ṣe mí bákan. Of course I will be feeling somehow, but I will still going to tell. Mo sọ fún ọmọ mi, mo sọ nǹkan tí mo sọ fún láàárọ̀ ni. Mo ní if you want to do any yamayama with me, I will go to immigration and cancel your citizenship àti tèmi. Èmi orí mi ló wà, èmi mo gbé wọlé ní minor ló wà nígbà tí mo gbé wọlé. Ilé la fẹ́, owó àti nǹkan ni mo wá bí àti ìfọ̀kànbalẹ̀. Tí mi bá dẹ̀ rí mi ní jẹ wọ́n lówó. Ọlọ́run gbọ́, bí tí bá jẹ mí bí bá ti gbé mi ní mo lè ta nǹkan tí mo ní kí n fi sanwó fún wọn. Mi ní jẹ wọ́n lówó, but kẹ́nìkan hold mi bíi pé bóyá mo jẹ́ criminal. Criminal ló ń lọ yọ̀ ló ń dààmú. Criminal in a nation that if you want peace, you want good thing to happen to you, you must not torture innocent people. You must not suffer people, the righteous, the people who speak the truth. Allow truth to reign. Allow truth to work. Allow truth to prevail in the system. Don't promote evil. We can have evil. Yes, we cannot. It's part of life, but evil must not be more than good. Mo sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo sọ yìí. Wọ́n bá lẹ̀ ti dé báyìí ẹ torí pé because I go out with my daughter, I show it and we go for dinner. We been doing that. Anybody tó bá mọ̀ mí. Mo jókòó ńgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ra nǹkan sínú ilé mi ń bí tó wà lọ́wọ́ mi, ẹ̀ mọ̀ nǹkan tí mo kọ́kọ́ rà ni. Can't you see me? I have taste. Mi ìdẹ̀jí. Wọ́n mú ayé ẹ̀, wọ́n kàn sọ ọ́ dìdàkudà níbi pé bóyá mo jẹ́ infant àbí wọ́n gbé mi àbí wọ́n bí mi síbí. Àwọn tó bí síbí lọ́wọ́ pé wọ́n kàn bí mi síbí. Tí wọ́n bá lówó ẹ̀ náà, wọ́n sọ pé kó má ra lé, kó má gbé ayé tó wù ẹ̀. Àwọn kan wá sọ pé bó tiẹ̀ lówó ẹ̀ gan, àwọn ò tiẹ̀ nílé bá bá fẹ́ ṣe nǹkan tó lè jẹ́ kó gbádùn wọn, à ń jẹ́ kó ṣe because you want to make me as a truth. No, I'm not going to be evil to any. I'm not evil. That's what is happening around me, and I've said this today. Wàsíù ó wá nígbà pé gbọ́dọ̀ ṣe ọmọ mi ṣọ́ rẹ̀ mú sọ fún ẹ. Wàsíù, o ò tí ì rí jà ayé o. Ó mọ àwọn tó ń pè láyé gangan, àwọn tó ń pè àwọn láyé yẹn gan, wọ́n ń ṣayé. Àwọn abiyamọ ọ̀run àtàbíyamọ tó pọ̀ káàkiri àgbáyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ò ń gbọ́, abiyamọ ọ̀run òun gangan láyé, òun lọ́run. O ò tí ì rí jà wọn o. Wọ́n sọ fún mi pé kí wọ́n gbogbo yín, ẹ ṣọ́ ara yín. Àwọn eléyìí tó halẹ̀ mọ́ yín, àwọn idiot, àwọn wèrè wọn tó halẹ̀ mọ́ yín, ẹ̀ nílé mú wọn. Ẹ tẹ́lẹ̀ bá ti dé, ẹ gbà confused. You have no brain of yours. Ẹ̀yin yẹn lè má máa bá èmi ọmọbìnrin tọ́lọ́run dìdí tí mo gbàdúrà tí mo, you don't see me ní I suffer, you suffer me, you know. Ó wọlé wa, ó tún wá ṣe ṣekúṣe. Orí ẹ burú àti gbogbo àwọn tó support ẹ. Ẹ ní ṣe oríire ni ìfẹ́ ṣépè fún ẹ. Ṣọ́ọ̀rẹ́ ẹ, Wàsíù, tí ò bá rí lè ṣe nǹkan tí mo lọ ṣe, tó bá ṣalájàlẹ̀, báwo ló ṣe máa dùn ẹ́ tó dá ẹsẹ̀ tó bá máa kàn pé èèyàn láti máa tọ́ṣọ̀ mi, tọ́ṣọ̀ mi bí nǹkan báyìí la fẹ́ ṣe fẹ́ ìwọ́n máa dáyà já mi. Ṣó orí ẹ̀? Èmi kọ́ mo pa Wàsílà. Your daughter she's a sickle cell and she died here maybe 3 years before I even came, àbí 2 years. He died 2017. She died 2017. Ìgbà ọmọdé bí 18 ni mo dé bí ní the other towards December, going to 2 years ni ọmọ ẹ ti kú kí tó wá bí. Ó ti sickle cell dẹ̀ lọ́mọ yẹn. Mi fi yọ ẹ́, mo lè tún gbàdúrà fún ẹ tí mo sunkún sunkún níbẹ̀. Gbogbo àwọn tó bú ẹ gbà yẹn gbọ́dọ̀ ń fi kú ọmọ dá ẹ wò ni. Mi ò bá wọn yọ ẹ́ náà.
Rí torí ò fẹ́ kí n gbàgbọ́ bá ti sọ pé o ti sọ̀rọ̀ láyé, tá a bá ti forí balẹ̀ fún ẹ, nǹkan gbúdọ̀ wà òkè. Tó bá ti wá wò òkè, o fẹ́ mí lè forí balẹ̀ fún ẹ. Ọlọ́run gbọ́, mo kàn fi ẹ́ lẹ̀ sáyé wọ́n kó ṣe wá, mi ò dààmú ẹ, mi ò pè é yàmàyàmà, torí wọ́n bá ti bá ẹ sọ̀rọ̀ sí àwọn wèrè kan tó ti já, tó wèrè kan lórí burúkú táyé wọ́n ti bàjẹ́, wọ́n máa ṣe yàmàyàmà bíbá yìí pé mi ì pè ẹ́, mi ì dẹ̀ ta sí ẹ. Ẹ̀rú ẹ ò bá mi nàgbà tó wá last time, mo gbójú ẹ jẹ́ náà, mo wá sílẹ̀ jẹ́, mo sì ń sọ̀rọ̀ ẹ. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe náà ni pé ẹ máa sọ pé kán wá sọ̀kò sínú ilé olórí burúkú lẹ sọ pé àwọn ọmọdé di terrorist mọ́ wọn lọ́wọ́ lẹ́ni ẹ ilé ògbà yín, ọ̀nà ògbà yín. Gbogbo yẹn máa sá kiri nìyẹn lọ holiday. You are not going for holiday. Tó bá ti fẹ́ jà náà jẹ́, ẹ máa sáré kúrò mẹ́ kọ́ máa bàtà kì í. Olórí burúkú ọ̀lẹ́ ìgboro, ẹ lè wọnú gbó lọ. Gbogbo akọyin just to be disturbing ladies, disturbing some people, hiding and seek lẹ́wọ̀n máa ṣe. You cannot even go out and be bold and tell the whole world we want to fight for this. Ẹ máa ṣẹ̀ṣẹ̀ bí kọ́kọ́rọ́ àsàlátù mẹ́yìn. Ẹ jẹ́ kó rí yín pé o gbogbo yín màláìkà send owó tó bá ní kó send ẹ̀ lára owó yẹn. If not, mo sọ fún ẹ wo kò ní e gbogbo àfáàyè kó máa wẹ̀ náà àgbo, ẹ máa tẹ́ wàá tẹ́ tó bá san owó fún mi, torí ẹ jà mí lólè, olè ní terrorist dẹ̀ ní gbogbo yín. Òun wọ́n sọ pé wọ́n tún rí terrorist kan ní ọ̀nà Agége, ní ọ̀nà ẹ̀mí ọ̀nà ná ẹ̀mí. Ok, ó sá lọ lórí mi, wọ́n fẹ́ kí n dárúkọ ẹni now. Sórí very dark man, ìyẹn ìjọba Nàìjíríà nìyẹn. Treat ẹ, treat fuck up very dark boy yẹn o. If not, President Tinubu kò sí tó kàn mí, kò kàn mí, torí pé ajá kú mi lámì rẹ̀ kàrẹ́ oníkàrẹ́ ó fọ ajá kú mi lámì rẹ̀ mi àyè mi pè ránṣẹ́. Èmi ó kọ́kọ́ ṣe, èmi mo kọ́kọ́ ṣe jingle fún yín pé wá síbí báyìí. Wọ́n fi ogun ẹ̀jà mi, èmi ogun mi yàn bá fi ń jà mí tó fi ń jọ ọmọ mi sí. Wọ́n á máa ní President Tinubu ló ní kó wá pa mí dànù, President Tinubu ló ní kó wá ṣèkà fọ́mọ mi, President Tinubu ló ní kó wá ṣe báyìí, kó má tiẹ̀ jẹ́ yín. Wọ́n máa sọ gbogbo wọn máa forúkọ yín ṣe nǹkan burúkú káàkiri gbòòrò. Wọ́n dẹ̀ play lórí intelligent, wọ́n bá gbòjẹ́ ìjọba mọ́ yín lórí. Mo ní mo tún sọ fún yín pé ẹ kájú ẹ̀, mo tó fọwọ́ yín sọ̀yà báyìí. Àwọn ọmọ wìrìwìrì, àwọn ọmọ òṣì, wọ́n dẹ̀ gba ìjọba mọ́ yín lọ́wọ́ báyìí gbogbo wọn. Ṣé yóò ń pàṣẹ làágùn ni? Ìṣẹ́jú mélòó ló máa fi kán, ló máa fi kílẹ̀ wọn dànù tá máa sinmi? Àfi kí gbogbo àti kò máa jó kiri, kò lè jà àti MC yẹn náà kò lè jà. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ pa ẹlẹ́sẹ̀ bíi àtàǹpàkò màlúù, wọ́n máa jó kiri ní. Idiot. Wọ́n bẹ gbogbo àwọn èèyàn rádaràda ti yàn nǹkan tó lè ṣe náà nìyẹn, dá gbogbo rẹ̀ dèrò. Ẹ sọ mílẹ̀ o. Ẹni tí mo gbé sórí mídíà lánàá, orin kí lorúkọ Minot Muina, ìjà ọ̀dọ́là yẹn tó kọ ń gbé tatún lélẹ̀ báyìí, dèkílà ó pa bàbá àmì ó pa ìyá, ó tún kè é ti pẹ́ news yìí. He buried them alive in Nigeria. Ẹni tẹ́ bá ń lọ lé babaláwo náà ni mo fẹ́ sọ lẹ́ẹ̀kan. Ok, orin Muinat ní mọ́tò, I mean Muinat sí péńpé níṣó sí péńpé. Reason why tí mo fi like orin Muinat yẹn, ọmọ mi ló like ẹ̀. Ìgbà táwa ń Dubai lórí yẹn jáde ńgbà yẹn. So ọ̀rẹ́ àlùbáàbí tí mo máa ń pè ní Àbùfàtà yẹn tí mo sọ pé òun náà ó lè olójú, ah, ó ga ọ, àwọn èèyàn ń jalè, ah, àwọn èèyàn ń jalè o, ah, mi ò tó fẹ́ rántí yẹn. So ó ṣàrà wá níjọ́ yẹn. So ní ẹni ni ó fà lé ní wọ́n kọ́ èyí tí mo like jù nìyẹn. Ọmọ mi mọ̀ ọ́ nígbà yẹn láti ìbẹ̀rẹ̀ dé òpin bí ó ṣe gbọ́ Yorùbá tó, torí pé tí ò bá ti wo cartoon báyìí, níta máa gbé sí nìyẹn. So torí yẹn ń gbà yẹn, ó máa ń gbé tí ó bá ti wá sí, I mean, tí bá ti fi channel mi báyìí, àwọn aláwa kó bá lóríṣiríṣi kí wọ́n máa sọ Arabic gbogbo ẹ̀ ṣá, èmi ò dẹ̀ gbọ́ kínní. So ṣá fi orin yẹn a ní ẹni ni yóò fà lé ní wọ́n kọ́ o, ó jógan níbẹ̀ yẹn o. When I heard the story yesterday, ah, àwọn èèyàn ń go through hell o. Ó wá sọ ọ̀rọ̀ àwọn onítíátà àmì àwọn celebrity. Ẹ wo bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ àwọn celebrity yẹn, àwọn kan wá jókòó, wọ́n máa gbàǹgì yín ní ẹ better go and wá ṣẹ̀ṣẹ̀ ṣe rí. Iṣẹ́ tíátà yẹn ti pọ̀ jù náà níbẹ̀ ní Amẹ́ríkà. Àwọn celebrity àti ní Canada yìí, wọn ọ̀pọ̀ tó ti Nàìjíríà, wọ́n ti pọ̀ jù.
Ó dà pé celebrity bí ní kìíní yẹn, ó dà pé iṣẹ́ àwọn ọ̀lẹ ni. Àwọn tó ti wò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ayé ìgbà yẹn tó sọ pé iṣẹ́ àwọn ọ̀lẹ ni, ẹni tí ò fẹ́ ṣiṣẹ́ òun ni wọ́n ti pọ̀ jù. Mélòó ni lórí social media náà wọ́n ti ajá gbogbo orí media yẹn sìn tí ó dáná tí ẹni yóò bá gbé kinní wá, mélòó la fẹ́ wò nínú wọn? Bó ṣe ń wò ó, tí Nàìjíríà bá ti, tí wọ́n bá ti rí tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, owó máa dà sí ní. Ẹkùn wòye presenters ta ní sìn, ẹ wòye rédíò ta ní sìn, ẹ dẹ̀ wo Amẹ́ríkà tí gbà bí tán ti bẹ̀rẹ̀ àwọn kinní broadcast àti gbogbo kinní láti gbà yẹn. Ǹjẹ́ ẹ̀yin rí wọn wípé kí gbogbo ọmọ Amẹ́ríkà kan di blogger, kan di speaker bẹ́yẹn? Like gbogbo majority Nàìjíríà ń sìn, àti celebrity o, àti celebrity o, everybody now tó bá ti pín Nàìjíríà sí, divide Nigeria to four, to six, 2% of it, of that six, wọ́n ti di celebrity tán. So 2% also, gbogbo wọn ló fẹ́ di politician. Ṣe wọ́n bí wọ́n ṣe rí ṣòyìn ṣe rí tó máa kù tó máa dìbò kún ọ̀pọ̀ mọ́ gan. So ìbò nídìí, wọ́n nídìí láti ra ìbò. Ṣé ṣe ìbò, wọ́n nídìí láti ra ìbò torí pé èrò ti pọ̀ jù tó fẹ́, gbogbo èèyàn ti di politician tó dẹ̀ fẹ́ lọ one post or the other. Wọ́n dẹ̀ ń create post náà sí lójoojúmọ́. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? So ọ̀pá tí mo gbọ́rọ̀ mọ́ mi náà tí n tó go through àwọn tó exactly story ẹ̀ kan lára àwọn story tí mo sọ pé kì í ṣe story tó sọ ló jẹ́ kí n like ẹ̀ o. Mo lè kọrin ẹ̀ dé stage kan, mo lè kọrin mi náà tí because ọmọ mi like ẹ̀. Tó bá ti jẹ́ pé ẹni ni yóò falẹ̀ mi wọ́n kọ́ mọ́mí pùtì, ẹni ni yóò falẹ̀ mi wọ́n kọ́ sí mọ́mí pùtì, òun fúnra rẹ̀ ló máa tún fi sí. Nígbà tó sì kéré níbi 6 years ago, I mean ní sígbà tó sì wà níbi 6 years yẹn, ọmọ mi wà bí 6 years ló ti ń gbórin yẹn. So ó gbọ́, so tí n bá gbé sí báyìí, ó máa kọ́. Tí n bá gbé sí títí sí, tí bá ti ń gbé sí, ó máa jó, ó máa ń play ẹ̀ fúnra rẹ̀. Ó máa gbé sí tí ó máa kọ́ gan sìn. Ó like ẹ̀ lára orin tó like yẹn. Bó ṣe like ìgbà tó ń kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, ó like Ayéfẹ́lẹ́, Ayékẹ́lẹ́, Ayékẹ́lẹ́. Nígbà kó tó di pé nígbà tí ó ti sọ̀rọ̀ tó yìí kéré gan, ó like Ayékẹ́lẹ́, Ayékẹ́lẹ́, torí ìgbà tá a bí yẹn ni Ayékẹ́lẹ́ sọ pé, I mean, what a bitter experience nígbà tó ní issue. So a máa ń gbé sí i. So ó wà, story yẹn look somehow ṣá, ó ṣà wà emotional. So níta bá ti ń bọ́ nínú ilé, so ọmọ mi ó gbọ́, ọmọ mi máa ń kọ́. So but tí mo fẹ́ sọ lélẹ́yìí, story mi náà tiẹ̀ ó le gan, ó touch me. Àwọn ogun tó dẹ̀ já náà, ó sọ fún wa ogun lè wà ńbẹ̀, but ó love the, she's been love a little bit from home, a little bit ni, but ó face trouble gan nínú ayé. But èyí tó wá le jù tán fi isolate ẹ̀ nínú ayé nsìn, òun náà ni wípé ó rí jà àwọn onítíátà. Táwọn onítíátà bá bá yín jà, àwọn celebrity náà bá bá yín jà, wọ́n máa fẹ́ bí kẹ́kẹ́ kú ni, bí kẹ́kẹ́ kú ni. Kì í ṣe gbogbo wọn o, but wọ́n ṣe wá tún wá ń pọ̀ sí yẹn, wọ́n máa tún kóra wọn pọ̀ láti bà tèèyàn jẹ́ ni. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀yin tó bá dẹ̀ dánú yín, kọ́lọ́n bá wa san yín lẹ́san. But tó wá dá, ó wá dá wa lójú, wá sọ fún wa wípé bàbá Jóbíewé ó ló dó tì wọ́n. Ẹ mà ṣe gan ni o. Ẹ ṣeun, bàbá Jóbíewé o. Ọlọ́run náà bẹ́ẹ̀ ṣe ṣe, Ọlọ́run bá a ṣe bẹ́ẹ̀ fọmọ yín lágbára Ọlọ́run. Ẹ ṣe gan. Story yẹn ó touch me. Kí n tó lọ sí ìkejì, máa kí n tó lọ kí n but àwọn onítíátà, gbogbo ìṣòro tó dà ló là kọjá yẹn, wọ́n wá jókòó tì, wọ́n á pa irọ́ mọ́, irọ́ ńláńlá. Kí dẹ̀ ni? Nítorí pé ó ní gift. Muinat ó ní gift. Àwọn tí ò ní gift náà máa ń promote ìrere tí ò nítumọ̀, àwọn nǹkan míì tí ò nítumọ̀, àwọn tí ò lọ́pọlọ. Ṣó ti yé? Because ìwọ tí gift ẹ bá ti le jù fún ẹ, wọ́n kàn máa wò pé, wọ́n wò pé lè Muinat ó ní nǹkan tó tẹ tó. Oh God, English wo ni mo lè lò fún náà? She got it, she's talented.
Ó sound pa despite pé education ẹ̀ ò pọ̀ púpọ̀. Kì í tún ṣe yín pé education ẹ̀ English ẹ̀kọ́ mo fẹ́ sọ. Ẹ lọ wo gbogbo fídíò tó ṣe yẹn, ó ń jó gan, ó dẹ̀ ń kọrin. Àwọn olórin yìí yẹn họ́ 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 wọ̀nyẹn, gbogbo àwọn olórin òṣìwò kan, wọn ò mú orin kan, kí ni wọ́n kọ? Tó bá ti rí pé o gúùdù, pé o jáde, tó bá dẹ̀ ẹ̀bùn ẹ máa dòó báyìí, wọ́n máa gbé nǹkan kan tiẹ̀ ni wọ́n ṣe ṣe fún mi báyìí. Àwọn kan wá ní mo tiẹ̀ wo ta ló sọ̀rọ̀ lánàá tó pẹ́ pé pàṣọ yẹn tiẹ̀ gentle, pàṣọ yẹn gentle gbà tí yẹ ẹ̀kú ni o. Ó kàn wí pé bóun bá ṣe wèrè ń sìn, wọ́n ti sọ pé wọ́n ti rìnrìn sóhun kan máa pa wọ́n, máa pa wọ́n. Wọ́n mọ, wọ́n ti mọ iye àwọn èèyàn tó ti pa wọ́n, mọra wọn náà pọ̀. Oníkálukú mọ iye èèyàn táwọn pa bọ́n ṣe wà láàrin ara wọn yẹn. Wọ́n máa ní wọ́n gentle. Wọ́n máa ń dáwọ́ ogun ti èèyàn ni, ogun tó já yẹn, ogun ẹ̀bùn tó ní, ogun tí ó bá lọ mú gbòòrò, tó bá lọ ogun afẹ́ àti rí ẹ̀bùn ẹ̀. Kéèyàn ní ẹ̀bùn yẹn kó ní gbogbo fídíò tó wà lórí social media yìí, kò sí tó ti ń gbowó bọ́n ṣe ṣe fún mi náà. Mo ní fídíò tó wọ 1 million lórí social media yìí, kò ń ṣe àkáǹtì mi ló wà. Ṣé rí ìgbà tó bá ti wà lórí page mi yẹn, wọ́n á make sure pé wọ́n render useless kó má bàa lówó ni. Àwọn celebrity ló ń ṣe bẹ́ẹ̀. Evil, they are demonized. Ọlọ́run lè máa tí bá béèrè fún àwọn ìwà kan pé bá ṣe pé ẹgbẹ́ òfin kan wọ orílẹ̀-èdè bíi pé kán kàn máa ṣe orin, kán máa máa lọ club lójoojúmọ́, kán máa ṣe bíi wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ras kìíní yẹn náà, bí kán máa lọ náwó lórí stage, kán kàn ṣe orin album síta, kán yéé sọ fún àwọn èèyàn pé ẹ̀yẹ́ tí wọ́n tẹ́sán wọ́n bá rí ẹ báyìí, wọ́n máa rí ẹ bíi threat ní bọ́n ṣe ń kọrin kiri yẹn náà. Yàtọ̀ sí pé tí wọ́n bá fẹ́ sílé, ó fẹ́ kéwì, nǹkan tó ń ṣe gangan aláṣà ni, àṣà ni ọ̀rọ̀ ẹ̀. Ó ń kéwì, ó ń sọ̀rọ̀, ó ń kọrin obìnrin. Ah, I love her. Ọlọ́run gbọ́, kò sí orin yàtọ̀ sáwọn orin ìgbàlódé, orin hip hop àti orin Ọlámídé, orin Òbé, I mean Davido, orin àwọn orin wọ̀nyẹn ṣá tí ọmọ mọ̀. Òun nìkan lọmọ mi tún mọ̀ ní orin yẹn. Mi fẹ́ pé ọmọ mi sìn, mi lè fẹ́ pé ó lè wà ní class, àmọ́ ó lè máa study lọ́wọ́. Orin yẹn ọmọ mi mọ̀, tí bá ní kó kọ orin mú iná tó fún mi sí kọ́. Lónìí ni ó falẹ̀ mí, ó máa máa jó sí ni o. Lónìí ni ó falẹ̀ mí wọ́n kọ́ o, lónìí ni ó falẹ̀ mí wọ́n kọ́. Ọkọ tí ò tọ́jú mi lásìkò, ọkọ tí ò pé kí ni ó jẹ́ ẹ̀sùn o, lónìí ni ó falẹ̀ mí wọ́n kọ́. Ọkọ ẹ̀ náà bá gbé oní ọjọ́ ò bá falẹ̀ ẹ́ wọ́n kọ́ o, ọjọ́ ò bá falẹ̀ ẹ́ wọ́n kọ́. Ìfọ́ tí ìgbájú ló jẹ́ sùn o, ìfọ́ tí ìgbájú ló jẹ́ sùn o, ọjọ́ ò bá falẹ̀ ẹ́ wọ́n kọ́. Ó ní oníyẹyẹ mọ̀ yàwó ẹ fọ́ létí o, ó ní yẹyẹ mọ̀ yàwó ẹ gbá lójú, ṣèbí wọn náà ń jí tẹnìkan fẹ́, ó ṣe mú bí àgé ìmọ̀lé o. Ó ní yẹyẹ mọ̀ yàwó ẹ fọ́ létí, kò lè bú mi kó rí owó o, èèyà kò lè bú mi kó rí owó, kò lè bú mi kó rí owó o, èèyà kò lè bú mi kó rí owó. Èyí tó ṣe pọ́ǹpù lẹ́nu bíi ti kẹ̀kẹ́ tó ṣàyà bíi tòrò má nìyẹn, kò lè bú mi kó rí owó. Pàdùkú èèyàn tí mò ń pọ́nlé o, pàdùkú èèyàn tí mò ń pọ́nlé. Orí mi nílẹ̀ yìí ó tún fi láṣẹ, kí ni ó wá fọkù èèyàn ṣe? Pàdùkú èèyàn tí mò ń pọ́nlé. N ò fẹ́ ọmọ irú ẹ ò ṣe fẹ́ sílé o, n ò fẹ́ ọmọ irú ẹ ò ṣe fẹ́ sílé. Onílàǹgbé má bà tèmi jẹ́, abimújújù bí àgbàdo. N ò fẹ́ ọmọ irú ẹ ò ṣe fẹ́ sílé. Pọkọwá tí lóun ò ṣe mọ́ o, pọkọwá tí lóun ò ṣe mọ́ o. Alẹ́ ń bẹ ní kọ̀rọ̀ tó ń ṣẹ́jú sí mi, alẹ́ ń bẹ ní kọ̀rọ̀ tó ń ṣe bí ọ̀kan. Tọkọ bá ti lóun ò ṣe mọ́ o. Olóko tó ń lò, olóko tó ń gbòòrì ṣe àti ìdíbẹ̀ yẹn náà. Mo ń bọ̀ nù, mo ti ń gbàgbé o, kò yẹ kí n gbàgbé, mo máa play lọ́jọ́ 2, mo máa padà ká àmẹ́ ni. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Olóko tó ń gbóni. Ẹ mo ń bọ̀. Kò lè bú mi náà, má bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Kò lè bú mi kó rí owó èèyà, kò lè bú mi kó rí owó ẹ, kò lè bú mi kó rí owó èèyà, kò lè bú mi kó rí owó. Èyí tó ṣe pọ́ǹpù lẹ́nu bíi ti kẹ̀kẹ́ tó ṣàyà bíi tòrò mọ́nìyẹ, kò lè bú mi kó rí owó. Pàdùkú èèyàn tí mò ń pọ́nlé o, pàdùkú èèyàn tí mò ń pọ́nlé, ẹ̀yin pàdùkú tí mò ń pọ́nlé, ẹ̀ṣọ́ yìí ẹ̀yẹ́ kò rí pé o. Orí mi nílẹ̀ yìí wọ́n tún fi láṣẹ́, kí ni wọ́n wá fokú èèyàn ṣe? Pàdùkú èèyàn tí mò ń pọ́nlé. N ò fẹ́ ọmọ irú ẹ ò ṣe fẹ́ sílé o, n ò fẹ́ ọmọ irú ẹ ò ṣe fẹ́ sílé. Oníláńgbé má bà tèmi jẹ́, àbí mímú jù bí àgbàdo, àbí mú jù bí àgbàdo. N ò fẹ́ ọmọ irú ẹ ò ṣe fẹ́ sílé. Bọ́kọ́ bá ti lóun ò ṣe mọ́ o, bọ́kọ́ bá ti lóun ò ṣe mọ́ o. Alẹ́ ń bẹ ní kọ̀rọ̀ tó ń ṣẹ́jú sí mi, alẹ́ ń bẹ ní kọ̀rọ̀ tó ń ṣẹ́ bí ọkọ. Ọkọ bá lè lóun ò ṣe mọ́. Olóko tó ń pòrì, olóko tó ń pò, olóko tó ń pòrì, olóko tó ń pò, ojú aṣẹ́wó jojú òkú, olóko tó ń pòrì o. Pàdé mi lọ́jà alẹ́, alẹ́ mi, pàdé mi lọ́jà alẹ́ o. A ò ríra, a ò ríra lọ́jà àtọ̀sán, pàdé mi lọ́jà alẹ́. Ìyá ní o má nọjà alẹ́ olóòní gbá, bàbá ní o má nọjà alẹ́ olóòní gbá o. Ó jèrè ọjà, ó jèrè ọjà, ó jèrè ọjà, ó jèrè ọjà. Ìgbà tó bá bí kò ní bàbá, ó jèrè ọjà o. Ìgbà tó bá bí kò ní bàbá, ó jèrè ọjà o. Ẹ jẹ́ ń dúró mẹ́yẹn, ó gùn gan. Ó sọ pé ó kọ ibì kan tó sọ pé ìyá wọn ni wọ́n fi ẹ̀ ó jọ lé mosú. Mo mọ gbogbo ẹ̀, mo mọ track yẹn láti ìparí dòpin. Anyway, ọ̀rọ̀ Amina, I mean Muinat, mi má tún sí péńpé níjó, sí péńpé, sí péńpé níjó, sí péńpé ẹ̀, sí péńpé ní ẹ̀ ibi tí kìnìún bá parí ìjà fún ní bọ́kọ́ bá ti ọmọ bọ́kọ́ bá kéré bí ológì ní ọkọ ló ọkọ ló kọ́ máa jẹ́ ìdíkan kìnìkan ní dúró náà kí ni àmì ẹ̀ wọ́n ti gé kíní ẹ̀kọ́ kò lórí kíní àárí gbogbo ẹ̀. Wọ́n tẹ̀ sọ pé ó lóun kọ́ lòun ní péjì yẹn gan. Mo ń bọ̀ náà. Dàlí mi máa máa bínú. Kò bẹ́ẹ̀ nìkan kó rí mi náà ni mo kọ o. Dàlí mi máa máa bínú o. Dàlí mi máa máa bínú. Ọkọ mi máa máa bínú o. Èṣù ló fà á, èèyàn ló fà tó wà nílẹ̀ ìṣù tí mi máa máa bínú. Ó wá tún ṣépè fún. Afàlẹ̀ wọn kọ́ rí yín ó pé o. Afàlẹ̀ wọn kọ́ rí yín ó pé o. Ọkọ dàbí ó dá ọkọ ni ọkọ ń jẹ́. Ọkọ dà kò dà báwo ọkọ kọlọkọ ń jẹ́ níbẹ̀ yẹn ṣá, but mo kàn ń kọrin ni. So but títí mo fẹ́ sọ ni pé bàbá Àjọbíewé, ẹ ṣé gan ni. Ẹ̀yin tíátà náà tẹ́ ẹ bá ń fi tíátà tẹ́ máa ń fi gbòòrò wọ̀nyàn, kọ́lọ̀ ń bá wa fi tẹ́ ṣe ń fayé wọ̀nyàn, gbogbo yín tẹ́ ti máa ń fayé wọ̀nyàn, àtẹ̀yìn tẹ́ fayé wọ̀n wá, kọ́lọ̀ bá wa fayé wọ̀nyín àtọ̀run. Ó yẹ máa jẹ́ náà. Ẹ̀yin tẹ́ máa ń fayé wọ̀nyàn yẹn, ẹ yo kọ́lọ̀ ń jọ, kélédùmarè jọ kó bá fi ayé àti ọ̀run wọ̀nyí. Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Wọ́n gbọ́ ẹ̀yin èèyàn rere nínú àwọn onítíátà yìí, celebrity tẹ́ lọ káàkiri àgbáyé, tẹ́ dá bàjẹ́ fún yín. Ọlọ́run ò ní fọ̀run wọ̀nyí báyìí o, kò dẹ̀ ní fọ̀run wọn èmi àtọmọ mi báyìí náà nísìnyí o, lágbára Kristi. A ó máa fi ìwà rere náà ní ẹ̀ṣọ́ ènìyàn. Ọlọ́run á fún wa ní ìwà rere. Ẹ̀yin tí ọkàn yín ti torí a ti gbàdúrà gbàdúrà, ọkàn yín ti le bí òkúta, so kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Bíbélì lè sọ fún wa wípé àwọn kan àmọ́mọ́ tọ́jú wọn sílẹ̀ fún parun ni. Ó ní òun Fáráò, ó ní èmi mọ̀mọ́ sí ní àyàlé, ó lòun ti àyè ẹ̀ pa. So some of you are like ọmọ Fáráò nẹ́yìn tó ti yé. So ọmọ Fáráò náà má jẹ́ dárúkọ Fáráò tó ráwọn ará Egypt ní wọ́n tó lè lọ bí ará Egypt kó tó lọ bá ọmọ mi ní school. Nǹkan tó máa ń sọ ní Nàìjíríà nìyẹn o. Mi ìbú Fáráò, mi ìbú Fáráò, ẹjọ́ o, mo kàn ń preach ni. So ó kù the other one. Mo rí ti ìkan lórí ọ̀dọ̀ Bíọ́lá. Mo ì máa tún sọ níjọ́ kan, máa dá analyse ẹ̀ dáadáa, but nísìnyí mo ti sọ̀rọ̀, mo ti tó 2 hours. Abádẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, àkọ́ní dá gbogbo ẹ̀ pọ̀ mọ́, but eléyìí ó full. So Lady tí wọ́n tí Bíọ́lá interview ní àná kọ́ ni ló post fídíò yẹn tó sọ pé Báràká ó nà òun fẹ́ pa òun kú, bí wọ́n ṣe máa ń gbowó lọ́wọ́ òun. Ó sọ̀rọ̀, kí lorúkọ tó kú yìí? Torí Màláìka mi Pasuma gbé South Africa ńgbà yẹn, bó ṣe ní ó ṣàlóhùn wà títí dìsín, ó ṣàsọ gbogbo story yẹn, gbogbo nǹkan tó ń là kọjá jẹ́ ìṣẹ̀ṣẹ̀. Ọlọ́run á kó gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà nínú tó gbé àlè lé lórí àti èyí tó ń gbé láwa lórí, tó fẹ́ gbé lọ́mọ wa lórí, Ọlọ́run á bá wa gbé kúrò. Nǹkan burúkú wà lọ́wọ́ wọn, lóògùn tó ń lè fi tún orílẹ̀-èdè ṣe. Ara ìṣẹ́ wọn ló fa gbogbo jágbajàgba, gbogbo jágbajantis tó ń ṣẹlẹ̀ fún orílẹ̀-èdè wa ń sìn. Mo fẹ́ gbé ti Bíọ́lá yẹn jáde, ó wà ìyẹn náà tó wà, ìyẹn ọwọ́ èyí tó kú yẹn ló wà lára èyí tó gbé, ó gbọ́wọ́ lé gẹ̀ yẹn lórí, ó gbọ́wọ́ lé, ó gbọ́wọ́ lé. Tẹ́lómi bá dédé ṣánkú nínú àwọn ìgbà míì báyìí, wá kàn máa tún ṣàánú wọn ni. A lot of people ò ṣe é ṣàánú. Iṣẹ́ tí àwọn ẹlòmíì náà ṣe, ìwà ìṣe bàbá èèyàn ń gbà mí àti ìyá èèyàn máa ń bẹ̀wò lára èèyàn. Ọlọ́run gbọ́, kì í ṣe rọ́ o. Mo ń wá Bíọ́lá, mo ń bọ̀. Fóònù eléyìí ó ti gbó, máa ṣàmà jẹ́ ó tún ti ṣe. Mo ń wá Bíọ́lá. Kèkèkèkè tó bá ṣí náà kó tó connect mọ́ wifi báyìí, ó pẹ́pẹ́pẹ́ ni. Bó ṣe ń ṣèyàn ló ń ṣe ẹranko. Táwọn èèyàn náà bá ń dàgbà, bó ṣe máa ń rí nìyẹn, wọ́n tètè ní network. Network ti sá lọ. Ara ogun táwọn èèyàn tó máa ń gbé nílùú òyìnbó, òun náà ní ogun kán máa fẹ́ fọmọ bá ìjà, kán fẹ́ máa gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn tó bá tọmọ ẹ̀tàn, kán fẹ́ wọ́n fi sísẹ̀ míì mọ̀ ṣá. Àwọn èèyàn máa pè ní kó fẹ́ hide ọmọ yẹn, kò fẹ́ kọ́mọ yẹn máa mingle, kò fẹ́ mọ́ ọmọ yẹn máa ṣeré kiri. Ṣọmọ mi máa ọmọ mi a sọ pé eré ló wá ṣe láyé ni. Ẹ̀yin jókòó síbi tẹ́ ti ń kọ́ṣẹ́, ẹ máa máa pokùn níbi tẹ́ ti ń ṣe irun fún yàn, lẹ́ máa máa rojọ́ títí bí orí lórí burúkú. Ẹ máa máa polówó aṣọ yín, ẹ máa máa sọ pé ọmọ kan wọn ò jẹ́ kó ọmọ tó wà ní school, ẹ kò jẹ́ kó jáde, ṣé kó wá máa bá ẹ ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù ni? They want to control your life. Wọ́n máa sọ pé oúnjẹ wọn o, Nàìjíríà lé o, wọn ò rí fraud ṣe mọ́. Mi ò rí kinní yẹn ṣí ní mo ṣàfẹ́ sọ ni pé ọ̀bọ tó kù yìí tí Màláìka gbọ́, àmì ó wá South Africa pẹ̀lú Kẹ́mi Ọmọlẹ́ngbà, gbogbo nǹkan tó sọ oúnjẹ yìí náà, bó ṣe bẹ̀rẹ̀ oúnjẹ, ó máa bèrè oúnjẹ ni, ó máa bèrè oúnjẹ. Ọjọ́ kan ni máa ṣe, ọjọ́ kan kò jáde. Bíọ́lá, where is Bíọ́lá? Bíọ́lá dà? Gẹ̀dírímù náà ń sìn o, òun náà tó gbé ní ṣe máa sọ tiẹ̀ later láti sọ̀rọ̀. Let me, I will do this one later again. Bye for now. Stop supporting Enemy against me, or you support enemy against me, I will do the same thing. Life is give and take. Ó gbà bó down. Bye.